Àwọn èèyàn tèmi dé láti lórí YouTube yẹn, tó YouTube kàn mess up ni. Bẹ́ẹ̀ dẹ̀ fẹ́, bẹ́ẹ̀ fẹ́, bẹ́ẹ̀ ò fẹ́, tọ́rọ yín lẹ̀ ó gbà, bàbá ní wẹsẹ̀ o. Àní bẹ́ẹ̀ fẹ́, bẹ́ẹ̀ ò fẹ́, bàbá yín ní wẹsẹ̀, bàbá ní wẹsẹ̀ o. There are certain things I'm going to say tonight. For some of you that you feel that Omo, his wives will give us interesting shows. Yejide Excellence said something. Let me see. He said, I won't lie to you, ma. If K1 becomes Awujale, Omo, his wives will give us interesting shows and stories to talk about, even more than that of Ooni's wife. Real, real house of commotion. Ah, ah, kí ló dé? Ẹni yẹgẹ ẹni yìí, àwọn alábòsí ni ẹni tó kọ kínní, alábòsí ni wọn. Ẹ kì í sáré, ẹ kì ẹ ṣé wọ́n sọ fún mi pé daddy mi ò lè wọn lè tó létí wọn ni. Àyìndé mọ́lé ẹ̀ tó. Be like say you no even know this man. Àyìndé màmọ́lé wọn tó. Ẹ fi wọn tọ ọ níyẹn. Ẹ má ṣàjà tún gẹnu sí yẹn tó tá bá ganu sí ti Ọ̀ọ̀ni ní alẹ́ yìí. Bóyá lálẹ́ ọ̀la tí n bá ráyè lórúkọ Jésù, kọ́lọ́run fún ẹ̀mí mi jọ̀la lọ. Mo fẹ́ wá ga inú sí nǹkan kan tó ń ṣẹlẹ̀ ní Ọọ̀ni Ifẹ̀ palace. Ọmọyẹmí, my darling, I love you, babe. Nǹkan kan ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní Ọọ̀ni Ifẹ̀ palace, but ẹ kí bàbá mi farabalẹ̀ kán ṣe 10 years anniversary wọn, kán drink cup, kán gbé sílẹ̀. Ìyẹn tó Ọọ̀ni of Ifẹ̀. But ní alẹ́ yìí, ẹ mọ tí mo gbé wá ní. Àyìndé ti bínú tán. Yes, Àyìndé bínú tán because irú àwọn Abísóyè, brother tèmi láti sàlẹ̀kó, kò jẹ́ ká mind business wa lẹ́kọ̀ọ́. Bí mi sister Àjọkẹ́, bí mi náà ṣe wá ń ganu sọ́wọ́ Àyìndé, bẹ́ẹ̀ ni brother tèmi náà, òun náà wá ganu sọ́wọ́ Àyìndé. Meanwhile, ọ̀rọ̀kọ̀rọ̀ pọ̀ lẹ́nu Bísóyè, tó bá jùlẹ̀ báyìí, wàhálà ni. Ìyẹn Balógun Èkó, ó ju nǹkan ní ọ̀sán yìí. Àtàná ló dàpọ̀ ti gbè níṣẹ́ ìlé ní ni tó ó fẹ́ gbọ́n, ó gbọ́n gbogbo wa jìjìjìjì. Irú àwọn adopted children Àyìndé, ó gbò wá. Why? Bísóyè, ìtàn wo ló gbé jáde fún wa lálẹ́? Anyway, à sọ̀rọ̀ yẹn bó Àyìndé ti bínú tán. Àyìndé came out. For how many days now we have been talking about ọ̀rọ̀ ọba? Gbogbo ẹ̀yin tẹ́ bá ń follow Àjọkẹ́, ẹ kúkú mọ̀ pé mi ò kì í parọ́. N tí etí mi ò bá gbọ́, n tí ojú mi ò bá rí, mi ò kì í sọ o. Níbi 6 months ago, máa tún padà sí story mi, torí ẹ yé sọ story, ẹ yé sọ story, ẹ yé sọ story. Showy, thank you, sir or ma. I said King Wasiu Ayinde Marshall Ọmọgbọ́láhàn wípé wọ́n fẹ́ jẹ ọba Ìjẹ̀bú Òde. When I announced it, mo jáde, mo sọ bẹ́ẹ̀ ni mo sọ. Nígbà tí mo sọ̀rọ̀ tí a wí yìí, ah, gbogbo ìlú gbìgbìgbìgbì, orí social media fẹ́ dàrú. Wọ́n ní ṣé wọ́n fi rán ẹ? Níjọ́ wo lè Àyìndé sọ fún ẹ pé òun fẹ́ jọba? I actually did one update at that time. Mo gbé update yẹn jáde. Update mo kọ́kọ́ tún jù fún wọn. Why? What if he becomes the king? Ah, láwọn èèyàn bá bẹ̀rẹ̀ ìjà ní wọ́n bá bọ́ ṣọ ní wọ́n fẹ́ ṣe Àyìndé báwo ni kíníkan kíníkan kíníkan. Number one, whether you like it or not, K1 the Ultimate has come to stay. Níjọ́ tí mò ń sọ yìí, mo tún ṣe show after that update lórí Facebook. I now did a show. Show yìí wá mú káwọn èèyàn wá jókòó sórí TikTok, wọ́n wá bẹ̀rẹ̀ sí í sọ opinion wọn. Tonight, I am not about, look, thank you so much, Owen, love you, thank you. Tonight, it is not about moral values. Put moral values somewhere. Let us be frank tonight. Let us be sincere on certain things tonight. There are certain things that happens in that country of ours that ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ máa sọ òótọ́ bí nǹkan ẹ bá ṣe rí. Nǹkan tí mo fẹ́ ká gbé wá ní alẹ́ yìí nìyẹn. Showy, everyone giving me gift, thank you so much, I really appreciate. Somebody gave me ọba ló ní, ọba ló ní mí. Ẹ ṣé gan ni, love you, sis. You know, When I did that show, and I will still call Alhaji's boys, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, none of you gives me information and you know the truth. Ẹ kàn máa ń jà. Níjọ́ tẹ bá rẹ̀ tó wá dúró ti Alhaji, ẹ ní wá sọ fún pé thank you, ẹ ní ṣe appreciation. Ṣùgbọ́n gẹ́gẹ́ yóò bá sọ òótọ́, ẹ wá bọ́ṣọ sílẹ̀, ẹ lẹ̀ máa lu ẹni yẹn. Èmi ò mọ̀ bóyá mo jọ ẹni téèyàn lè lù, mi ò mọ̀ bí ẹni téèyàn lè dọ̀tí nígboro, torí mi ò ní rìnrìn ìdọ̀tí. Mo ti ní tí ò bá ti tó ọjọ́ ọ̀rọ̀, mi ò ní sọ̀rọ̀ yìí. I did that show ní ọjọ́ tá à ń sọ Ìṣọlá dé, ọmọ aláàjì ni mí o, bọ̀ àwọn kan wọ́n fẹ́ máa gbé mi kọlu bàbá mi, wọ́n fẹ́ kọ gbé mi. Àwọn ọmọ tí K1 The Ultimate tó bí ní inú ẹ̀, ìdáyà tó jẹ́ ọmọ bíbí inú ẹ̀ kò lè bá mi sọ̀rọ̀ pé kí n bá sọ̀rọ̀ Àyìndé, torí kò òun kọ́ ló gbé mi wo bí láti wá sọ̀rọ̀ Àyìndé. Ìyàwó kíyàwó tó bá wà ní Àyìndé àbẹ́yìí tó ti lọ, wọn ò bí ire kó bá mi sọ̀rọ̀ pé kí n má sọ̀rọ̀ Àyìndé, torí òun kọ́ ló ra data fún mi láti sọ̀rọ̀ Àyìndé. So I really want to bring something out tonight. You know Ajoke is a very quiet girl. You know Ajoke doesn't fight. You know Ajoke is a very good girl. It's only a case she knows how to do. Yes, ọmọ Àwùjalẹ̀ tó bí ẹ ṣé jàre. Ah, mo gbàgbé ilẹ̀kẹ̀, mo gbàgbé ilẹ̀kẹ̀ òkédè ẹ̀gùn. N bá lọ mú, màá kó ilẹ̀kẹ̀. Next show mi, ilẹ̀kẹ̀ lọ́wọ́, ilẹ̀kẹ̀ lọ́rùn ni màmá ṣe ń sìn. Yes, àwa ọmọ ọba, ó yẹ kó máa rí dànsákì ọba lára wa ni. Ẹ yẹ kí wọ́n ṣàlàyé fún yín. Mo wá ṣe show yìí. Mind you, remember this guy tó lọ bẹ̀rẹ̀ sí lùlù fún Wàsíù padà yìí, Àyànkúnlé. When I did Àyànkúnlé's show, I got enough evidence to stand by Wàsíù ni, not because mo gba kọ́bọ̀ lọ́wọ́ anybody. Ìtorí ẹ̀ lè rí mi kí n bá yàn bá tèèyàn jẹ́ lórí social media. N tó bá ṣẹlẹ̀ ni máa ń dúró tì. And if I like you or I don't like you, when a case comes up and we are talking about it, of course, everybody will hold their own belief. You understand? As at that time, tí ọ̀rọ̀ àwọn àti Àyànkúnlé ṣẹlẹ̀, my belief with every document I had, every evidence given to me, was that Alhaji was paying Àyànkúnlé his dues. Wípé kò jẹ Àyànkúnlé ní owó, báyìí ló ṣe ṣẹlẹ̀, báyìí ló ṣe ṣẹlẹ̀, n tó dẹ̀ ṣẹlẹ̀ táyànkúnlé fi jáde, mo sọ gbogbo ẹ̀ ní ọjọ́ náà lọ́hùn. None of you, you Wasiu boys, yes, I'm calling you out tonight. None of you came into my inbox and said thank you, Ajoke. But I got the information from most of you. Ẹ jáde láti sọ ńgbà yẹn pé, ah, o ṣe Àjọkẹ́ o, pé o kó information jáde, o support Àyìndé. Mi ò support Àyìndé láti wá mọ Àyìndé. Mi ò support Àyìndé láti gbowó lọ́wọ́ Àyìndé. I will always do the right thing. Ah, mi ò tí ì gbéyàn wọlé, ẹ jọ. Kí ni mi báwo mo ṣe ṣe? Ẹ́?
Well, I don't know speak English.
I don't know English. You don't know me. You don't know English. You know for now. Me bring nobody now for now now. Me no do.
Speak Arabic?
Me no do Arabic. Me no know anybody. Me, ah, báwo mo ṣe máa gbé mo bọ́lẹ̀ báyìí tèmi bá mi. Me no bring you up. Please, me, you go down. You go down. Me no bring anybody up now. Okay? Me no Arabic for you. Nobody should come up, please. Not now. I'm not bringing up anybody up. Báwo mo ṣe máa change setting yìí? Ah, me no do amebo for Arabic. Me do amebo for Yoruba land today. Okay? Thank you. Torí inú bí mi lọ́wọ́. Mo ń boil. Reason tí mo dẹ̀ fi ń boil, I will let you guys know reason tí mo fi ń boil lálẹ́. Nítorí mo hate kí èèyàn máa kọ́ máa wọ́n fẹ́ máa fojú mi gbolẹ̀. Nítorí pé wọ́n mọ̀ pé ọmọ Èkó ni mí. Wọ́n mọ̀ pé mo ta lẹ́nu dáadáa. Wọ́n mọ̀ pé mi náà lè bínú tán. Wọ́n mọ̀ pé mo lè fọ́gò. Wọ́n mọ̀ pé forí fọ́gò avenue ọ̀nà ọ̀dọ̀ wa nísàlẹ̀ Èkó. You understand? But mi pé mo kàn bá fẹ́ pretend pé mo posh. Oyè yín máa ń pretend pé mo posh. Mo sọ fún yín pé sàlẹ̀ Èkó náà bí mi sí. Ọmọ elétò òdìbò ni mí. Ọmọ ẹṣin lókun ni mí. But mo máa ń pretend fún yín pé mo posh. Ó ti yé yín. You understand? Mo máa ń pretend pé mo, I am not posh. Mo ras bàjẹ́. So rasness mi mo fẹ́ fi show àwọn ọmọ Àyìndé lálẹ́. That's àwọn boys Àyìndé kọ́ máa gbọ́ mi.
Ó ti yé yín. Now, when I now did that show, yeah, you guys, people were giving out their opinion. When I did the other guy's show, kí ló ń jẹ́, Kúnlé show, mo gbé evidence síta. Mi ò dúró lẹ́yìn Aláàjì, mi ò gbè lẹ́yìn wọn torí pé wọ́n ń parọ́. Mo gbè lẹ́yìn wọn torí pé mo mọ̀ pé he was right, pé lórí pé ó ṣiṣẹ́ fún mi, mo sanwó iṣẹ́ ẹ̀ náà dúró lé lórí. Tó bá wá rí pé o need extra help, which is mostly most of our people in Nigeria, we are always like the entitlement culture is in us. A máa ń fẹ́ pé ẹ mo entitled sí kínní. Even gbà tí gbogbo àwọn èèyàn, olórí Àṣàkẹ́, nígbà táwọn èèyàn tó ń dúró tó ń bú Aláàjì lórí Facebook, ẹ lè rí mi kí n bú èèyàn. Anyway, mi ò ń bú èèyàn náà, mo kọ̀ ras nílé ní lálẹ́ yìí, mo ras. I want to be a ras babe tonight. So mo kàn ń wò ní pé, ah, ẹ you were not there with them. Nǹkan tí ẹ Àyànkúnlé gbé jáde, nǹkan tí lè gbé jáde. And the following day, I did that show for about 5 hours on Facebook. Thank you, Olórí Àṣàkẹ́. I did that, almost 5 hours. When Ayankunle called me in the middle of the night and gave me his own version of the story, I felt for him. I came out the following day and I said the bits that I needed to say about it. Mo ní, "Daddy mi, K1 The Ultimate, Ọlọ́run ti kẹ́ yín." Tó bá ní Ọlọ́run kẹ́ èèyàn, there are certain things pé bọ̀bọ́ yìí náà sọ that I feel, of course, mo lè jẹ́ staff ẹ even nílùú òyìnbó, tá a máa sọ pé ìlú òyìnbó kìnnìkan kìnnìkan, and àgbóyé olówó téèyàn bá ṣe tí ò lè má níláárí ń bẹ̀, tọ́lọ̀ bá wọn ẹ̀ sí èèyàn, ẹ understand? And I said it that day, I said, "Look, Alhaji, of course you were paying them their money, they were, àwọn míì jí owó, àwọn míì ṣe, Alhaji tún jáde, ó ṣe gbogbo ẹ̀." Mo ní, but tẹ́ni bá bẹ̀ yín, ẹgbẹ́ ẹ̀bẹ̀ ẹ forgive ẹ. You can work together, you can do this, you can do that, ẹ help ẹ. Ó rí owó tẹ̀ ń gbà, ó dẹ̀ ní ó need help. Even many looking at that man as at that time, you know that he needed help. Thank God today, Olúwa ṣeun, gbogbo èèyàn tó kẹnu bọ̀ Aláàjì àti whichever way, bóyá àwọn náà wò pé, look, ah, ẹ jẹ́ bá mi power tap náà, ẹ̀yin tèmi, ah, kí ló dé? Ẹ̀yin TikTok, ẹ tún ṣàwọn our tapping, wípé well, maybe. And I talked about it and I left. You Alhaji boys, that's ẹ̀yin fans Alhaji tẹ̀lé mọ́ra yín, ẹ mọ̀ pé mi ò kí ń pa irọ́. Ẹ wá wá sí ọ̀dọ̀ mi, ẹ ní not even that, you didn't say anything. Now when this case of Obaship came, yeah, I announced it because I got the message right from the source's mouth, right from the source. Tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí source yẹn wà, ẹ lè lọ kẹ lọ kẹ máa type. Okay, Ìṣọ̀lá Àdébọ̀ tiẹ̀ padà, ó ṣàbára wọn ṣe wọn ṣọ̀tá mọ́. Mi ò tí ì gbé yàn, ẹ jẹ́ má tí ì gùnkè, anybody, ẹ má gùnkè, má disconnect yẹn, má bínú, Mr. Adébísí. Mi mọ bó ṣe lè ṣe kíní setting yẹn padà ni. So you understand what I'm saying is, when I heard that Alhaji was interested, ó mo fẹ́ padà sí nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí o, wípé Alhaji ó wù wọ́n láti di ọba Àwùjalẹ̀, and he has been nursing this ambition since, you understand, since tí ọba yẹn gan kó tó wàjà, ó ti mú Alhaji láti di ọba. And tẹ́ bá wò all along, you will see him wípé wọn kì í dọ̀bálẹ̀ fún bakọ́ba. Ẹ lọ check ẹ o, check it out. Wọn kì í dọ̀bálẹ̀ fún ọba, no matter ibi tí Alhaji Àyìndé bá wà. Ẹ máa lọ ṣọ́wò, ó lójú ọba tó ń dọ̀bálẹ̀ fún. Ó ń dọ̀bálẹ̀ fún Àwùjalẹ̀ torí bàbá ẹ̀ ni. Ó ti mọ̀ pé òun fẹ́ di ọba, and he has been nursing this ambition for a very long time. Now when Àwùjalẹ̀ became bàbá wa lọ tó lọ sọ́run, mo dẹ̀ sọ, mo ní Àyìndé ti fẹ́ di ọba. Mo bá ṣàlàyé, mo gbé sórí Facebook, Àwọn èèyàn bú wa síbẹ̀, wọ́n ṣe wọ́n mọ èmi kò ṣẹ̀mọ̀ kí n kọ́kọ́ wish pé kémi náà tẹ̀ di ọmọ ọba dó ọmọ àlè ọba, nítorí Àyìndé kọ́ ló fi okó díẹ̀ bí mi, but ìta ló bí mi sí, kò mọ̀ pé òun tiẹ̀ bímọ. Mo wá sọ ní ọjọ́ náà lọ́hùn, mo ní báwo ló tiẹ̀ ṣe máa jẹ́ ná kémi tiẹ̀ wá di ọmọ ọba, wípé náà tó yẹ pé bàbá wa kan ti wàjà, Àyìndé dẹ̀ ní next king, pé báwo ló ṣe máa rí. Àwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí í bú mi, mi ò wá tiẹ̀ bínú sí, mo bá kúkú gbé wá sórí TikTok, mo dẹ̀ ṣe show. A lot of people did shows on that particular kìíní ní ọdún náà lọ́hùn. Mo ṣe show táwọn ọmọ Àyìndé ni mò ń bá òun fẹ́ wá bá o. Ó wá happen pé period yẹn ni Emmanuela kúrò lọ́dọ̀ K1 The Ultimate. I am begging you guys that you are Alhaji's boys. I do not have any affiliation with Emmanuela. Tẹ́ bá fẹ́ gbọ́ ní alẹ́, mo kàn ní ìfẹ́ sí pé kí Alhaji níyàwó nílé ni. Inú mi dùn nígbà tó mú ilé Emmanuela tó kọrin pé eléyìí ò gbọ́dọ̀ lọ Emmanuela. Lèmi náà bá ní à Emmanuela, gbogbo ohun tó bá gbà la máa fún. Tẹ́ bá rántí pé gbà tí Emmanuela dé, tá à ń ṣe show lọ́tún lọ́sì, tá à ń cover up oríṣiríṣi, not because I was living with them o, or I was close with them, or Emmanuela was giving me kìíní o, ẹ ọ̀rẹ́ mi flọ́flọ́ ọ̀rẹ́ mi, not because of anything o, but because èmi love Àyìndé naturally. Ọkọ tó gbé mi sílé gan mọ̀ pé mo love Àyìndé. Ó máa ń sọ ni pé, ah, kí ló dé, ṣóun ló bí ẹ látọ̀run wá ni? Mo ní kò tiẹ̀ yé mi náà. Nobody should come up, please. I'm dropping you. Tó bá ti dé, I don't want anybody now, for now, please. Do you understand? Please don't come up yet, please, I beg you. Let me just, because we have a lot to talk about before we bring anybody up. Mo ní I just love him to have a woman in the home, and we talked about a lot of things tí ó máa ń ṣe ọkùnrin míì tó pé gbogbo yín máa bu pé ẹ èèyàn burúkú ni, kò mọ̀ wá wù ni. Obìnrin míì ẹ kọ́ máa bu èèyàn burúkú ni, kò mọ̀ wá wù ni ò ṣe lè gbélé ọkọ ni èèyàn kò ṣe lè gbélé ìyàwó. But there are a lot of things tó máa ń ṣe ẹ̀dá tí kò yé anybody. Mo sọ ńjọ́ náà lóhùn, mo ní Alájì gan lè máa understand why tí obìnrin ò ń gbélé wọn, why tọkọ máa ń wà pissed off. Oh God, báwo mo ṣe lè ṣe káwọn èèyàn máa gùn kè báyìí wá? Don't come up, please. Don't request to come up. If not, ẹ kàn wọ́n máa disturb mi ni. Pé Alájì gan ó lè má yé tí obìnrin kò máa tó máa sú ṣe mọ̀ pé gbà míì obìnrin máa sú ẹlòmíì, ó lè jogun ìdílé kan. And I talked about it, and that was why I felt that, look, what we all need, or what we needed as at that time, was to give him a shoulder to speak well of his marriage. Even when there is going to be any problem, we all come together. We will not condemn him, we will not condemn the wife. And àwọn èèyàn tó máa kàn gbé rumour oríṣiríṣi, tá a bá ti rí, à sáré jáde, à wá sáré correct pé rumour ni, kò sẹ́ni tó gbára wọn létí and everything. Not because they were paying me to do anything. Like I said, èmi náà wà nílé ọkọ mi. Inú ìdùnnú mi ni wípé kí Manuela wà nílé ọkọ ẹ̀, kí inú ẹ̀ dùn. Ìdùnnú mi ni pé kí Alhaji ní ìyàwó, kí inú wọn máa dùn pẹ̀lú ìyàwó wọn, kó pẹ́ fúnra wọn, kó má di pé ah ah, ẹ o fi kan sílẹ̀, o tún fẹ́ lòmíì, o tún fi kan sílẹ̀, o tún fẹ́ lòmíì. Ṣé I understand? That was what I was doing. And so period tí mo wá gbé ọ̀rọ̀ pé wọ́n fẹ́ jọba jáde was that period tí Manuela kúrò nílé. And you know me, like I said, I will say the truth. Everyone condemned Alhaji. I am happily married, sir. Martin Jonathan. Happily. So, when Emanuela left, you understand, everybody knew my position on that her living. My position was not about pé ó kàn kúrò lásán. My position was, why will a man treat a woman anyhow? No matter what, because I got full gist of what she was going through in that marriage, which Emanuela go bá mi sọ, Popsi mi náà dẹ̀ bá mi sọ, àwọn ọmọ Aláàjì go bá mi sọ, but I am 100% sure Ìdáyà máa rò pé ẹ ó ti ó wá rojọ́ fún ni. Kò rí bẹ́ẹ̀. People were on this platform, everybody dey give opinion wọn wípé, ah ah, kí ló dé tàlájì máa ṣe báyìí, gbogbogbogbogbò gbogbogbò ọ̀rọ̀ marriage. And like, you know the truth, kò sẹ́ni tí ọ̀rọ̀ kíní yóò bà nínú jẹ́. Ẹni tó máa bú Emmanuela, wọ́n bú. Ẹni tó máa bú Alhaji, wọ́n bú. But my own position was like, any woman or any man going through DV, DV as in emotionally, if you're being abused by any man or any woman, do not stand there and pretend as if everything is going okay for you as a man or as a woman. Whatsoever tó bá jẹ́ ọkùnrin tó bá ń bọ́ obìnrin gbé tí inú ẹ̀ ò dùn rí ní ọjọ́ alẹ́ ẹ̀ látàárọ̀ dalẹ́, don't be deceived. Ìrònú gan ń pààyàn, kò yé yín. There are some women, especially here abroad, wọ́n burú ju èṣù ọ̀dàlẹ̀ lọ sí àwọn ọkọ tó gbé wọn sínú ilé. And there are some men, wọn ò ní fọwọ́ kùn ẹ́, ṣùgbọ́n ìyà tó máa jẹ pàṣán psychological trauma tó máa fún ẹ. So if you have been there, and then what I heard about that marriage was all about that, excuse me, it was all about that. Alhaji came out to debunk it that Emanuela is still my wife and Fathia is gone, whatsoever. But everybody mọ̀ pé Emmanuela ti gbé ẹrù ẹ̀, ó ti sá lọ. Ìjáàbù tá a fi sí lórí, ó sọ ọ́ nù. Ó mú ìjáàbù, ó sọ ọ́ nù. Ó ń kọ epistle lójoojúmọ́. Ó mú epistle, ó sọ Facebook ìfẹ́, ó sọ social media, ó sọ di Epistle Avenue. A wá bẹ̀rẹ̀ sí kọ òyìnbó oríṣiríṣi. Ọlọ́run ló ní kò mọ̀ pé mo gbóyìnbó. Àjíkẹ́ kò mọ̀ pé mo gbóyìnbó. Ìwọ wá fẹ́ máa fòyìnbó kọ lẹ́tà sí popsi àwa. Tó bá tún kọ̀rú ẹ̀, Àjíkẹ́, wà á jẹ̀bi. Àjíkẹ́ wá bẹ̀rẹ̀ òyìnbó, ló bá bẹ̀rẹ̀ sí kọ́ epistle òyìnbó oríṣiríṣi, ló ń kọ́ epistle òyìnbó oríṣiríṣi. I am go, I am come, I am, and she will go into airplane. Ó wá wọ first class, ó wá ń rìn káàkiri. So we all knew the truth. Kò sí níta fẹ́ cover up mọ́. Popsi mi ti sọ fáwọn èèyàn pé òun ìwà pẹ̀lú ìyàwó òun. Ìyàwó kẹ̀rẹ́ ló ti kọ gbogbo epistle síta pé I am gone, and people started talking about it, which I am entitled. Hello, Ayinde's children, Ayinde's boys, I am entitled to my own opinion. I don't get paid by Ayinde. I don't get paid by you, his children. I don't even know any of you. I do my show the way it is. If I love, you know, if I love your father or your band elder or your band daddy, I just love him as a person. But tí wà nǹkan tó bá ṣe ò bá dá, ẹ máa sọ òótọ́. That's one thing people will know me for. No matter how much I love you, no matter how much I cherish you, when things are bad, I'll tell you they are bad. Tomorrow, by God's grace, àwọn ọ̀gá wa kan wọ́n fẹ́ máa ṣọ́ wa lórí níbi iṣẹ́ mi gangan. Tọ́lọ̀ bá fún mi ní àyè alẹ́ ọ̀la àbálẹ́ ọ̀túnla, we'll come and discuss about Ọọ̀ni of Ife and his queens. Yes, in as much as I love Ọọ̀ni of Ife, àìmọye àwọn èèyàn tó máa gbé ẹjọ́ Ọọ̀ni wá bá mi, màá kọ̀ wọ́n ni pé ẹ fẹ́ kó ṣe Ọlọ́run, èmi ò lè ṣe ẹyọ Ọlọ́run. Ní tó bá ṣe tí ò bá dà, will say it. Ọọ̀ni of Ife and his wives, topic for tomorrow or next tomorrow or next next tomorrow. Tọ́lọ̀ bá fún mi láàyè láti sọ anytime this week, please join me. Ẹ pé mi ò kí ń parọ́, n tí bá gbọ́ ni màá sọ fún yín. Èmi ò kí ń ṣe tó ń fún lówó, mi ò gba kọ́bọ̀ lọ́wọ́, mi ò dẹ̀ mọ̀ wọ́n rí, ẹ understand? But mi ò ní bá tẹ̀yàn kọ́kọ́ jẹ́. Mo máa ń gbàdúrà sọ Ọlọ́run ọba, n tó máa mú mi fẹnu bá tèèyàn jẹ́, Ọlọ́run má jẹ́ kí n rí, because èmi náà lọ́mọ láyé, ó yẹ yín. Èmi náà lágbára Ọlọ́run, gbogbo tí ẹsẹ̀ mi gan òde, ẹsẹ̀ àwọn ọmọ mi ń débẹ̀. Ọlọ́run ẹlẹ́dàá mi náà á dẹ̀ máa gbé wọn ìwà mi, ó ti yé yín. So now I now talked about ìwà daddy mi tí ò dáa, àwọn ìwà kéèyàn máa wùwà bí ẹni tó yẹ pé kò lọ́mọbìnrin, ó yé yín.
Meanwhile, àwọn náà láwọn ọmọbìnrin. Àwọn èèyàn dẹ̀ wá sórí program, àwọn ẹlòmíì tó fẹ́ máa ṣépè gan, we stop them from ṣépè yìí. And we saw àwọn bloggers, àwọn ọmọ tó ń ṣépè tẹ́ pé bọ́ ṣe mọ̀ ọ́ ṣe tí wọ́n nìyẹn, business wọn nìyẹn, tó ń ṣépè f'Áyìndé. Kí ló dé tí máa ṣépè f'Áyìndé? Èmi mo fún ní ìyàwó ni, èmi mo gbé Manuela sí lọ́dọ̀ ni. But èèyàn máa sọ òótọ́, torí Emmanuela náà, èèyàn kan ló bí, ọmọ èèyàn kan ní. Àti pé gbogbo èèyàn tó bá sọ pé kè ẹ wo ìwà ẹ̀dá, ó fẹ́ lè, ó fẹ́ lè, ó fẹ́ lè, ó fẹ́ obìnrin bíi 20, kò sí kankan tó lè dúró nínú ilé ẹ. Kí ni àwọn nǹkan tó ṣe tó mú tó ń jẹ́ káwọn obìnrin yẹn máa sá fún ẹ? Ṣé o gbégbà míì ẹlòmíì ò lè mọ̀ kí ni àwọn ìwà tá à ń wù tí o fi délé ọkọ márùn-ún, ọkọ mẹ́fà, méje tó ò lè dúró? So ìyẹn làwọn máa fi ń kọ́ra wá ń bí. Like on this platform, it's not just to cruise alone. We come to learn, and I will say my mind out, and we're all learning. Emanuela must have done something herself that she would have realized herself after leaving Ayinde's house or leaving her first husband, then marrying Ayinde. She would have learned one or two things. And so we came online to just talk about it. That was when the intention of Ayinde becoming Awujale came up. And I said it. Mo ní Ayinde fẹ́ jọba, ó dẹ̀ máa jọba. Ah, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ ò fẹ́, ara yín lẹ̀ ó gbà, bàbá ni bàbá o. Mo ní Ayinde fẹ́ jọba. Maybe because of nǹkan tó ń ṣẹlẹ̀ as at that time, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí attack Alhaji. Wọ́n ń bú wọn. Ẹ jọ̀ọ́, ẹ bá mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi, ẹ ṣe gan sà. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí attack Àyìndé, wọ́n ń bú Àyìndé. Àwọn èèyàn tó wá sórí platform mi, ẹ má bú wọn, ẹ kàn sọ nǹkan tẹ́ bá máa sọ. Àyìndé máa jọba. Ah ah. Ẹ̀yin boys Àyìndé, you came into my inbox. I will not read it out tonight, but if you come back to me, I will bring out your name, I'll bring out your picture, and then gbogbo bí tẹ́ ti jọ pèrò pọ̀ láti máa sọ nǹkan yìí, I will let you know. But it's unfair on me for holding my own position about certain things. You came to me, ẹnígbà wo làyìndé pè mí jókòó pé òun fẹ́ jọba, pé mò ń jẹ́ kó attack Àyìndé? Òun ló délẹ̀ yìí o. Ṣáyìndé fẹ́ jọba àbí ò jọba? Yes, you said, where did I get it from that I am supporting Emanuela or I am supporting one of his wives, and that is why I allow people to. Mo wá bí yín lọ́jọ́ náà lọ́hùn, bọ̀dá. Mo ní, look, mo ní látijọ́ tí mo ti ń gbèjà Àyìndé, ṣé rí mi kí n bá wọn bú daddy mi rí? Mi rò pé lè love Àyìndé tó mi. Uncle tó sọ̀rọ̀ tó ṣẹnu bí ẹnu mi yẹn, ẹ lè love Àyìndé jù mí lọ. Mi ò mọ̀ rí, kò mọ̀ mí rí. I am not his biological child. Ṣùgbọ́n láwọn ọmọ, àwọn ọmọ òṣèlú máa gbèjà wọn lórí Facebook.
Ọ̀rọ̀ ẹ̀ kí n bú o, ẹ máa ń gbìjẹ ẹ̀ ní.
Á dà fún yín wo. God bless you, Uncle Ṣẹ́gun. Tẹ́ bá rí wọn, the next thing tẹ́ni yẹn máa sọ, wọ́n ní ẹ èmi gbèjẹ́ torí ọ̀rọ̀, nítorí pé mo sọ òótọ́ lórí ìjà táwọn àti ìyàwó wọn jà, tí gbogbo èèyàn náà dẹ̀ sọ tòótọ́ fúnra wọn, tí gbogbo èèyàn sọ òótọ́ nípa wedding yẹn, wípé òkè kí ló ń ṣàyìndé tẹ́ pé obìnrin ò lè dúró sọ́dọ̀ ẹ̀ for years, irú wa ayé bíbí kìíní kan, àwọn èèyàn dẹ̀ sọ̀rọ̀ wọn, and that was it. Ẹ̀yin wá wá ẹni audacity, ẹ kì í bẹ̀rù o, ẹ kàn believe pé Àyìndé Àjọkẹ́ ò kì í sọ̀rọ̀. I am not posh, I am very ras. Ọmọ ìsàlẹ̀ kò ní mí. Mo dẹ̀ máa ń ṣàlàyé ẹ̀kọ́ pé mo ẹ̀rí sí mi ò lè lọ fẹ́ yọ̀. Ṣé kò yẹ kí n wà níbi tó ti ń ṣẹ̀yọ̀ lọ́wọ́? A máa ṣe ẹ̀yọ̀ lọ́ọ̀dì 27. Gbogbo ẹ̀yin ọmọ Èkó, agogo ẹ̀yọ̀, mo yọ̀ fún yín, mo yọ̀ fúnra mi o. So mo kàn já yín sí ni. Níjẹta àbí jẹrin la rí lẹ́tà táyìndé kọ. Wọ́n kọ lọ́wọ́ lọ́wọ́ gbọgbọrọ lọ́ fi kọ lẹ́tà. Daddy mi ní, "I beg to apply to become the king of Awùjalẹ̀." Àyìndé jáde, ó kọ lẹ́tà gbọgbọrọ, ó send ẹ̀ sáwọn olórí ẹbí yín ní Ìjẹ̀bú. Àti pé gbogbo ẹ̀yin ọmọ Ìjẹ̀bú alábòsí tẹ́ bá wá sórí program mi, tẹ́ sọ fún mi pé Àyìndé ò lè dé ọba, ńbo mo ti gbọ́? Ṣé ti wá rí? Daddy mi wá kọ lẹ́tà, wọ́n làwọn fẹ́ jẹ ọba, wọ́n làwọn entitled sí Ipò ọba dára o, ipò ọba, ipò ọba dára o, ipò ọba yéè, ipò ewu yẹ lọ́pọ̀lọpọ̀. Ó dẹ̀ ti débẹ̀ o, Àyìndé, ó dẹ̀ ní àtàtà, ó dẹ̀ ní àpọ́nlé, ó dẹ̀ ní àtàtà. Àyìndé àlọ́, ó dẹ̀ ní àyẹ́sí borí bá ń jọba lọ́la o. Àyìndé, ó dẹ̀ ti débẹ̀ o. Ok, nígbà tí daddy mi wá kọ lẹ́tà páwọn fẹ́ di ọba, tá a dẹ̀ gbé síta, aka lẹ́tà yẹn, Ọlọ́run ló ní kí popsi mi Àyìndé kan wọ́n mi lọ sí school òyìnbó. Mo fi ka lẹ́tà yẹn. Mo ka lẹ́tà ayọ̀, Àyìndé, mo ka lẹ́tà ayọ̀, mo ka lẹ́tà ayọ̀, àwa ò ní fojú sẹ̀kún mọ́. Hey, Àyìnkẹ́ Àdè, yẹ́sọ̀, mo yọ̀ fún ẹ, mo yọ̀ fúnra mi ò, agogoro ẹ̀ yọ̀. Kí ló dé? Mo wá ka lẹ́tà, a ka lẹ́tà tán, làwọn ayé bá dìde, wọ́n ní joke of the highest century, wọ́n ní kò possible, wọ́n ní fake letter alákà, wọ́n láyìndé kọ́ ló kọ lẹ́tà. Yes, some people still believe Ayinde did not write that letter. As at this morning, somebody came into my inbox and said, "Àjọkẹ́, ó dẹ̀ kí n gbé fake o, please be careful." Mo ní, "Why?" Wọ́n ní kíní lẹ́tà yẹn pé AI ni. Mo ní, "Wow." Ah, wọ́n ní AI ni. You said Kunle Azeez, but sister, whenever K1 did good things, I never see you talk about it. Why always other side? Kunle Azeez, you. Kunle Azeez, you of all people. Anytime they bá ṣe nǹkan tó da, èmi ò kì í sọ. Kunle Azeez, you that I've chatted with, is it not the same Kunle Azeez? When they were dragging Alhaji on lórí ọ̀rọ̀ Àyànkúnlé, who was one of those bloggers that stood out there on Facebook? Because I can always remember your name, Kunle Azeez.
Even èmi gan máa ń bá yín jà lé lórí. Yeah, èmi wọ́n.
Ṣé ẹ gbọ́ nǹkan tó sọ?
Mo máa ń bù.
Yes, aunty, you know me. So why are you saying èmi ò kì í sọ nǹkan dáadáa nípa Alhaji? Ah no, I'm disappointed in you. So you are part of those ones tó sọ fún ẹ pé àwọn máa bójú èmi jẹ́. God bless you, Yemi John. So you're part of them. And funny enough, ẹ̀yin boys Alhaji tẹ́lí tẹ́ bá rí mi, ẹ̀ bójú mi, ẹ̀ bójú mi tẹ́ torí èmi ò kì í lọ party.
Ọlọ́run ló mú yín.
I am not a socialite. I might be a speaker. I am not a socialite. I don't go to parties. When I go, gbàtà yìí lè ṣe show ẹ̀ gan tí mo lọ síbẹ̀, at least ẹni tá a bá fẹ́ kí n ní, ẹni tá a bá fẹ́ kí n ní àbùkù, but tó bá jẹ́ pé nǹkan òótọ́ ẹyọ kan tí n bá sọ nípa Àyìndé, àì má ṣe bẹ́ẹ̀ yẹn. No. Ṣé rí ọ̀rọ̀ pé wọ́n ní ọkọ, wọ́n fẹ́ra wọn, wọn ò fẹ́ra wọn, tí mo sọ lórí ẹ̀, mi ò bú ọ̀pìn bú popsi mi. Ẹ lọ bá mi bú, ẹ mú wá bí tí mo ti sọ pé orí Àyìndé ò dáa, orí Àyìndé bàjẹ́, orí Àyìndé, ẹ kò ẹ bá mi mú jáde. Just because I did not support that act, ẹyọ kan ṣoṣo yẹn ni mi ò kì í ṣe dáadáa. Ah, Kúnlé Azeez, mo tún I carry yansh for now, I carry yansh for now, but God sees my heart. Everyone knows on Facebook, on TikTok, everywhere, they know that I am for Ayinde. Ada fún yín o. You are going to fight me whenever you come to UK. Please come, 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 come. Go and call your boys. Ẹ wá nà mí. Ẹ wá bá mi jà. Ah, ilé ayé yìí máa le o. I'm too biased with my popsi. Ada fún yín o. Gbogbo àwọn èèyàn kan máa ń sọ wá ní mo ti wà biased jù pé when it comes to ọ̀rọ̀ Àyìndé máa wà. People always tell me there are two people tó máa sọ pé mo wà biased about. Pé mi ò kì í sọ òótọ́, àwọn èèyàn kan máa ń bú mi. Ọọ̀ni of Ifẹ̀ àti Wàsíù Àyìndé, àwọn méjèèjì yẹn, àwọn èèyàn máa ń believe pé bóyá mo ń gbọ́ owó lórí wọn ni. Kọ́bọ̀ mi ò gbà rí, mi ò mọ̀ wọ́n rí o. And I'm surprised that some of you will still hold me responsible.
Ọ̀tọ̀ ni ẹ parọ́. Yeah.
Àtọ̀ọ̀ní of Ifẹ̀ á dá fún yín. Tí Ọọ̀ni of Ifẹ̀ yẹn tó bá ní wọ́n ń ba èèyàn jẹ́ láyé, àwọn èèyàn tó bá gbé ọ̀rọ̀ wọn wá, I will rather not talk about it. Má ṣe bí pé mọ́sùpù mú mi lójú ni. Tí bá tún wá rí pé there is one particular thing tẹ́pẹ́ àwọn èèyàn wọ́n há máa ìdé sí, àfi kí n bá mo lè má sọ̀rọ̀ pa ẹ̀. So now mo wá gbé jáde, mo láyìndé fẹ́ jẹ ọba. Ẹ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ pé Àyìndé lẹ́ni èèyàn yẹn wá wá, wọ́n ní kí má bá wọn gbé rumour o.
Wọ́n ní this particular letter, pé fake letter ni. Ojú wa ti èmi náà, mo ti wá sọ pé àtúbà dalẹ̀ yìí, màá jáde, màá wá ní níbo la tiẹ̀ ti rí lẹ́tà tí gbogbo wa ń kà jáde yìí, ṣe bórí social media ni? Ṣe I understand? I was still thinking of how to go about it because I hate to come on and start debunking. People would like be like, "Why didn't you do your research well?" But when I read that letter, I got it from Bolaji Basia's page. Bolaji Basia is a close friend of Alhaji Wasiu Ayinde. In fact, ẹ bá rántí, ó wà lára àwọn tó bá Alhaji jà pé ẹ ò léyàwó kan wọ jáde kó tó gbé ẹ̀bá yẹ́lò wọlé, ó ṣe fẹ́ àwọn méjèèjì. Ó ti yé yín. So anything that comes from Bolaji Basia, you will have thought that ṣé Bolaji Basia ò ní mọ̀ pé ọ̀rẹ́ òun fẹ́ jọba ni? Ó yé yín. And that was why I read that letter out. And then I went ahead so that I won't look like a biased person. I went around, I picked up all the correspondence on this particular case between Alhaji Wasiu Ayinde and the Fasegbuwa family. And then gbogbo àwọn ọmọ Ìjẹ̀bú lápapọ̀, bó ṣe ń attack Alhaji, bó ṣe ń sọ, bó ṣe ń ṣe, mo lè gbé gbogbo ẹ̀ jáde, mo ń post ẹ̀. But nítorí pé Dele Prince, nítorí pé I wasn't sure, but one thing tí mo kàn mú dání ni pé for Bolaji Basia to have posted that letter, á ti pe Àyìndé náà kó tó post letter yìí pé, "Ah, wá ọ̀rẹ́, nǹkan tá a máa ń rí lórí social media, ṣé kò ṣe èyí tẹ́ èké Àjọkẹ́, àwọn èké Ìbídùn yẹn tó ti kọ́kọ́ gbé síta ńgbà kan?" Ṣẹ̀mọ̀ ńgbà táwa gbé, rumour ni. Ńgbà táwa kọ́kọ́ gbé yẹn, rumour lẹ máa pè é because kò tí ì sẹ́ni tó gbé. You will have thought lies, but this one, a letter being sent to the family, you understand, letter of interest. And so I felt, no, mo ti rí yẹn ni mo fẹ́ ṣe, ẹ má worry. So I felt, no, definitely, ah. So mo tún wá wò, mo ní okay, tó bá di lálẹ́, èmi á wá sọ pé Uncle Bọ́lájí Bàsíà lèmi máa yàdá lé lórí pé Bọ́lájí mi Bàsíà mi Bàsíà mi, ẹ ń bọ̀lẹ̀ ti rí lẹ́tà wa tẹ̀gbẹ́ ṣẹ́mọ̀. Mo ti rò pé nǹkan tí màá ṣe lálẹ́ ni. Daddy mi ò tiẹ̀ jẹ́ ń sọ̀rọ̀ jù, má sọ̀rọ̀ jù pàṣọ. Daddy mi bá lọ ṣe show lálẹ́ yìí. Ṣe ọ̀pá ìdí tó bá ní give it to him, very hard working, yeah, very very hard working. And so when I saw this show, ah, ojoojúmọ́ ló ń ṣe show. Mo bá rí ó ti dẹ́yìn ọlọ̀tẹ̀ lóhùn o, bẹ́ẹ̀ ni ó ti dá Bísóyè lóhùn o, bẹ́ẹ̀ ni ìyẹn Balógun Èkó, ó ti dá gbogbo ẹ̀yin Ìjẹ̀bú boys and girls, ó ti dá yín lóhùn, bẹ́ẹ̀ ni. Ó yá, Àyìndé, jọ pọ̀ sí mi kó tó gbóhùn sókè, ní sùúrù. Ẹ jọ o, I sell glasses o. Gbogbo bí ṣe ń ṣèké tó, ẹ máa help condition mi o. Ẹ fẹ́ ra glasses, designers ni mò ń tà o. Eléyìí sì Gucci ni, oríṣiríṣi, ó ti yé yín. For your prescription frames, call me. For your sunglasses, call me. For your party glasses, all these ones are designers. Ẹ fẹ́ lọ party, ẹ fẹ́ jáde tán, ẹ fẹ́ wà pa ju àwọn boys and girls lọ, ṣó ti yé yín? Ẹ wò ó, ẹ pè mí. I've got your size and they are all affordable. Mi ò gbowó lé torí èmi mò ń lọ kó wá láti China, èmi mò ń ṣe, ọkọ mi ló ń ṣe, èmi mò ń tà. Ó ti yé yín. So ẹ jọ̀ọ́, ẹ fẹ́ ṣe prescription frames yín tó máa jáde tẹ́kọ̀tẹ́ bá wà ń tà báyìí, wọ́n ní mọ̀ pé prescription lẹ lò òun rèé. Ó ti yé yín. Ah, ṣé mi ò fine? All are designers. Mi ò kí ń ta kò lórúkọ, mo máa ń dáṣà àwọn èèyàn ní kò lórúkọ ni. Ó ti yé yín. Ẹ jọ̀ọ́, ẹ pè mí. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, Àyìndé bá ní ẹ̀ ń pè mí lọ́mọ àlè. Àyìndé ti dáwọn lóhùn o. Ó lẹ́yìn tí ẹ̀ ń pè mí lọ́mọ àlè, who are you? Ó ní Àjọkẹ́ má ti sọ̀rọ̀ jù, ó ní láti lọ debunk. Kò pè mí o, Mo ń ṣàlàyé ni, mo mọ tó wà nínú Àyìndé, mo mọ nǹkan tó wà lọ́kùn ẹ̀, bó ṣe ń rò ó nìyẹn, torí ó ti rí mi in spirit, ó ti rí mi in spirit. Kò pè mí, but in spirit ó ní kí n má ti sọ̀rọ̀ jù. Ó yá, Àyìndé, gbóhùn sókè, gbóhùn sókè. Pọ̀sí wọ́n ti dé àní tẹ́ bá. Ah, báwo mo ṣe máa ṣe kínní láti máa ó ń gbá àwọn èèyàn gùnkè. Ó yá, Àyìndé, gbóhùn sókè. Àyìndé ní òun ibi ìdílé méjì lòun ti jáde níjẹ̀bú Òde. Fún all of you tẹ́ni Àyìndé ò jáde níbì kan o, ẹ máa gbọ́ o. Àyìndé ti dá yín lóhùn lálẹ́ yìí o. Ó níbi méjì lòun ti jáde. Òun ọmọ àfìdípọ̀ tẹ̀mọ́lẹ̀ níjẹ̀bú Òde. Òun tún wá láti ilé Fúsẹ̀gbùwà níjẹ̀bú Òde. Ọ̀yẹ́ mi ní jẹ́ kó gbọ́, jẹ́ kó gbọ́, jẹ́ kó gbọ́. Pọ̀ sí sọ̀rọ̀ sọ̀rọ̀ nísòro. Bùṣẹ̀gùn wà àbí kí ló pè yẹn jọ? Ẹ̀yin ọmọ Ìjẹ̀bú, mi ò gbọ́ dáadáa. Ó yá. Ṣáàbùyẹ máa ń ṣẹlẹ̀, èmi ò mọ̀ nípa Ìjẹ̀bú dáadáa o, bọ̀ ṣẹ́rí ní ìsàlẹ̀ Èkó, Dídípọ̀ rẹ̀ àti Fìṣẹ̀gbùwà ní family. Okay, Kúnlé Azeez, thank you, thank you, Kúnlé Azeez. Wọ́n ní daddy mi ní òun wá láti Dìdípọ̀ rẹ̀ àti Fìṣẹ̀gbùwà níjẹ̀bú Òde. Ó ti yé yín. Thank you so much, Rema Gold. Let me tell you how one can come from two places ní tó jẹ́. Mi ò mọ bó ṣe jẹ́ níjẹ̀bú Òde o. Irú èmi sìn nílé bàbá mi, ọmọ Abẹ́òkúta ni mí. Nílé ìyá, ọmọ Ìsàlẹ̀ Èkó ni mí. Ṣé wá rí nílé ìyá yẹn, ibi méjì ni mo ti tán. Mo bá wọn tán ìyá ọmọ ìyá mi, maternal granny wọn, àwọn ni ọmọ Dìísù lábùlọ. Wọ́n tún wá bá wọn tán. Òun lè ṣe máa ń gbọ́ tí máa ń pera mi ní kí ló kọ ìdílé wa yẹn? Mo ti gbàgbé second one mi tí máa ń pera mi, ọmọ ẹṣin lókun. In fact, nígbà tá a máa ṣe ẹṣin òkun dé, a máa ń ṣe every year. Ó ti yé yín. So there are times ṣe pé wàá tán nídìí méjì. Now, tí ọmọ mi bá fẹ́ jẹ ọba nísàlẹ̀ Èkó, tí wọ́n bá ní, well, because ọmọbìnrin jọba ní ọmọ ẹṣin òkun nísàlẹ̀ Èkó, ẹ lọ bèrè lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ ìsàlẹ̀ Èkó tẹ́ bá wà bí ọmọ ẹṣin òkun, ọmọ obìnrin ń jọba nísìnyí, wọ́n ti fi wá jọba. So mo lè dìde ń sìn pé ọmọbìnrin ni mí o, ọmọ mi lè jọba nísàlẹ̀ Èkó. Tí wọ́n bá ní ọmọ mi ò lè jọba ní ìdílé kejì yẹn, mo lè wá ní òkè ó ṣe lọ tí ẹṣin òkun wọlé. Ọ̀nà méjì ni mo fi jẹ́ ọmọ ọlọ́ba níbẹ̀. Tó bá jẹ́ pé Àyìndé lóòótọ́ ó jẹ́ ọmọ Fìdípọ̀tẹ̀ àti Físẹ̀gbùwà, ok, ó ti yé yín. Tẹ́ bá ní kò qualify pé ní Fìdípọ̀tẹ̀ family wọn kò tí ì kàn wọ́n, because n tí gbogbo èèyàn ń sọ látijọ́ yìí nìyẹn tí mo mú dání, tí àwọn èèyàn fi believe pé Alhaji fẹ́ lu ẹsẹ̀ ni nítorí pé wọ́n jẹ́ ọmọ president, wípé àwọn Fìdípọ̀tẹ̀ àwọn kọ́ ni ọba kàn. Ó ti yé yín. Alhaji wa gbé yín jìnnà lálẹ́ yìí. Wọ́n ní Fìdípọ̀tẹ̀ tẹ́ ní ọba ò tí kàn wọ́n yẹn, àwọn fìyẹn sílẹ̀, àwọn bá wọn tán o. Àwọn tún wá bá wọn tán ní Físẹ̀gbùwà, wọ́n láwọn tún bá wọn tán ní ìdílé yẹn. Ó ti yé yín. Ó yá, pọ̀sí mi, ẹ ṣàlàyé fún wọn. Wọ́n ní ẹ ní láti bi àwọn lẹ́jọ́, wọ́n ní ẹ máa pàdé ní playing ground. Daddy mi ní kí n ṣàlàyé fún yín. Wọ́n ní ìdílé méjèèjì yẹn làwọn ti ní tán. Ẹni Fúsẹ̀gbùwà ní ọba kan, wọ́n láwọn bá wọn tán bẹ́ẹ̀.
Wọ́n ní sẹ́ni fìdí pẹ̀tẹ̀ yẹn, ẹni ọba ò tí kàn wọ́n, mo gbé yẹn sílẹ̀. Wọ́n ní ìdílé Físẹ̀gbùwà yẹn, àwọn tó bá wọn tán bẹ̀. Wọ́n ní ẹ̀ ní láti máa ro àwọn lẹ́jọ́ o. Àyìndé ní kí n ṣàlàyé fún yín ni. Popsi mi ní kẹ́ máa ro àwọn lẹ́jọ́. Ẹ tiẹ̀ mọ́ tó ń dun èmi ń bẹ̀. Mo ti ná owó. Ẹ pé Jumi Exclusive tí wọ́n ń ta aṣọ. Marcus, Jumi Exclusive tí wọ́n wà lórí Instagram, aṣọ àwọn lọ́balọ́ba, níjòyè níjòyè, olówó ọ̀tọ̀kì, òun ni Jumi Exclusive máa ń tà. Ẹbí wọn pé bundle mélòó ni HOH tí mo order fún, torí gbogbo èyí tẹ́ wà lórí Facebook mi, lórí TikTok mi, máa taṣọ fún yín. À ń lọ Ìjẹ̀bú o, bàbá Àjọkẹ́ fẹ́ jọba o. Ṣe ti gbọ́? N tó ń dùn èmi jù nìyẹn. Kò dẹ̀ dùn mí because mo mọ̀ pé mi ò waste owó, mo invest ni. Yes, I've paid for aṣọ ẹbí tàmàmú. So Àyìndé ní ẹ nídàá tí máa rojọ́ mọ́ gbogbo ẹ ta ló fẹ́ fi jọba, kò bá wọn tán, kò bá wọn tán ni máa mú dání lálẹ́ yìí o. Kò bá wọn tán nídùú ilé yẹn, ó lóun bá yín tán níbi méjèèjì. Ó wá ní ẹ má wò mí lẹ́jọ́. Ah, ọdún jọ ọ̀nà Yẹmí, God bless you. Àwọn HOH tó bá pẹ̀lú Jọkẹ́, báwo lẹ ṣe mọ̀ pé Jọkẹ́ gèlè ni mo mú? Báwo lẹ ṣe mọ̀? Àǹtí ìyá alájẹ ẹ níbi ìdìbò alẹ́ àná ni mo pe ìyàwó ọ̀kẹ́ owó, Jọkẹ́ gèlè. Àná alánà, yes, yesterday night ni mo pe. Ẹ lọ bí àǹtí Àjọkẹ́, àǹtí Jọkẹ́, my namesake. Mo pè wọ́n ní alẹ́ àná. Bí ṣe pé Júmì, bẹ́ẹ̀ ni mo pe Jọkẹ́ gèlè. Mo ní Jọkẹ́ gèlè, mo ní àǹtí mi, aya ọ̀kẹ́ owó, ẹ jọ̀ọ́, tí a bá fẹ́ mú Jọkẹ́ gèlè damask èyí tó ń lò lọ́wọ́lọ́wọ́ yìí, tí a bá fẹ́ mú bíi 2,000 pieces, because èrò tèmi nìkan máa kó dání ni. Ah, wọ́n lájọkẹ́ nígbà bẹ́ẹ̀ ló ń ṣe nǹkan. Mo ní bẹ́ẹ̀ ni àǹtí. Wọ́n ní Àjọkẹ́, mo ní bẹ́ẹ̀ ni àǹtí. Wọ́n ní mo lẹ́tí fẹ́ lò, mo ní láyé Ìjẹ̀bú ni. Wọ́n ní kí lẹ fẹ́ ṣe? Mo ní afẹ́ joyè Àwùjalẹ̀. Àǹtí òkè wọ́n wá ní ṣé mo mọ̀ pé Jẹ̀bú lọ́kọ àwọn? Mo ní bẹ́ẹ̀ ni mo mọ̀. Ah, wọ́n náà náà dúró sí i, yóò yá. Wọ́n náà bẹ̀rẹ̀ sí máa gégéle. Mo ní ẹ má tí gé, ẹni sùúrù, mo fẹ́ gbowó, máa kó account mi sílẹ̀, ẹ bẹ̀rẹ̀ sí í sanwó sí i, aláàmájọba. So Àyìndé ní ẹ nídìí wàhálà. Now let's be serious. If truly Àyìndé belongs to these two families, like I have said, the way mine I feel mine is, and like most of you, bẹ́ẹ̀ ṣe nílé ìyàlẹ̀, nílé bàbá ẹ̀ẹ́dẹ̀ ní bá ṣe máa ń tan káàkiri. In fact, nísàlẹ̀ Èkó, èmi ò mọ̀ bóyá nísàlẹ̀ Èkó yẹn, bóyá àwọn uncle mi, àwọn bàbá bàbá wa, wọ́n máa ń dóra wọn, wọ́n máa ń dóra wọn lẹ́gbẹ̀ẹ́ ilé ni. I don't understand. Gbogbo àwọn family yẹn, wọ́n kàn máa ń fẹ́ra wọn. Akọ̀rẹ́ mo bẹ́ẹ̀ tán elé, mo bá kò sọ̀kọ́ tán, mo bá elétò òdìbò tán, ẹṣin okùn, ọmọ ẹṣin okùn tún ni mí. Ṣé ẹdọ́rọ́, ṣé mi ò lè jọba ní any of this ni? So ó máa ń ṣẹlẹ̀ dáadáa nísìnyí tí wọ́n pé lóòótọ́. Bukky Olùsẹ́ni, please give us the list of the oloris. Ọmọọba, ẹ yẹ fi yẹn sílẹ̀. Let me tell you, tó bá ní olórí, nígbà tí Ọ̀ọ̀ni máa wọlé, Ọ̀ọ̀ni ò níyàwó lé. Òótọ́ mo sọ fún yín, Ọ̀ọ̀ni of Ifẹ̀, kábíyèsí o, popsi mi, wọn ò níyàwó lé. Bukky ti kúrò lé wọn. Bukky Bòńbàtà tó jẹ́yàwó wọn, wọn ò fẹ́ra wọn mọ́, wọ́n ti ní issue bọ̀. Nígbà tí bàbá mi Ọ̀ọ̀ni of Ifẹ̀ máa wọlé, Bukky jókòó gẹ́gẹ́ bí ìyàwó, ó jókòó bí olórí, wọ́n jọ agree, wọ́n dẹ̀ wá jókòó. Remember, K1 the Ultimate has not told you that he has left Rọ́pò. N tí ò kì í yé most of you nìyẹn. Last interview he had, that you people are still Saying, "Hey, where the he didn't come live with kí ló kọ ẹ Ibrahim Olatunji?" That's good. I am paid. You see now, you say I am paid. Thank you. Ṣẹgbọn ìwọ ni mo sanwó fún mi sìn bẹ́ẹ̀ dẹ̀ ni Azeez ní alábòsí ni mí pé mi ò gbèjà aláàjì. Ẹ̀yin ẹ máa wà ókè jàre, hustler. Yeah, you're right. So like I told you jàre, ká má sọ̀rọ̀ gidi lọ. Kí ni mo tiẹ̀ ń sọ? Wọ́n ti jẹ́ kí ọpọlọ mi. Ẹ ṣọ́ra yín ò bọ̀dá Ibrahim Ọlátúnjì, ẹ ṣọ́ra yín. Now, nígbà tí Ọọ̀ni of Ifẹ̀ máa jókòó, wọ́n jókòó pẹ̀lú ìyàwó wọn tó ti lọ ni. So Táyìndé bá máa sọ fún yín, á ní ṣé mo sọ fún yín pé Rọ́pò ti lọ ni? Ẹ̀yin ò mọ̀ bóyá àwọn àti Rọ́pò ń sọ̀rọ̀ lẹ́yìn. Ṣèbára kọ̀ wá ń ganu sí ni, ṣèbí tó pé yẹn ń kọ́ ìpísù láàrí tá a mọ̀ bóyá yìí ń dóra wọn lójoojúmọ́. We don't know. So on that day, and if truly Rọ́pò is gone, eh? For us láti rí olórí jókòó yẹn ò ṣe wàhálà. Ṣólórí ló wá le tó yẹn ni? Ẹ jọ, ẹ fi yẹn sílẹ̀. So on a very serious note, if truly he belongs to the two families, and you have said the first family, the Fidipote, is not their turn, so it is the turn of the other family, Fusengbuwa, and he says he's related to them, then they have asked him simple questions. They have demanded from Ayinde some documents to show that he really belongs to that family. Ó yé yín, ní gbogbo ẹbí ẹ ní olórí ẹbí tó máa mọ̀ ẹ́. Ó yé yín.
Hi.
Mo ní mi ò tí ì gbéyàn wọlé wo ni ààyè. Ah, Don't come up yet. Ẹ lólórí ẹbí tó máa mọ̀ ẹ́. So definitely, ẹ ṣe jẹ́ ká ní sùúrù. Táyìndé bá ń parọ́, tó wá pé lóòótọ́ ni K1 The Ultimate wọ́n ń parọ́ pé àwọn bá ẹbí yìí tán, ẹ máa gbà mí.
Hi, how are you?
I am good.
Oh my God, that's amazing.
Well,
Why are you mocking me?
I'm not mocking you. That's the way I speak. Ah.
I don't think so.
I'm serious.
Zick and balls, zick and balls, zick and balls, zick and balls, zick.
Ah, ayé mi, báwo mo ṣe máa ṣe kíní tí mi ní hàn nílé gùnkè mọ́? Shit. Sorry. Oh God. Ah. Ah. Ọlọ́run ọba o, báwo mo ṣe máa ṣe báyìí? Who knows how to do the setting? Ó kàn bring àwọn èèyàn up ni.
Why did you kick me from the live?
Because I don't need you to speak now. Olórí Àṣàkẹ́, mo làwọn já sí lálẹ́ ìbáyìí. Wọ́n máa tún lé mi kúrò lórí ìtúṣó, máa sá lọ sìn.
I'm a minor. Stop mocking me. I'm a minor.
Are you minor? How old are you?
I'm 12.
But you're not supposed to be on live at 12.
Yes, I can because I have free will, honey.
Oh, but your mom should be beating you. It's not good. So, ẹ jẹ́ ká ah
You can't beat me. You're reported. You're reported to
Ah, tèmi bá mi o.
You're not beating me. You're
Please, okay, can I beg you? Can I beg you? Please, please, ọ̀rọ̀ gidi là ń sọ. I beg you in the mighty name of Jesus. I will not mimic you. I am sorry. Please, see, let me do my show. I beg you, mo bẹ̀ ẹ́ ni. I beg, please.
The devil is behind you.
Please, darling, please.
The devil is behind you.
Who Judah for?
The devil is behind you. Zick and balls.
Ah, èèyàn gidi mo pè é, báwo mo ṣe lè ṣe é ná? Ah, Ọlọ́run, bá mi mọ bí ṣe lè block ẹ̀. Ah, Ọlọ́run. Hey, shit. I can't even get him to block him. Ṣé mo kíní kan gbá àwọn èèyàn wá sókè ni and I can't.
Hi.
Èèyàn máa, ah, tèmi bá mi o. Ẹjọ́ báwo mo ṣe máa ṣe náà? Ah, kí ni ìgbà àwọn èèyàn báwo? Ah, jeez. Ó máa tún gùn kèsì. Ó kàn bá ṣó mi jẹ́ ni. Ah, ọ̀yẹ́ mi o. Mo máa sá lọ, mo máa sá lọ. Ejò, uncle ìyá AI, ejò, ẹ má wà mọ́. Uncle AI, don't come, ṣàánú mi. Uncle AI, don't come.
Ẹ jọ, ẹ lọ sórí orúkọ ẹ.
Lórí
Ẹ lọ sórí orúkọ ẹ, kẹ click orúkọ yẹn.
Mi ìrórúkọ ẹ.
Ẹ tó ń wọlé yẹn.
Last word for
H ló ń jẹ́.
Click lórí profile ẹ, kẹ wá block ẹ.
Mwah.
Ẹ bọ́ sórí ẹ lọ sórí orúkọ yẹn, ẹ click ẹ, á gbé jáde sórí profile ẹ, kẹ wá block ẹ.
Kò gbé mi jáde síbẹ̀, mo ti click ẹ̀. Ó kàn ṣe disconnect ni.
Hi.
Hi, please can you go?
Lórí live yẹn.
No.
Lórí live yẹn, ẹ òun náà ni.
Kò lè join tẹ́ bá add ẹ.
Ó kíní yẹn ni mi mọ bó ṣe ṣe ẹ.
Ẹ má sọ̀rọ̀ mọ́.
Ṣáyé kíní yìí mi mọ bó ṣe ṣe setting yẹn.
Hello.
Ẹ̀yẹn log ẹ out.
Mi ò rí Mi ò rí log out ni.
Hi.
Ah.
Ok, ẹ ní sùúrù. Tẹ̀lé tó bá ti wá.
Remove H.
Ó ti jáde nísìnyí, tó bá ti wá, ẹ máa accept ẹ.
Kò ṣe àbí kò ṣe ṣe kíní yẹn bó ṣe ń ṣe ṣẹ́rí setting yẹn, mi mọ ẹni tó mọ setting yẹn ṣe. Mo ti lọ tẹ́tẹ́ pé anybody ló lè gun òkè. Ó ti yé yín sà?
No, that's not right.
Ẹ̀mí mọ́ ṣe ni.
You have to control everything.
I'm serious, sir, I don't know.
Ẹ náà ọmọ kékeré lọ́dọ̀ bí ọmọ Gen Z ẹ̀ tó
Mi ò ní wọn, wọ́n ti lọ, wọ́n ti lọ. Mi ní jẹ́ sílé.
Lọ́jọ́ tó bá ti ráyè lọ́sọ̀rọ̀, ẹ pé ọmọ kan kó wọ́n bá yín ṣe, á bá yín set everything.
Yes sir, ẹ ṣé gan ni sir.
That's the best.
God bless you. So, like I said, tó bá jẹ́ pé lóòótọ́ ni King Wasiu Ayinde ni wọ́n tọmọ́ ìdílé méjèèjì, ṣé wọn ò lẹ́tọ̀ọ́ láti decide pé okay, tí n bá lè jọba ní Fìdípọ̀tẹ̀, tí wọ́n ní pé kò tí kò tán Fìdípọ̀tẹ̀, ṣebí mo lè jọba ní ìdílé kejì? Ìyẹn kan ni mò ń bá wí. So ẹ jẹ́ ká máa gbọ́ daddy mi, wọ́n ṣàlàyé fún wọn lọ.
Èmi kan náà, ìṣẹ́gun wọn ní ìjẹ́. Ìwọ́n tó bá ń bí mi lẹ́jọ́. Àá pàdé pẹ́pẹ́.
Á pàdé. Daddy mi ní káwọn gbẹnu dákẹ́. Ah! Ó ní tó bá jẹ́ pé nítorí ọba tóun jáde fún, ó lẹ́tọ̀ọ́ òun ni. Ṣé ẹ̀tọ́ ẹ̀ ni àbí kò ń ṣe ẹ̀tọ́ ẹ̀? Ẹ máa dá mi lóhùn létà, ẹjọ́ ẹ ní sùúrù. Ó ní tó bá pé torí ọba tóun jáde fún, ó ní ṣé ẹ̀tọ́ òun ni àbí kò ń ṣe ẹ̀tọ́ òun? Like I said, èèyàn lòun jáde ní ìdílé méjèèjì, ṣé ẹ̀tọ́ Àyìndé ni àbí kò ń ṣe ẹ̀tọ́ ẹ̀? Òun náà ti sọ, ó ní kẹ́ ní sùúrù, let's meet up, we are all contesting. And when Oni wanted to become the king, he contested. Most of these people will contest, and I have said it, to become an Oba in Yoruba land, I don't know of any other place, you need political connection, you need your money, you need gbogbo nǹkan. It is not only your money that can work out for you now. Your political connection will work for you too. So for everyone contesting for this, let us just leave everything and let's go out. Ẹ jẹ́ a lọ sí dìbò. Àbí nígbà tí gbogbo yín sọ pé Fawaz Anjorin, nígbà tí gbogbo yín sọ pé èèyàn kò lè di president of Nigeria, ó ní let us, ẹ jẹ́ gbégbá àbò, ó dẹ̀ win. So if we are all contesting for something, you don't have to tell me not to contest. Ẹ miss class o, Emeka. Ah, ó yá, daddy mi, gbé ẹnu sókè. Àyànfẹ́ sister mi nínú bí ẹ̀bù ó dé.
Ẹ kú tó máa ẹ kálẹ̀ máa.
Ẹ ká lẹ́sẹ̀ ní sùúrù sà.
Àá pàdé pẹ́pẹ́. Tẹ́ wá di ọ̀sán. Tó bá jẹ́ pé nítorí ọba tí mo jáde fún ẹ̀fọ́ mi.
Ṣé ti gbọ́? Ó ní wípé torí ọba tí mo jáde fún ni, you cannot stop me from being the king. I am entitled to that position because of ìdílé tí mo ti wá. Faithful. Ó ní ẹ lè stop. Àyìndé ti dá wọn lóhùn o. Àyìndé ti gbé ṣe rẹ̀ dé o. Ọmọ Gbọ́láhàn ti gbé ṣe rẹ̀ dé o. Ẹ wo bó ṣe mí sọ̀rọ̀ bí ẹni wòye o. Ẹ wo bó ṣe mí sọ̀rọ̀ bí ẹni náà nìyó. Àyìndé ti gbé ṣe rẹ̀ dé o. Ó ní you cannot stop me from contesting. Let us meet at the field. Okay? So ẹ mọ̀ pé wọ́n mi lọ sí school, Àyìndé rán mi lọ sí school, mo dẹ̀ láti ṣàlàyé fún ẹ̀yin tiẹ̀. So wọ́n wá ní ọmọ ìtú ti dé. Ah.
Naija, the devil is coming after you.
The devil will come after you.
No, because I'm a part of the fucking devil. The
They're gonna ban you. They're gonna ban you. Mi ò rí kinní ẹ̀ ni o. Ah, Ọlọ́run ọba o. TikTok, please help me to ban that boy. I don't know him.
Back. I'm back.
Ah, ah, ayé mi o, tèmi bá mi o.
Zicka balls.
Ẹ jọ̀ọ́, èdè bá mi wá kí who knows how to do this thing? Mo kó àlejò gidi ni o. Ah, àwọn ọ̀tá Àyìndé ni.
Hello, ma, tẹ bá lè set me as moderator.
How do I do it, sir? How do I do it, sir?
The fucking queen, because bitch, I'm back.
You check your setting, then you see a place there for moderator.
Oh.
Then you click on my profile, then you make me a moderator.
Ah, ó mà ní end ni. Ah, ayé mi. Ah, kò ní agbá fún wọn bọ́ yìí o tó wá ń dà ìyá ẹ̀ láàmú bí. Ok, kí ló ní kì í ṣe náà? Ẹni kì í.
Ẹ wo bí setting.
Setting, yeah, mo ti débi setting yẹn. Ṣẹ́rí nǹkan tó ń ṣe. Moderator, kí ló ń kọ yín? Kí ni gan jẹ́ moderator? Àyànfẹ́ gan jẹ́ moderator bọ̀ tí o. Kí ló ṣẹ́rí ó mọ̀ mọ̀ o.
Johnson, Johnson, ẹ máa rí Johnson bẹ̀.
Sórí kíní so that tí ó bá ti ní chat láti.
Ẹ máa rí Johnson bẹ̀.
Kò gbé yín jáde sá.
Ẹ click lórí profile mi, Johnson.
Ok, mo ti click lórí yín sìn. Kò gbé yín kékeré kí ó kàn.
So ẹ wo setting, ẹ rí moderator bẹ̀.
Kò sí ń bẹ̀ sá.
Ṣé ẹ lè close kíní ìkẹtùn padà?
God. Tí bá close ẹ̀ náà, nǹkan tó yìn fún mi náà nìyẹn. Mo ti try ẹ̀ lẹ́ẹ̀kan.
Ẹ lè try, ẹ lè ṣe bẹ́ẹ̀ because
Ẹ farabalẹ̀, bọ̀dá yẹn á gẹ́ akọ inú wọn sọ pé click ẹ máa rí moderator, ẹ fọwọ́ síbẹ̀.
Ọlọ́run ayọ̀ ẹlẹ́nu òwò ọmọ burúkú yìí.
Last word for iconic divas. Mwah.
Mo ti rí setting. Ok, moderator, mo ṣe moderator, but orúkọ yín, kí ló kọ yín sà?
Show big, but I can't fuck with my I'ma pick it up.
Kí ló kọ yín náà? Ó mọ̀ ọmọ fẹ́ kọ́ Ọlọ́run máa bá tiẹ̀ jẹ́ ìwọ ọmọ yìí. Kí ló kọ yín sà? Johnson kí ni?
Johnson lórúkọ wọn.
Just Johnson.
H ló fi sí orúkọ ẹ̀.
Ẹ. Mi rí Johnson.
Click on that guy's profile, then you will see dot dot.
Ṣé Johnson 28213?
Àyànfẹ́, àǹtí Àjọkẹ́ gbàlejò lónìí.
Kí ló, uncle?
Ọ̀rẹ́ mi gbà ní.
Uncle, ṣé Johnson?
Johnson, Johnson.
82.
ADE.
Dr. Johnson ni mo rí. Ah, ayé mi o, Ọlọ́run àbá tiẹ̀ jẹ́ ìwọ ọmọ burúkú yìí o. Ẹ́.
Mo ń tọ̀ láti lọ sí
Ẹ ti rí mẹ́ẹ̀ tí mo.
Johnson wọn lásán orúkọ yìí mò ń rí tí bá kàn ṣe báyìí nìkan ni mi ò rí kí láti sọ. Ó kàn ní follow. Mo ti follow yín.
Orúkọ yẹn.
Mo ti follow yín báyìí. Mo sọ follow yín, bóyá tẹ bá sọ hi àbí báwo ni.
Mr. Johnson, yín náà follow wọn. So that
Bóyá tẹ bá follow mi ni mo ṣe máa lè rí ṣe. Ọlọ́run abá tiẹ̀ jẹ́ ìwọ ọmọ burúkú tó dá mi láàmú yìí.
Àǹtí Àjọkẹ́ rẹ̀ lè ṣe pé o.
Ẹgbẹ́ ó jọ mí lẹ́nu lẹ́nìí. Ṣé ẹ rí pé kò dá báyìí? Moderator, ok, Johnson lásán lorúkọ yín pọ̀, kò gbé jáde. Mo wà níbi add moderator nsìn.
Ó dà pé wọ́n ti bọ́ sílẹ̀, wọ́n ti lọ.
Add me, mo ti kúrò bẹ́ẹ̀, add me so I can add me, add me.
Ẹ̀yin ti wà ń bẹ̀ tẹ́lẹ̀.
No, ríra mi o, mo ti wá láti delete, mo ti wá ara mi, mi ríra mi.
Ah, àlọ́ ayé mi o.
Ọ̀rẹ́ mi.
Ẹ máa continue program yìí lẹ́nu.
Epo.
Ọ̀rẹ́ mi.
Ọmọ yẹn ń dà mí láàmú pé mi ò like wàhálà tó yìí o, máa sá lọ sìn.
Mo ti ń wá ara mi, mo ti fẹ́ delete ọmọ burúkú yẹn, ó tún tún wá sọ́sọ́ mọ́.
Àyànfẹ́, jẹ́ kí n tún wò bí ẹ ti wà ń bẹ̀ already.
Ẹni tí gbogbo àwọn yẹn full box yẹn, wọ́n á mú kò ní lè wọlé mọ́. Ṣé yẹ yìí?
Ẹjọ́ ẹ̀yin tó kù, ẹ bá mi gùnkè, ẹjọ́ ẹ bá mi gùnkè, ẹ bá mi gùnkè.
Ẹni tí gbogbo èèyàn
Táwọn yẹn bá ti gùnkè, kò ní ríbi wọlé mọ́.
wọlé mọ́.
Mo ti wá láti
Gbogbo ẹ̀yin tèmi, ẹjọ́ ẹ bá mi gùnkè. Ṣé Mr. John Aṣẹ́gun mọ̀ ṣe bí rí?
Ẹ á dìyàn bíi méjì sí i.
Ẹ á lè bí méjì sí wọ́n gòkè.
Ah, ayé ìka ló ṣe fún mi lálẹ́ yìí tó dẹ̀ mọ̀ pé mi ò nífẹ̀ẹ́ wàhálà báyìí. Ìgbà tí mò ń sọ̀rọ̀, Àyìndé ló wá wá, Ọlọ́run àbá tiẹ̀ jẹ́.
Wọlé sí ètò tán. Ó yá.
Ṣé èèyàn ti kún? Àyànfẹ́ wà ń bẹ̀, ó dẹ̀ ní manage, ó wà ń bẹ̀. Àyànfẹ́ wà ń bẹ̀ already. Manage guest.
Mo ti ṣe ríra mi bọ́. Bọ́ọ̀sì ti kún, bọ́ọ̀sì.
Bóyá ẹ jẹ́ kí n máa ṣe ṣiṣẹ́ lọ. Ẹ jẹ́ ẹ̀yin tó kù, ẹ máa don't leave o, please don't leave. That boy is a troublemaker. Don't leave o. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ọmọ àtẹnu. So bóda sáré dé. So tí Alhaji bá sọ pé definitely ní ìdílé méjèèjì, àwọn wọ́n ní àwọn ti ready. Like I told you, he's got political backing, if that's what you want to talk about, and the other parties too tí àwọn náà fẹ́ contest. Ó ti yé yín. Honey is my ex, he's not my ex yóò mọ̀ rí. So àwọn náà wọ́n ní right láti ṣe kíni, láti contest. Ó tó, ó yá, Alhaji, ẹ gbóhùn sókè. Ẹ̀tọ́ mi ni láyéláyé, Àyìndé. Ṣàgbọ́, wọ́n tún fi èèyàn kan jẹ́rìí. Wọ́n ní kábíyèsí Àwùjalẹ̀ tó jáde láyé, wọ́n ní wọ́n ń wá ìdí àwọn délé, wọ́n mọ̀ pé àwọn tán pẹ̀lú ẹbí méjèèjì yẹn. Wọ́n ní kábíyèsí Àwùjalẹ̀, and people that will talk about the late Àwùjalẹ̀ will tell you how sound he was. People will tell you that Àwùjalẹ̀ ò kì í ṣe, wọn kì í ṣe báyìí báyìí báyìí. Àwọn tún wá popsi mi Àyìndé Wàsíù, ó tún wá ń ṣàlàyé ìkọ̀kọ̀ fún wa ní alẹ́ yìí. Ó ní as sound minded that he was, ó ní kò ń ṣe tó lè ń gba rìbá. Ṣé àwọn fẹ́ fún èlò làwọn fẹ́ fún late kábíyèsí tó yẹ pé wọ́n máa ń fi parọ́ pé ọmọ ọba làwọn? Wọ́n tún wá jẹ́ ká mọ̀ wípé even nǹkan tó fi sọ òun di olórí ọmọ ọba, tóun ò bá kí ń ṣe ẹbí ọmọ ọba, tóun ò bá tọmọ ìdílé ọba, wọn láwọn ò lè jẹ ọmọ olórí ọmọ ọba. That I don't know. Ẹ̀yin Ìjẹ̀bú tẹ́ bá wà bí, ẹ̀yin wá bá mi correct mi tó yẹ kí mo parọ́. So wọ́n sọ wípé nísìnyí máa fún yín láyè sí yẹn, kò fún mi ní 2 minutes kí n kò fi round up. Àwọn wá ti sọ sí wípé for you people to be saying pé àwọn ò ń ṣe ẹbí ọba, wọ́n ní kẹ́ ní sùúrù, àwọn á di bẹ̀, àwọn máa débẹ̀, àwọn dẹ̀ máa di ọba. But there is something màá sáré play ti Bísóyè. Bísóyè bínú gan. Bísóyè á lè ṣàlàyé fún wa ibi tóun ti gbọ́ ìtàn yẹn. Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, ẹ̀yin tèmi.
Ọba orin lolúwayé fújì yìí o.
Ọba orin làyìndé mi ọmọ gbọ́lá o.
Ẹ farabalẹ̀ kẹgbọ́n ohun tọkùnrin wí. Orin dé o, ìlú dé o, Àyìndé táwọn yọ. Alhaji King Wasiu Àyìndé Ọmọgbọ́láhàn. Tọ́ba ní ẹ máa jọba, ẹ ti jẹ́ o. Tí àkọsẹ̀jáyé yín tó bá ní ẹ máa jẹ ọba, ẹ ti jẹ ọba fújì o. Jẹ́rí àwọn Yorùbá ní èèyàn kì í jẹ méjì lábà. Ẹ lè jẹ ọba fújì kẹtù máa wá du ọba Ìjẹ̀bú ti Àwùjalẹ̀.
Ẹ ní sùúrù. Okay.
Torí pé kí ni ẹ̀yin náà lè sọ, ẹni wọ́n fi èèyàn wọ́n fi jẹ lèmọ́mù.
Ó ti wá ń dùn sẹ́ríkì.
Ẹ lè jẹ́ o, torí wọ́n ti jẹ́ kó yé yín pé ẹ lè jẹ́ Àwùjalẹ̀. Aṣáájú Bọ́lá Ahmed Tinubu dẹ̀ sọ fún yín, wọ́n ní kẹ́ mú ọkọ̀ kúrò ń bẹ̀. Ìdí tá ṣe bínú ní airport ní ọjọ́ náà nìyẹn tí ẹ ti fẹ́ mú plane dúró, tìtorí pé kí ni ọ̀rọ̀ yìí kò bá yín ní ara mu. Àwọn ará Ìjẹ̀bú dẹ̀ ń bẹ̀rù, wọ́n ń sékè, wọn ò fẹ́ sọ fún yín pé àwọn ò fẹ́ yín ní ọba. Olórí ọmọọba èyí tẹ́ jẹ by default, wọ́n ní kẹ́ mú yẹn, kẹ́ mú dání. Ẹ wá kọ lẹ́tà, ẹ wá kọ sí wọn. Nínú ìdílé mẹ́rin tó ń jọba, wọ́n ní ẹ̀ẹ̀tọ́ mọ́ ìkọ̀kan nínú bẹ̀.
Onítọ̀kìtàn.
Wọ́n ní ẹ̀ẹ̀tọ́ mọ́ ìkọ̀kan ní inú bẹ̀. Àwọn ẹ̀gbọ́n tèmi, àwọn kú mi, wọ́n lè pa nítàn fún mi, àwọn tẹ́jọ ṣe kékeré ní Òkè Súnà. Wọ́n ní tí ìyá Wàsíù àti bàbá Wàsíù bá ti jà, ọ̀dọ̀ wọn ní Igbóṣeré ìyá Wàsíù máa ń wá.
Gbà yẹn kọ́.
Kí ìyá Wàsíù tó bẹ̀rẹ̀ sí ń taṣọ. So wọ́n nígbà tí ìyá Wàsíù bẹ̀rẹ̀ òwò aṣọ ní àwọn àti bàbá Wàsíù ni wọ́n padà, tó fi di pé bàbá Wàsíù tẹ̀lé wọn lọ sí ìlú Péjú Èkìtì.
Faithful.
Ìlú Péjú Èkìtì yẹn, òun ni wọ́n sin bàbá Wàsíù sí. So àwọn ará Ìjẹ̀bú ní kẹ́ tọ́ka sí olórí bàbá yín ní Ìjẹ̀bú, àbí kẹ́ lọ mú èèyàn mẹ́fà tí ó tọmọ yín wá, àbí tí ẹ tọmọ nínú Ìjẹ̀bú Òde, àbí nínú Ìjẹ̀bú in general. Ẹ má dá wàhálà lẹ̀ o, ẹ má dá wàhálà lẹ̀, torí gbogbo ibi tó bá wà peaceful, ibẹ̀ lẹ ti máa ń dá wàhálà lẹ̀. Ọ̀rọ̀ gbogbo kì í ṣe lórí alábàáhùn, ọ̀rọ̀ gbogbo kì í ṣe lórí alábàáhùn. Màṣá náà rèé o, mo tún ti dé bí mo ṣe ń dé. Ẹ like ibi tí peace bá wà. Ẹ jẹ́ n bèrè lọ́wọ́ yín, ṣé tí ẹ bá jẹ ọba, ọba, àwọn èèyàn wọ́n fẹ́ wá náwó fún yín, tí wọ́n máa kí yín pé à kábíyèsí Àwùjalẹ̀ o?
Wọn ò ní kọrin mọ́.
Wọ́n bẹ̀rẹ̀ sí náwó ni.
Wọn ò ní kọrin mọ́.
Torí ẹ rò dáadáa, mo rẹ̀ ń sọ fáwọn èèyàn, gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ dúró ti Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ lóyà. Selfish interest yín òun ló jẹ yín lógún. Now, ẹ̀yin ní olórin APC. Election bọ̀ 2027, àbí? Now, tẹ́yìn bá jọba, èyí tẹ́ lè jẹ́ o, ta ló máa máa kọrin fún APC?
Ṣé òyìn ló ní kò wọ́n akọ lọ́jà ayé ẹ̀?
Lifetime agreement òun lẹ sáà pẹ̀lú APC. 2027, aṣáájú máa nídìí yín láti defend the seat tí wọ́n wà. Ẹ̀yin wálẹ̀ du ọba. So tẹ́yìn bá ti wá jẹ ọba yẹn, èyí tí ẹ̀ lè jẹ, ta ló máa máa kọrin fún APC? Àbí ṣé ẹ máa fi Àwùjalẹ̀, ẹ fi àpèrè sílẹ̀, ẹ wá gbé mic, ẹ tún máa kọrin ni?
Ìtàn yìí pọ̀.
Ẹ jẹ́ pé ẹ kọ́ra. Èèyàn tó lè fi ń joyè láwùjọ, èèyàn pàtàkì, èèyàn tó ní sùúrù. Ẹ̀yin ò ní sùúrù rárá, ẹ ti wà too controversial jù. Gbogbo nǹkan ẹ má dàrú. Ẹ ń ṣe ẹni tó ní sùúrù. So ẹ tó ní sùúrù lọ́lẹ̀ fi jọba.
Ó pọ̀.
Bàbá tó bí ìyá, tó bí bàbá, tó bí màmá tèmi, ọmọ Ìjẹ̀bú ni wọ́n o. Ọmọ Adéríbigbé ni wọ́n o. A dẹ̀ ti ní ọmọ oyè láti mú sílẹ̀. A nídìí àgbàlagbà. Tó ẹ lọ jókòó, kò tí kàn yín.
Ah! Ó ti máa.
Àwọn Ìjẹ̀bú ní àwọn ò fẹ́ ẹni tí ó máa disgrace àwọn ní Ìjẹ̀bú. Pé ó lè olórí ọmọọba wọn lówó lọ́ fi ń jẹ́ wọn láwọn ò fẹ́ ẹni tí àwọn èèyàn máa máa lẹ owó mọ́ ní orí. Tìtorí pé kí ni ẹ lè fi fújì mi, fújì mi, fújì mi yẹn, ẹ lè filẹ̀. Kí lẹ wá wá nídìí ọba Àwùjalẹ̀? Wọ́n ní ẹ fi ibi ẹyọ kan.
Ah. Ẹ̀yin tèmi, ẹ káalẹ́, ẹ káàbọ̀ sórí ètò. Uncle yìí,
Ó ga ọ, àǹtí Àjọkẹ́.
wọ́n pa ìtàn Nígbà míì, Bísóyè ọmọọba Èkó, brother tèmi Àjọkẹ́ àti jàrí mi ìdẹ̀fẹ́ ká tún jà. Bísóyè, ń bọ̀ lọ ti gbọ́ ìtàn wípé Aláàjì wọn ò sìnkú bàbá wọn sí Ìjẹ̀bú. Ẹ ní kí Aláàjì wá fi orórì bàbá ẹ̀ hàn yín níjẹ̀bú. Ó yá, ẹ jẹ́ fẹ́yìn panelist mi ní àyè láti sọ̀rọ̀.
Ọ̀rẹ́ ga o, wọ́n sì bàbá ẹ̀ sí Ìjẹ̀bú.
Ó yẹ sọ̀rọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Ṣe fẹ́ sọ̀rọ̀ ní sí Uncle Ṣẹ́gun? Ta ló kọ́kọ́ fẹ́ sọ̀rọ̀?
Ẹ jọ̀ọ́, má bínú.
Yes sir, ẹ káalẹ́ sir.
Ṣé Yorùbá ní? Ṣé Yorùbá ní?
Bẹ́ẹ̀ ni sir.
Ọmọ ìlú wo ni? Ẹ má bínú.
Ọmọ ìsàlẹ̀ Èkó ni mí.
Ok, bó dẹ̀ ṣe jẹ́ ọmọ Èkó ṣáà ní.
Ọmọ ìsàlẹ̀ Èkó.
Olóyè lèmi nílẹ̀ Yorùbá.
Ok sir.
Ní Abẹ́òkúta.
Ok sir.
Olóyè lèmi lẹ́kọ̀ọ́ náà.
Kábíyèsí.
Ìlú ìjọ tó ti ń jọba nílẹ̀ Yorùbá, kì í ṣe àsopọ̀ ọba Fújì o. Tó ti ń jọba nílẹ̀ ìjọ rẹ̀ ti gbọ́ tí ó go this kind of madness. Wọ́n yan ọba nílùú kan nílẹ̀ Yorùbá. So this guy called Wasiu Ayinde, let's take sentiments away.
Okay sir.
Nobody is doubting his talent as a musician. So even though I'm not a fan of all this nonsense music, but he's a good musician. Let's do that aside. That boy that spoke earlier spoke everything about him. Wasiu is not Abẹ́bẹ̀rẹ̀ ibi tí wá kó gbọ́dọ̀ tó wá kó tàbí kó máa tọ́ kó fẹ́ jọba. I will spend my life to make sure it doesn't get there because it's going to be a disgrace. He does not have anything called decorum. Me, mine, àwọn fans said all of us pariwo sí yẹn, but I'm telling you the truth. Ó kọ́ yìí ọba as prominent as Awùjalẹ̀.
You are saying
Goodness, it's not a place to be ridiculed. It's not a position that you can answer anyhow. Ní Ogun State, that position is prominent. Right. So, èmi ò fẹ́ mọ story ó tọ́ mọ́ bá tó bá. All I know is everybody, all the fans and very close allies of Tinubu, we are going to be finding out how lie and lie they are. Bàbá yẹn ó sọ̀rọ̀ kan náà tó sọ sí is tọ́mọ̀ pé náà ni Wasiu can take him to court. He did not say it in the corner. It's out there in the open. Bàbá tèmi Olúwo Ìgbà ni. If anybody asks me because around, see, I don't have to answer. Just go and see him outside his house. Ọmọ Ìjẹ̀bú, ìyẹn lòun tọmọ Ìjẹ̀bú. Ìjẹ̀bú tẹ̀mí tọmọ Ìkòròdú ni, so I relate. But all I'm trying to say is, ipò tó bá wà tó wà rìfà tó yẹ ká fi ọlá fún, ẹ má yẹ kí jàgídíjàgan máa wá síbẹ̀. Wasiu, his lack of education is written all over him. Kò lè fi orí kíkọ sílẹ̀. I can tell you that for 100%. Because this guy, if he doesn't sing for 2 years, he'll be broke. He's such a person that doesn't know how to manage money. He's making money more than anybody, but if he doesn't sing for 2 years, you will see him, he will become another, what's this that guy called? That guy from Canada, tó wà ní Ondo State.
Ìwó, Ìwó, ọba Ìwó.
State. He will become another one like him. Ó kàn máa rí dínkù ìlú ẹ̀ káàkiri ni. Ìgbà tí ìyẹn mú wà jọba, kò mọ̀ pé ipò ọba ipò respect ni. Ó rò pé ipò jàgídíjàgan tó ń ṣe káàkiri. So I have nothing against him. He's a great guy as a person, but not meant to be a king. Wọn ò bí nídìílé ọba. Tàbí ìjọba lé wọn rí kó dárúkọ yẹn kan nídìílé tiẹ̀. Let him mention one person tó jọba nídìílé rẹ̀. He became olórí ọba Ìjẹ̀bú because Tinubu will beckon on the late Awùjalẹ̀ to put him there. Ìmílẹ̀ tí Ṣùbọ́mi kú, wọ́n ṣe parí election ni. Tinubu went to Ìjẹ̀bú Òde to see Awùjalẹ̀. That was where when Tinubu made sure it was bestowed on him. Oh, Tó bá dé pé wọ́n ní owó, àwọn tó ń du ọba Ìjẹ̀bú tó jẹ́ olówó, gbogbo wọn lè ta Wàsíù Àyìndé. How much does he have? In Nigeria, it's so funny today. Everybody is a millionaire and billionaire. If you only need to have $2 million, you are a billionaire in Nigeria. What can $2 million buy? What? We see them all the time. Ọmọ wa sí Europe wa ra Rolls Royce 20 years. Àgbẹ̀sìkò, ọmọ afẹ́lá, ọmọ àtakọ. How many of them could buy a brand new Rolls Royce? How many? Náírà ó ti di yẹ̀yẹ́. Ọ̀rẹ́ mi kan ó ti kó kúngbà nígbà COVID, òun ló sọ kí ní ó ní Ọ̀túnba, ó ní Nàìjíríà, ẹ̀yin billionaires yìí, all they need to have is £2 million or $2 million, and that's it, they are billionaires. Wọ́n kì í sì pariwo ni. Wọ́n dẹ̀ pariwo lẹ́nu ìwà ìdíkọ́ lọ sójú àgbo lọ pariwo lọ. Àbí kọ́ máa gbọ́ ọlọ́pàá káàkiri, wọ́n ti sọ ọlọ́pàá di errand boys. Ẹ jẹ́ kó wọ́n máa select ọba ní ilẹ̀ Yorùbá ní kọ́ ẹ kọ́ follow, not all this noise making, all this bragging pé who are you talking to? You know who you are talking to? That kind of stupid palace from Nigeria. You don't like, why do we need to know who you are? Must you advertise yourself? Oyè ọba Ìjẹ̀bú Àwùjalẹ̀ kò ń ṣe oyè tó ń tà ní títì, kò dẹ́sẹ̀ tí wọ́n ń tout lórí newspapers àbí lórí social media. Let the kingmakers do their due diligence and pick the right person. Tí wọ́n bá jẹ́ ọmọ Ìjẹ̀bú, I will be so ashamed of myself tí Wàsíù bá jọba ìlú mi, because it has nothing, any creation that can make me think is a respectable person. Àyè tó bá lọ kó ẹ̀ tó bá mọ̀ kó ẹ̀ tó bá mọ̀ otherwise, let them tell me what does he have.
Okay sir, ẹ má bínú.
Ìwọ máa gbèrò.
Ẹ dúró, ẹ má bínú, daddy mi.
Plane tó fẹ́ gbéra.
Daddy mi, ẹ má bínú, ẹ jọ̀ọ́, mi kàn sáré fẹ́ cut yín ni. In as much as, like, I am not being biased, I'm just being open here. I know you have said certain things that
I know you are his fan, but that doesn't mean you are biased. So that's okay by me.
No, sincerely sir, I am just trying to be unbiased in this, sir.
You can be his fan. That does not mean you are biased.
Okay, sir. God bless you, sir.
I don't judge people like that.
Okay sir, okay. Ní gbogbo ọba Nàìjíríà, ọba Èkó, ọba Yorùbá tẹ́ tí ń rí, ó yẹ yín sir, mélòó ni wọ́n máa ń sọ pé dandandandan wọ́n lọ ń wo ìwà kan? Why is it that because he is Wasiu? Is it because tó pé ó jẹ́ eléré, àbí torí pé àwọn ìwà kan tẹ́ ti rí? Definitely you were talking about pé wọ́n lọ mú plane dání, gẹ́gẹ́ bí Bísóyè ṣe sọ, ẹ understand?
Ọjọ́ ló mú plane before then ní kọ́ mélòó Afẹ́kà tó ti ṣe? Mélòó Afẹ́kà tó ti ṣe? No.
Ó ti gbáyàn létí lórí ṣe ní àbúrò
Tó ń kọrin orin tó ń kọ disqualify. Orin tó ń kọ disqualify. But antecedent Wàsíù ní tèmi ò máa own jọ, for me as a chief, mi ì lè wà nílùú kankan fún ìjọba mi nígbà.
Okay sir.
Possible, because it's going to be a disgrace. Possible. Everything that makes men, gbogbo ẹ̀ ló disqualify. Ẹgbẹ́ làwà tí Alhaji Barrister tó ṣe ọba Fuji for so long. Ta ló gbọ́ ìlànà pa ẹ̀ káàkiri? Ìwọlé ní ìwọlọ́la, everywhere ló ti fa wàhálà. But boy tí wọ́n lè bọ́ yẹn parọ́ mọ́ kò like peace anywhere. Everything must be about him. Ayé ò rí bẹ́ẹ̀ yẹn. Ayé ò rí bẹ́ẹ̀ at all. At all. I don't have any personal issue with him because I'm not a Fuji person. I'm not the Owambe guy. You won't see me lójú agbo. I'm a kind of chief that way you can't see me lólẹ̀kẹ̀. Because nígbà tí mo máa joyè, I've become an evangelist when they invited me to come and be a chief. Mo sọ fún ẹ lè gbé mi lórí. Èmi ò lè máa foríbalẹ̀ ní church, wọ́n tún máa foríbalẹ̀ níwájú ẹ̀rí ẹ̀kan. Wọ́n dẹ̀ accept, wọ́n fi mi joyè láì gbé mi lórí because èèyàn lè máa bọ èṣù kó tó máa bọ Ọlọ́run. That's my own personal choice. But for me, if he had good characters and good antecedents, I will support him. I knew this was going to happen. Ó ṣe gbọ́mọ̀ ìjọba òdìkan sọ̀rọ̀ kan lórí lẹ́yìn. Mo ní tí mo sọ fún ẹ pé ibi tí wàá sí òun lọ nìyẹn. Ah, ó Just get.
Okay, sir.
Me, I'm not Tinubu supporters, but he's not a foolish man. Tinubu is not a foolish man. There's nothing wrong in pursuing your ambition. He did, and he has achieved it. Every other thing, tell about like it, to hell with them, don't like it. He has achieved his primary goal. He wanted to be a president. He's a president. But what he needs to do now, and what he is doing, trying to do now, is protect his image. The likes of Wasiu would destroy his image. On the plane, on do you know who I am? Who can you be? To my do plane, but that's the should. That's the name of Oh, come on. There are things people that call themselves rich don't do. Especially the motor. There are things you do, you wonder what would your children do or say when they see or hear you do this. Does I think that doesn't have that kind of decorum. Kò mọ nǹkan náà pè bẹ́ẹ̀.
Ẹ ṣé, sir.
It's all about him.
Ẹ ṣé, daddy wa. Thank you very much, sir.
That's my take on it.
Thank you, sir. So
Ṣé tí bá lè fún mi ní ọ̀dọ̀ wa, ẹ bá lè fún mi ní àyè kí n sọ̀rọ̀ fún ìṣẹ́jú kan tó ti lọ.
You are saying the truth.
Mr. Johnson, ẹ sọ̀rọ̀, sir.
Ṣẹ́rí, yes sir. Ṣẹ́rí, a ti wà ní ìlú Nàìjíríà yìí ó tójọ́ 3. Ṣẹ́rí, nǹkan tó ṣe pàtàkì jù nílé ayé yìí tí àwa gbọ́njú mọ́, òun nìkan tó ń pè ní ọmọlúwàbí. Ṣẹ́rí, ọmọlúwàbí yẹn, tí èèyàn bá ní, kì í ṣe fún ara ẹ̀ nìkan bí kò ṣe fún ìrandíran ẹ̀. Lẹ́yìn ìgbà tó bá kú tán, wọ́n á sì máa fi ọmọlúàbí tó níyẹn, ìrandíran ẹ̀ á máa jàǹfààní ẹ̀. Ṣé wọ́n máa ń sọ kinní kan, wọ́n ní kì í báyàn lágbà, kékeré ló máa ti ń lọ. Ṣé nígbà téèyàn bá wà ní kékeré, téèyàn bá ń du ọ̀pọ̀lọpọ̀ nǹkan, kó máa du ọjọ́ ọ̀la nígbà tó bá dàgbà. Ṣé nígbà tó bá dàgbà yẹn, ṣé láwọn nǹkan tó ti ṣe ní kékeré, tí kò bá kù díẹ̀ káàtó, kò ní lè tún ṣe, á máa wá dùn. Wọ́n ní Ọlọ́run má jẹ́ kí èèyàn fi èní kó fi ba ọ̀la ẹ̀ jẹ́. Owó owó, ipò ipò, ọlà ọlà, á tán níjọ́ kan, but ọmọlúàbí kò ní tán láéláé. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n mọ ìtàn lẹ́yìn nípa ẹni tí wọ́n ń sọ̀rọ̀, tàbí tí wọ́n mọ ìtàn nípa ìṣẹ̀dálẹ̀ ọba, àwọn ló lè máa tò kátikàti. Ṣé lẹ́ni tó bá mọ ìtàn nípa ẹni tí wọ́n ń sọ̀rọ̀ àti ìtàn nípa ipò ọba, á mọ̀ pé ó dúró lọ́tọ̀ọ̀tọ̀. Ṣé ẹni tó bá pé ipò ọba nílẹ̀ Yorùbá, wọ́n máa ń tó ni, wọ́n ń tà, wọ́n ń rà. Ṣùgbọ́n gbogbo nǹkan láyé yìí, kò sí nǹkan wà tó wà constant, ó máa ń change. Ní ayé àtijọ́, ẹni tí ò wà nípò ọba, tí ò wà nídìílé ọba, ó máa ń jọba, tí gbogbo ìlú, tí gbogbo aráàlú tó lè máa fara mọ́ wípé kó jọba. Ó máa ní nǹkan pàtàkì kan tó ṣe sí ìlú yẹn, bóyá ogun kan ti ń jà ìlú yẹn rí àbí nǹkan kan, ó wá jọ òun ló dàbí messiah àbí saviour, gbogbo èèyàn máa fara mọ́. Ṣùgbọ́n ọ̀rọ̀ mi padà síbi ọ̀rọ̀ tí mo sọ, kò sí nǹkan tá a lè fọmọlúàbí wé o. Ṣẹ́rẹ́ tó bá ti ní ọmọlúàbí, kò ní nǹkan kan. Ṣẹ́rẹ́ tó bá ti ní ọmọlúàbí, ó ní gbogbo nǹkan. Ọ̀tọ̀ lówó, ọ̀tọ̀ nípò, ọ̀tọ̀ níyì. Bọ́mọlúàbí, ẹ lè fi wé nǹkan kan o. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní bí èèyàn bá ní ọmọlúàbí, kò ní fún ara ẹ̀ nìkan, ó ní fún ìran díran ìran díran, tó jẹ́ pé àìmọye ọdún tó ń fún ara ẹ̀ bá ti kú tán.
Ọmọlúàbí tó níyẹn, ìrandíran á máa jàǹfààní ọmọlúàbí yẹn. Now, nípa ẹni tí à ń sọ̀rọ̀ yìí, mi ì fẹ́ sọ̀rọ̀ tó pọ̀ lórí ẹ̀. Ẹni tí èmi mọ̀ ni, tí àdẹ̀ ń dàgbà, tá a gbọ́rọ̀ kan àbí méjì nípa wọn, tá a dẹ̀ rí tó, mi ì fẹ́ sọ̀rọ̀ nípa yẹn. Ọ̀pọ̀lọpọ̀ tó sọ̀rọ̀ ṣáájú, wọ́n ti sọ̀rọ̀, so ká fìyẹn lẹ̀ kọ́, ká má flog issue yẹn. Issue tẹ́mi fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀, ó ní ipò ọba, ipò ìdílé. Nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan yẹn, ayé àtijọ́ lẹni tí ò jẹ́ ọmọ ọba ló ti ń jọba o, kì í ṣe ayé ìsìn mọ́ o.
Ẹ jẹ́ kí sáré kọ̀ tí níbẹ̀ yẹn sà. Òun ti wá fún wa níbi méjèèjì tó ti jẹ́ ọmọ ọba. Good evening, Aunty Bisi. Wọ́n láwọn jẹ́ ọmọ ọba nídìílé méjèèjì tí òkè ìdílé Fìdípọ̀tẹ̀mọ́lẹ̀, wọ́n ní wọn lè jọba pé kò ṣe tán wọn bọ̀. Ìdílé Fúsẹ̀gbùwà, àwọn ti fún wa ní, ó sọ pé òun bá wọn tán níbẹ̀. Wọ́n ti dá yín lóhùn lálẹ́ ìsà.
Kò kọrí lórí ní pàṣẹ rẹ̀ pé ìṣẹ̀lẹ̀ ló máa fi kọrin ìyá ẹ̀ máa ní kí n lọ àwọn tó wá Èkìtì kò kọ́ rí.
Ẹ ní sùúrù, ọkùn Ṣẹ́gun, ẹ̀yin lè máa sọ ti yín. Ẹ jẹ́ kí sáré mú dá wọn lóhùn lélẹ́yìí ní káwọn náà dá mi lóhùn yẹn.
Ẹ jẹ́ kí n fèsì lórí ìyẹn. Mo ṣàlàyé kan fún yín. Èmi ò kí ń ṣe ọmọ Ìjẹ̀bú, Ìjẹ̀ṣà lèmi. Ṣùgbọ́n ibikíbi tí Yorùbá yìí ti wá, tó bá jẹ́ ọmọ Yorùbá, ó máa gbọ́ ìtàn bẹ̀. Ìtàn pé ìdílé mẹ́rin ló ń jọba níjẹ̀bú.
Bẹ́ẹ̀ ni sà.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni káàárọ̀ òjíire, rotation ni. Tó bá kan family, ó máa kan family, ó máa kan family. Ó bá àjọ ọmọ ọba ìlú yẹn, tí ò bá kan family ẹ̀, ó lè jẹ́ o. Àwọn family tó dẹ̀ kàn, wọ́n ti sọ pé wọ́n ò mọ̀. Ṣé rí, tí okùn bá gùn, ó máa níbi tó máa ti wá o. Èèyàn kì í jábọ́ lójú ọ̀run. If you said you belong to a particular family, yálà bóyá o fẹ́ claim nípa ti bàbá ni o, àbí nípa tìyá o, nítorí nílẹ̀ Yorùbá, ẹni tó bá mọ̀tàn dáadáa mọ̀ pé tó bá jẹ́ ọmọbìnrin, ó máa ń jọba. Ọ̀pọ̀lọpọ̀ iná láyé àtijọ́ ni, nísìnyí ọmọkùnrin ló máa ń jọba. Nǹkan tó máa fi fọ ọmọbìnrin láti jọba láyé àtijọ́ yẹn ni pé nígbà míì wọn ò ní rí ọmọkùnrin bọ́. Nísìnyí èèyàn ti pọ̀, so kò sọ pé mo máa rọ ọmọkùnrin family kan, wàá rọ ọmọkùnrin bẹ́ẹ̀. Ok, nínú ilé tí ọmọkùnrin tó jẹ́ bíi 200 tí ó fẹ́ wá kàn tì ní báyà àtijọ́ yẹn, bẹ́ẹ̀ wọ̀n ọmọbìnrin kankan ẹ̀ẹ́ kankan bẹ́ẹ̀ àbí kankan bẹ́ẹ̀, but now you find successful qualified candidate like 400 tó fẹ́ wá wọn tì ní. Nígbà yẹn máa má jòjì wá. Ṣé ẹni tó bá ti fi ọmọ àlè, tó bá fi àlè, tó bá fi jọ kíní bẹ́ẹ̀, ó máa da lérú ni ọ̀rọ̀ tàbí ṣùgbọ́n òsì ń bẹ̀. I don't want to flog issue. Àwọn tí wọ́n ní nǹkan Fáṣẹ̀gbùwà ní tí ẹ pé local government sọ pé ẹ lọ mọ́ mo yè wá, wọ́n ní pé kì í ṣe family wọn. Tó bá jẹ́ pé family wọn ni, kó wá sọ, because ah, ok, bàbá mi o, bàbá bàbá mi o, ẹ̀gbọ́n bàbá mi o, family wa ilé o. Kò sí ọgbọ́n tó má jáde níbì kan, bóyá primary school ló ṣe ń bẹ̀ ni o, bóyá secondary school ló ṣe ń bẹ̀ ni o, bóyá university ló lọ ni o, bóyá oṣọmọdé ń bẹ̀ ni o, wọ́n ṣe láwọn peer group, wọ́n láwọn èèyàn tẹ́jọ́ ṣe kékeré. Ó bá tiẹ̀ máa gbé l'abroad, wọ́n máa lọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, wọ́n láwọn family. Èèyàn kì í bá kó má nílé ìyá, kó má nílé bàbá, kó má láwọn family kọ̀ọ̀kan kó jábá látòjú ọ̀run. So wọn láwọn èèyàn tó máa lè tọ́ka sí pé, ah no, ọmọ wa ni òkú, ọmọ ẹ̀gbọ́n mi ni, ọmọ àbúrò bàbá mi ni, ok, ilé wọn rèé, ok, yàrá tó ń lò rèé, ìgbà tó bá lọ sí school, tó bá dé láti school, ibi tó máa ń dé sí lélẹ̀, ọ̀dọ̀ yàrá kàrà tó fi rákàrà rí, á lè tọ́ka sápọ̀lọpọ̀ àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Tó bá ti ń sọ, nobody will talk. But believing say I can do it by means of crook, it doesn't work. I raise my case. Thank you.
So ẹ̀yin believe pé wọ́n parọ́ ní báyìí pé àwọn wá láti ìdílé yẹn?
Wọ́n parọ́ ní mà.
Ẹ ní sùúrù, àǹtí Bísí, ẹjọ́ ẹjọ́ tó ń fẹ́ ká rọra ṣe one by one. Irọ́ ńlá ni.
Irọ́ ńlá, irọ́ ńlá.
So a máa wait because wọ́n ti fún wọn ní certain days nísìn wípé kọ́ wá kọ́ fáwọn ní báwọn ṣe bá wọn tán. Alẹ́ yìí ni wọ́n ṣàlàyé fún gbogbo ayé wípé àwọn bá àwọn ẹbí yẹn gan tán.
Scientific irọ́, àwọn scientific irọ́.
Scientific irọ́ ni. Okay, sir.
Àwọn digital irọ́.
Adeola Kitchen, thank you, ma. Thank you so much, everyone. Thank you. Ẹ ṣé gan ni. Ẹ yẹ ká gbọ́ from next person. Àti Mr. Ṣẹ́gun, ó dàpẹ́ yìí lè fẹ́ sọ̀rọ̀ next. Mr. Ṣẹ́gun. Mr. Ṣẹ́gun, ẹ̀ tún sí ń bẹ̀ mọ́.
Ok, ta ló fẹ́ sọ̀rọ̀ kan gbé ẹnu sókè? Àyànfẹ́ àbí? Ok, Mr. Matthew, how are you, sir? Good evening, sir.
Yes.
Ẹ kálẹ́. Yes, sir.
Ẹ má bínú. Ṣé rí Alhaji Wasiu Ayinde, kò sí ẹni tí ó sọ pé wọn ò lẹ́tọ̀ọ́ láti béèrè fún ẹ̀tọ́ wọn. Ṣé rí, everybody ló máa ń dò, gbogbo wa la like orin wọn. Everybody dẹ̀ kọ́ ló súnmọ́ wọn.
Bẹ́ẹ̀ni sir.
Àwọn ẹlòmíín súnmọ́ wọn jura wa lọ. Àwọn kan wà, wọ́n jọ dàgbà ni, wọ́n jọ mọ́ra wọn. Àwọn kan máa tún sọ pé if you want to know Wasiu, má mọ Wasiu lórí stage. Tó bá mọ personally, oríṣiríṣi ọ̀nà ló ní kálukú fi mọ Alhaji Wasiu. But tó bá wo antecedents, tó wo gbogbo ìṣesí èèyàn látilẹ̀ nínú àwọn complaints táwọn ẹlòmíín mú wá, ó ṣeé ṣe kán máa qualify fún irú nǹkan báyìí. Ẹnìkan ti wà, mo forúkọ bo ẹni yẹn láṣìírí, ní Kòròdú bẹ́ẹ̀ náà ni tán ni ó fẹ́ jọba, ọmọ gbòòrò náà ni, ẹni tó wà ń ta náà ni, tó máa ń náwó fàlàjì náà.
Olú ọmọ, Olú ọmọ.
Ẹ́?
Olú ọmọ MC.
Olú ọmọ kọ́.
Ok, má sọ̀rọ̀.
Ó máa ń tẹ̀lé sígbó báyìí. Àwọn orúkọ ẹ̀ sápá mi lórí ìsìn. Ó máa jọ
Olú ọmọ iṣẹ́ ọmọ Ìkòròdú o.
Oh, ok, sorry.
Kíní, ah, kí lórúkọ ẹ o?
Wọ́n ní Andrews, ta ló ń jẹ́ bẹ́ẹ̀? Mi ò mọ orúkọ ẹni náà.
Alanda ala.
Ok, Highlander.
Andos.
Ok, àbí?
Andos, Andos.
Ok, under Andrews, ok.
So máa yẹn, ìgbà tó fẹ́ ju oyè ọba yẹn, ó ní tàn kan tó lọ mú wá nípa ẹ̀.
Ẹ jẹ́ máa sọ̀rọ̀ lọ, mú one minute, ẹ máa sọ̀rọ̀ lọ, sà. Àyànfẹ́ wà
Ó ní tàn kan tó lọ mú wá nípa ẹ̀ tí àwọn èèyàn fi takulẹ̀. But àwọn èèyàn sọ pé òun ló tọ́ sí, àwọn èèyàn sọ pé wọ́n fi kinní yẹn, wọ́n fi bàjẹ́ ni. So gbogbo nǹkan ní ilẹ̀ Yorùbá, yàtọ̀ sí tí wọ́n bá dáfá fún yàn kan náà pàápàá, ìwọ ẹ̀ náà pẹ̀lú nǹkan tó máa wò pọ̀ mọ́. But tí Aláàjì bá ń sọ pé àwọn tọmọdílé méjèèjì, kò possible nínú ìlú kan, kò dẹ̀ ní right ní ìdílé méjì. Ó lè tọmọdílé méjì, èèyàn máa ń tọmọ́ra wọn nínú ìlú, but kò possible kéèyàn wá lè jẹ́ pé yes, o máa ní right nílé kan láti jọba, o máa tún ní right nílé kejì náà láti jí láti contest fọba. Èmi ò rò pé possible báyẹn ní inú ìlú kan. Just like bí ọba Olúwo tó ń claim pé òun ní right nílé Ifẹ̀, òun tún lè jẹ ọba níwò, ká tó wá sọ pé nínú ìlú kan. Èmi ò rò pé àárín yẹn ó possible. Téèyàn bá dẹ̀ wò dáadáa látilẹ̀, Aláàjì Wàsíù ń ṣẹni tó lè sún mọ́ Àwùjalẹ̀ tẹ́lẹ̀, tí kò bá ń ṣe ìgbà tí ọba Aláàfin of Ọ̀yọ́ tí wọ́n fi wọ́n jẹ, kí ló yí wọn yìí o, oyè tán fi wọ́n jẹ lọ́yọ̀ọ́ ẹ̀ ṣá. Ìgbà yẹn l'Aláàfin ṣẹ̀ṣẹ̀ mú Aláàjì lọ sí ọ̀dọ̀ Àwùjalẹ̀. Bóyá wọ́n sọ̀tọ̀ yẹn kàn wọ́n pé àwọn náà ní right nídìílé ọba níbẹ̀ yẹn o. Picture yẹn wà ń ta, fídíò yẹn náà wà nígbà tí wọ́n lọ mú wọn bá Àwùjalẹ̀. Time yẹn, bàbá sì kíkan, bàbá ò tiẹ̀ lè sọ̀rọ̀ púpọ̀ kó tó di pé wọ́n ṣaláìsí. So ìgbà yẹn lọ́ tó lọ mú Aláàjì Wàsíù lọ bá Àwùjalẹ̀. Time yẹn, láti ìgbà yẹn, Aláàfin of Ọ̀yọ́ ló tó gbogbo àwọn iṣẹ́ yìí kó tó di pé ọ̀rọ̀ wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ní opportunity láti jẹ olórí ọmọ ọba tó jẹ ní Ìjẹ̀bú yìí. Àwọn èèyàn dẹ̀ sọ pé ẹni tó bá ti ju olórí ọmọ ọba kò lè jẹ ọba. So èmi ò mọ bí wọ́n ṣe fẹ́ gbà láti lè fi jẹ. Èmi ò mọ kíní bóyá wọ́n tọmọ Jẹ̀bú àbí wọ́n tọmọ lé kíní kan o. Ṣùgbọ́n nǹkan tí mo mọ̀ ni pé àwọn tí wọ́n mọ ìtàn yẹn dáadáa, wọ́n ní ẹni tó bá ti di olórí ọmọọba kò ní right. Ìgbà tálájì dẹ̀ kọ́kọ́ gbégbèsè yẹn, nǹkan tẹ́mi ń wò ni pé mo rò pé bàbá fi gaslight ni, because èmi rí wọn gẹ́gẹ́ bí ẹni tí wọ́n ṣá bóyá wọ́n Wọ́n fẹ́ gbé ọ̀rọ̀ yẹn jáde láti lè jẹ́ kí ó lè wúlò fún ọ lọ́jọ́ iwájú fún àwọn family wọn, 'cause àwọn èèyàn tó ń sọ ń sìn wọn náà tí ì lẹ́tọ̀ọ́ láti jẹ oyè yẹn. So èmi ò, tó bá jẹ́ pé ní ti tèmi, bí ipò wọn ṣe rí, èmi ò mo fi pé Alhaji Wasiu bóyá kàn fẹ́ fi make, wọ́n kàn fẹ́ fi fa wàhálà ni. Ẹni tí èmi ń rí yìí, èmi ò rò pé ó ready láti jọba, because owó tí bàbá ṣì make níta ń sìn, bàbá kò sílẹ̀ kankan mọ́ Ìjẹ̀bú Òde tán fẹ́ ta, kò dẹ̀ àbí contract náà wọ́n máa fún wọn. Ọtí Tinubu sì wà lórí oyè ń sìn, aláyé sì máa gba àwọn owó díẹ̀ díẹ̀ wọlé tó tún ju pé kéèyàn máa ṣe kíní lọ. And this is person tó jẹ́ pé ẹni tó máa ń ṣiṣẹ́ gan ni, wọ́n á gbé jókòó sójú kan. Mi ò lérò pé lọ́kàn títí, mi ò lérò kan serious lórí ọ̀rọ̀ báyìí. Ọ̀tọ́ kàn lè fẹ́ béèrè fún nǹkan yẹn torí ọjọ́ iwájú.
Torí ó jẹ́ ẹ̀rọ wọn.
Wọn náà lè lẹ́nu ọ̀rọ̀. That's my own contribution.
Thank you, sir. So ẹ̀yin believe pé Alhaji kan fẹ́ fi make statement ni, not that he really means it, because according to you, ẹni tó bá jẹ́ oyè olórí ọmọọba, mi ò mọ yẹn o. I'm not from Ìjẹ̀bú, so I don't know if that is true.
Báwọn èèyàn ṣe ń sọ ni ṣe ń sọ ni àwọn tó ń súnmọ́, àwọn tó mọ́ ti rí àwọn ọmọ bíi ọmọ Ìjẹ̀bú mélòó kan tó ti sọ pé ẹni tó bá ti di olórí ọmọọba Lè jẹ́.
Pé kò tún lè jẹ́.
So gbogbo náà, àwọn olórí ọmọọba tó fi wọ́n jẹ yẹn gan, tí kò bá ń ṣe pé bóyá Tinubu wà lórí oyè ni, mo fi pé wàhálà máa wà lórí kinní yẹn kan láti fi wọ́n jù lórí ọmọọba. But opportunity tán ti ní yẹn, bọ́n ṣe ìgbésẹ̀ tán ti gbé yẹn, á ní nǹkan táwọn èèyàn ń complain lórí ni pé kíní yìí ti ń lọ lábẹ́lẹ̀ tẹ́lẹ̀, Aláàjì ò ṣe kankan, why now tó ti fẹ́ dé àárín kan tán ti ń wò pé ó ti kàn tó wá ṣẹ̀ṣẹ̀ wá kọ lẹ́tà páwọn náà níra? Bọ́ lọ́kàn ti tèmi, èmi fi pé àwọn náà fẹ́ fi jẹ́ kí ìdílé wọn tún ní lọ́jọ́ iwájú, kọ́ lè tún recognize family wọn, because tẹ́lẹ̀ látilẹ̀ nígbà tí Aláàfin mú wọn lọ bá Àwùjalẹ̀, wọ́n sọ ìtàn gidi nígbà yẹn.
orúkọ ni
Bàbá yẹn sọ débi pé yes, ah, ọmọ yìí náà ó nílé ìdílé kínní làwọn tó àti gbà yẹn lèmi ti rí Aláàjì tán ti ń get more closer sí ilé dáadáa.
closer Ṣé mọ̀ pé ìgbà míì ẹlòmíì ò lè máa bẹ̀rẹ̀ raise yẹn, like you said pé kí ló dé tàlàjì ò ṣe nígbà tí gbogbo àwọn èèyàn tí wọ́n bẹ̀rẹ̀ initially, but èmi Àjọkẹ́ mo fi ń sọ fọwọ́ sọ̀yà sí yín pé Aláàjì ti fẹ́ jẹ ọba yẹn nígbà tí mo ti jáde. Immediately tí bàbá yẹn ti kú ni wọ́n ti show interest. Sincerely, ẹ lọ bèrè lọ́wọ́ àwọn tó close mọ́ wọn.
Ọdún látilẹ̀, ẹni tó bá wo record Aláàjì dáadáa láti bí early 80s tí wọ́n ti máa ń pera wọn ní Fuji Messiah, towards 90s yẹn, ẹ lọ wo àwọn last record wọn, ó ń kọ Prince síbẹ̀.
Ah, ẹ ṣe jàre. Sọ pé ọmọọba ni wọ́n, ẹ̀yin náà agree.
Àwọn yẹn ò take note. Ọ̀rọ̀ Tó tiẹ̀ tó fẹ́ jọba Fuji rárá, ẹ tó bá wo àwọn record tọ́lájì ṣe níbi 90 kó tó di pé kínní yẹn Prince kínní kan even yìí tán fi káwó lọ́wọ́, ẹ lọ wo kínní tán kọ síbi bẹ̀.
Abímbọ́lá. Request, Abímbọ́lá.
Àti gba yẹn náà ti ń kọ kínní kan Prince sí ibi kínní wọn. Ó kọ́ sí ojú èmi ò ọmọ Ìjẹ̀bú Òde.
Abímbọ́lá, request, I will bring you up. Okay.
Ìdílé ọba, wọ́n lè wá láti ìdílé yẹn, ṣùgbọ́n nǹkan tí mo tún máa ń wò ni pé ṣé táwọn family tó máa múyàn jáde, family wọn gbọ́dọ̀ choose wọn. Wọ́n máa kọ́kọ́ dífá láàrin family, torí kò ń ṣàwọn nìkan náà máa jáde nídìílé wọn o. Kó tó di pé yes, ọkọ̀ àárín ilé wọn gbọ́ngàn, wọn máa ti kọ́kọ́ fà á láàrin wọn. Ní tó ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ nìyẹn. Wọ́n á ti kọ́kọ́ fà á láàrin family house wọn, bóyá èèyàn kan á draw fún èèyàn kan, wọ́n á ṣẹ̀ṣẹ̀ wá ní Aláàjì ní ẹni táwọn fà sílẹ̀ ní family yìí o. Ṣe é ṣe mọ̀ bí pẹ̀lú bí wọ́n ṣe fi kí wọ́n ti ń pe ọba Elégùṣì jẹ gbogbo family náà, Elégùṣì kọ́.
Onírù, Onírù, Onírù.
Onírù yà.
Wọ́n ṣe lọ fi.
Torí bí Onírù náà ṣe ẹṣẹ rántí ìgbà táwọn èèyàn sọ̀rọ̀ kọ́kọ́ fún mi, mo ìsọ ọkọ̀ níjẹta. Onírù came later. Wọ́n ti parí selection last minute, 2 days before the end of Guinea. Oniru did not show interest in the first place. That's Ọba Lawal. He did not show interest in the first place. 2 days before that time, wọ́n kàn rí tó dé ni pé, "Well, I am interested too," because ó jẹ́ ọmọ oyè, ó tọ́ sí ìdílé wọn. Ẹ ti understand? And that is why I'm saying wípé bó ṣe tọ́ sí ìdílé àwọn aláàjì náà, tí ó bá kan wípé táwọn ẹbí náà bá jókòó, tó bá decide pé, "Well, you have asked for it, let's bring you in," no one has right to tell him, because pé ìwà ẹ̀, ó lè má níwà tó dáa o. I am not saying pé kéèyàn má níwà, gbogbo à ń kọ́ ọgbọ́n níbí báyìí ni. Ṣe understand? Like Mr. Johnson said something wípé ká máa wo ọjọ́ ọ̀la wa ní àwọn ìwà tá a máa ń wù. So I am not going to say pé, ah, ẹ ṣé wà ẹ̀yẹn nìkan ni ẹ.
Wọ́n rí ìyá wọn níjọ́ tí wọ́n fi wọ́n jẹ olórí ọmọ báyìí. Màmá yẹn sọ ìtàn. Ó jẹ́ kán mọ̀ wípé ìdílé ọba Alhaji Wasiu ti wálé Ìjẹ̀bú Òde. Ó dẹ̀ sọ pé ọmọ ọba ni òun gan, ìyá yẹn.
Ní Èkìtì.
Mo wo interview yẹn. Ọmọ ọba ni òun gan láti kíní kan Èkìtì, Ìjẹ̀bú Èkìtì ní àbí báyìí kìíní. So Alhaji máa ń kẹ́, so ó jẹ́ kọ́ mọ̀ pé yes, ọmọ ọba ni màmá àwọn Bàṣọ Alhaji wa. Alhaji náà máa ń sọ pé ọmọ ọba ni màmá àwọn, àwọn gan ilé ọba làwọn ti wá. So pé ọ̀n ṣe family yẹn, yẹn ò sínú ọ̀rọ̀, ṣùgbọ́n pé wọ́n ní pé kò ń ṣe tán family wọn ló kù, táwọn bá láwọn tán mọ́ family Tí ó tó máa fi jọba ń sìn, then ọmọbìnrin ló máa jẹ́.
èyí tó tún kàn. Òkè sọ́mọ obìnrin ò dẹ̀ kí ń jẹ́ níjẹ̀bú.
Ẹ ọmọ tó bá rọkùnrin rárá wà tó bá ẹ bàbá Síjú Adé tó kú, ọmọbìnrin náà pè wọ́n lọ sí náà. Opportunity yẹn bàbá yẹn lò títí tó fi kú.
All right, thank you.
So àwọn nǹkan kan máa ń wà bẹ́ẹ̀ téèyàn bá nípò, àti pé tí bàbá Síjú Adé yẹn, bàbá Awólọ́wọ̀ ló fà wọ́n sílẹ̀ lẹ́ngbà yẹn, òṣèlú náà wọ kínní. So gbogbo time yẹn, tí politics bá ti wọ nǹkan, kò sí nǹkan tí yóò lè ṣẹlẹ̀. Nǹkan tí òṣèlú ń fà ń sí nìyẹn. For Alhaji láti bold láti ní pé this time o, òun fẹ́ apply o, àwọn fẹ́ gbégbèsè yìí o, mo fi pé ó lọ́wọ́ òṣèlú kan nù ni. So gbogbo ẹ̀, àwa tí a wà níta ń sìn tá à ń wò, àwọn tó bá jọ jókòó láàrin ara wọn tó jẹ́ family, wọ́n máa jẹ wọ́n lè. Kò sẹ́ni tí ò ní ìwà títí ẹ̀, ó ní kálukú pẹ̀lú wà, ṣùgbọ́n téèyàn bá dé orí oyè, even Fatai Ọjọ́rá nígbà tó fi kọ́kọ́ jẹ, kò ń ṣe oníwà burúkú o, ṣùgbọ́n ó jẹ́ jayéjayé, ó jẹ́ onífàájì èèyàn, ó máa ń ṣe fàájì gan. Òun ò tiẹ̀ mọ̀, àwọn èèyàn kọ́ṣọ́ wọn náà ni wọ́n tó fi dàgbà, tó fi wà báyẹn. So tọ́yàn bá joyè, wọ́n máa fún èèyàn ní principle nǹkan tó máa fi jẹ, tó bá yẹ pé right wọn ni, wọn ní wo ìwà kan pé kí ni tí ó bá ti
wípé wọ́n ṣe. God bless you. Mo tiẹ̀ láìpẹ́ yẹn sòótọ́.
tí ó bá ti fẹ́ wọn.
Ẹ ṣé, ẹ ṣé sir.
Ẹ jẹ́ kí next person náà sọ̀rọ̀.
All right, next person. Uncle Ṣẹ́gun jẹ́ fẹ́ sọ̀rọ̀ before pé àǹtí mi ti dé, mo fẹ́ ká àǹtí Àṣàbí sọ̀rọ̀, but Uncle Ṣẹ́gun fẹ́ sọ̀rọ̀. Àyànfẹ́, Uncle Ṣẹ́gun, Àyànfẹ́.
Ẹ yé káàntì Àṣàbí sọ̀rọ̀ náà.
Ok, àǹtí Àṣàbí, àǹtí Àṣàbí, yóò dà pé mi mo lọ mute wọn. Àǹtí Àṣàbí, ẹ sọ̀rọ̀ sókè. Àǹtí Àṣàbí, ó dà pé wọn àwọn náà ti kẹ́lòmíì sọ̀rọ̀. Any other person?
Ẹ kálẹ̀ o.
Ẹ káalẹ́ sà o. Mr. The White, how are you, sir?
That is love.
Darislat, oh, how are you, sir?
I'm very fine.
Ẹ káàbọ̀.
Mo kí gbogbo ilé o.
Ẹ káàbọ̀.
Ẹ ṣeun.
Wọ́n ló rọ̀ mute mi now.
Mo mute yín, ẹ má bínú. Ó yẹ sáré sọ̀rọ̀. Ó yá, Mr. The White, ẹni sùgbọ́n ẹ ká Àṣàbí sọ̀rọ̀, àwọn tí wà ń bí. Ó yá, àǹtí Àṣàbí.
Ẹ kálẹ́.
Ẹ káalẹ́ sà, ẹ káalẹ́ mà.
It is well o. Happy happy first Sunday of December 2025 nọ̀ta kọ́kọ́ kíra wọn.
Olúwa ṣeun.
Ká tó máa dá sọ̀rọ̀ ní onílé. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ṣẹ́rí, Ìwà ṣe pàtàkì nínú gbogbo nǹkan tá a bá ń ṣe ní ilé ayé, right? Ẹlòmíì ò ní tọ́ sí nǹkan, nǹkan ò ní tọ́ sí ẹlòmíì, kò tí torí pé ó ní ìwà tó dáa, àwọn èèyàn á support ẹ̀. Òun ló ṣe àpótí ọba, throne ọba kò kì í ṣe throne àwọn governor, àbí kò kẹrẹ, kò ń ṣe throne àwọn governor àbáwọn chairman, ọ̀dọ́ wọ́n lè ti sọ gbogbo kìíní yìí di political kìíní because wọ́n ti bà gbogbo ẹ̀ jẹ́. Ọba ló ń control governor nígbà táwa ń dàgbà, tó fi wá di nǹkan tó jẹ́ pé chairman local government ló wá ń control ọba nísìnyí. But àwọn ọba kan wà tí governor gan ò lè control throne yẹn. Ìyẹn ìtìjẹ́bú Òde jẹ́ náà, ó jẹ́ kan nù wọn tí governor ò lè control throne yẹn. Throne ọba Ìjẹ̀bú Òde is not just ọba àti tìfẹ̀ àti ti Tàbẹ́òkúta àti ti Ọ̀yọ́, they are not just ọba, just like ọba Benin ni. So a gbọ́dọ̀ wò dáadáa. Èmi, daddy ẹ̀ náà, wọ́n mọ̀ wípé wọ́n sọ fún àwọn wípé tó bá fẹ́ jẹ olórí ọmọọba, ò ní jọba mọ́. Wọ́n mọ̀ wípé wọ́n sọ fún àwọn.
Ok, bí wọ́n ti sọ fún Aláàjì tẹ́lẹ̀ pé tó bá máa jẹ oyè yẹn.
Ẹ wo ẹni tó jẹ olórí ọmọọba yẹn is an highly intellectual, respected and disciplined man. Well educated, right? Àwọn tó dẹ̀ jẹ́ wọ́n jẹ́ wọ́n wà bẹ́ẹ̀ tí wọ́n wà ní the same category pẹ̀lú late Ṣùbọ́mi, but nítorí influence, political influence, daddy ẹ̀ ọmọ jẹ́.
Ṣùbọ́mi.
Tẹ́ bá rántí pé wọ́n sọ ńgbà yẹn wípé olórí ọmọọba is an honorary title, kò ń ṣe wípé nǹkan. Wọ́n dẹ̀ sọ pé Àwùjalẹ̀ yìí tó kú yìí ló bẹ̀rẹ̀, ó dẹ̀ fi compensate bàbá Ṣùbọ́mi ni, torí pé àwọn méjèèjì lọ́jọ́ ń du ọba nígbà yẹn, ó fi compensate wọn ni. But orí daddy ẹ̀ láti gbọ́ wípé olórí ọmọ ọba ó ń wọ ìgbàlẹ̀.
Wọ́n wọ ìpè bí, wọ́n wọ ìpè bí.
Ó wọ ìpè bí.
Wọ́n wọ ìpè bí.
Orí daddy ẹ̀ láti gbọ́ wípé yẹn. Then níbi tó dé yìí, ìjọ tí daddy ẹ̀ ti wà like èmi o, tí bá máa kíra mi, máa kíra mi ní orígun mẹ́rin Ìkòròdú tí mo ti jẹ́ ọmọ ọba. Tí bá máa kíra mi, máa kíra mi lọ sí Ìṣàgámù tí mo ti jẹ́ ọmọ ọba, tí mo jẹ́ ọmọ Àjàkáyé ní Ṣàgámù. Mi ò nídìí láti gbé prince síwá, princess síwájú orúkọ mi. Àwọn tó mọ̀ mí lọ́mọ ọba lórígun mẹ́rin Ìkòròdú, wọ́n mọ̀ ní gbogbo ibi tó ti ń jọba ń Kòròdú. Name it, Ranọ́dù ni, name it, Adégbòrúṣẹ̀ ni, Ládégà ni, just name it. So but níjọ́ tí daddy ẹ ti ń kíra wọn, Ojúṣàgbọ́lá wọ́n máa ń kíra wọn. And that is where his daddy come. Why now tí wọ́n wá fẹ́ di fẹ̀sùn gboyè, àbí báwo làwọn yẹn tán ló kàn sí? Ìdílé ọba lè pọ̀ láìkí Ìkòròdú, ìdílé ọba bá pọ̀, ó pé gbà, right? But tó bá dé certain time tí wọ́n fẹ́ jọba, just like Ọ̀yọ́, wọ́n fa ìdílé méjì lẹ̀, ìdílé kan lè jọba. Irú tó nírú tó ń sọ gbà yẹn, ìgbà tí bàbá yẹn kú, first son wọ́n dìde, ó lóun fẹ́ jọba ní onírú, but wọ́n wò wípé kò tí ì kan ìdílé wọn nígbà yẹn, pé ìdílé yín ló ṣẹ̀ṣẹ̀ kú bẹ́ẹ̀. But at the same time náà, ayé la wà tí bàbá Saheed kú, tọ́dẹ̀ fi Saheed jẹ Elégùṣì. Àbí ayé la wà, gbogbo ẹ ti di political something ní Nàìjíríà ń sìn, but kò ṣe bíi tìjẹ̀bú Òde. So tí bọ̀dá wa máa jáde ń sìn tán sọ wípé àwọn tún bá ìdílé yẹn tán nítorí kò kan ìdílé Ojúṣàgbọ̀lẹ̀ ọ̀tẹ̀ yìí, kò kàn wọ́n.
Ajíbọ́lá, I'll bring you up.
Àwọn kọ́. Àwọn kọ́. Ọba Ìjẹ̀bú Òde ò kan ìdílé Ojúṣàgbọ̀lá ń sìn. Ká ló kan Ojúṣàgbọ̀lá ni, automatically àwọn náà máa jẹ́.
Adéníyì, Naija stars are beautiful.
Wọ́n wá jẹ olórí ọmọ ọba, wọn á tún wá jọba. Ah, ẹ jẹ́ ká rántí ijọ́ kan tá a máa dijú tà nílé lámọ́. Wọ́n á kó nǹkan tí.
Wa lọ́wọ́, gbogbo owó ta láà ní nílé ayé yìí, a máa la ọwọ́ yẹn ni àní lè fi di owó yẹn mú. Inú ilé ibi tá à ń lọ yẹn, àní lè yí ẹ̀gbẹ́ wọn ní ilé tí wọ́n ń kọ́ fún èèyàn lẹ́yìn èèyàn, wọ́n máa ń gbéyàn sí ilé tí èèyàn ò kì í sí ń bẹ̀ nígbà tó bá ń kọ́ fún èèyàn. Ọlọ́run wá lóhun ọba ẹ̀san, òun á gbẹ̀san láti ràn kíní dé ràn keje. Ọlọ́run má jẹ́ káwọn ọmọ jìyà, àwọn ọmọ wa jìyà nǹkan tí wọ́n ẹ̀ṣẹ̀ tí táwa ti dá.
Mi o.
Ó máa come to pass, kò sí ọgbọ́n. Ó lè má jẹ́ grandchildren, ó lè má jẹ́ great grandchildren, ó lè jẹ́ great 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 grandchildren. Wọ́n á wá máa sọ wípé àwọn ọ̀run ẹ̀ kan ti ṣe ẹ̀ṣẹ̀ tó ń jìyà ẹ̀ rí. Wọ́n bá wá ń lọ káàkiri, ìyẹn la gbọ́dọ̀ rò ní gbogbo nǹkan tá a bá ń ṣe. Wọ́n mọ̀ wípé ìdílé tí ọba kàn kò kan àwọn. Ó lè jẹ́ pé ìyá bàbá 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 wọn àbí bàbá ìyá bàbá ìyá bàbá wọn kan ló ti gbénú ilé yẹn rí àbí ló ti bá wọn tán bẹ̀ bọ́. Gbogbo ọjọ́ tẹ ti ń praise ara yín àtọmọ Ìjẹ̀bú Òde, ẹ praise ara yín lọ sí ìdílé yẹn rí. Ẹ praise ara yín lọ sí ìdílé yẹn. Wáyé tó wá jẹ́ sí ìtàn pé ẹ tàn mọ́ ìdílé yẹn nísìnyí, just because ẹ rí wípé ẹ ní influence lókè. Ah, àwọn ibì kankan wà tó jẹ́ pé tí president Nàìjíríà kan bá sọ pé dandan òun ní kẹ́ gbé sí Ìjẹ̀bú Òde, wọ́n bá wọlé, tó bá jáde, nǹkan mi àṣẹlẹ̀. Nítorí that throne òun ṣe just any throne ọba, just like bí Ifẹ̀ ò ṣe ń ṣe just any throne, tí Ọ̀yọ́ ò ń ṣe just any throne, Abẹ́òkúta ò ń ṣe just any throne, tí Benin ò ń ṣe just any throne.
Àti Ìbàdàn ṣe just any throne.
Àti Ìbàdàn, àwọn Ìbàdàn ti ẹ̀dá ọ̀dà mi, mo máa like báwọn Ìbàdàn ṣe ń ṣe tiwọn o, because ẹni tó bá máa kàn, ó ti mọ̀ ọba tó wà bẹ́ẹ̀ tó kú. Everybody ti mọ ẹni tó bá kàn kí ọba tó wà bẹ́ẹ̀ ṣe ní ti Ìbàdàn, ah, special ní tàwọn yẹn.
Àfikún ní nìkan ni just any throne àti àjọpọ̀.
Ẹ gbọ́ àwọn òbí tí mo ní, ìjẹ́ mo dárúkọ Èkó wọn? Mi dárúkọ Èkó wọn.
So ẹ ní sùúrù, tẹ́ bá tiẹ̀ fẹ́ máa insult yẹn, ẹ má insult ìlú host, ẹ má insult ọmọ ọba ni mí, èmi ọmọ ẹṣin lókun.
Ẹ mi dárúkọ Èkó wọn.
Ẹ má worry, ó yẹ máa sọ̀rọ̀ lọ.
So Ìjẹ̀bú Òde ò ń ṣe orí òun yẹn ò ń ṣe orí street yẹn ò ń ṣe nǹkan tẹ́nìkan lè sọ pé mo ní influence. It's not possible. Ẹ wo àwọn tó wá láti Ìjẹ̀bú Òde ni, you have highly respected intellectual personalities tí wọ́n kún Ìjẹ̀bú Òde, highly respected professionals tí wọ́n wá láti ìdílé ọba.
I will Ajibola, táwọn wá sọ̀rọ̀ tán, I'll bring you up. All right now.
Tí wọ́n wá láti ìdílé ọba láti Ìjẹ̀bú Òde. Kò possible. Ẹ wo máàlù tó jẹ́ pé ní gbogbo Manhattan lamẹ́ríkà ń bí báyìí, òun ló ní business tó pọ̀ jù bẹ́ẹ̀, tó pọ̀ jù. Òun ló ra gbogbo airport yín tẹ́ ní UK yín. Ọmọ Ìjẹ̀bú ni. Mi ò sọ pé ọmọ Ìjẹ̀bú Òde lògùn lẹ́sìn, mo kàn sọ pé ọmọ Ìjẹ̀bú ni. Ok, kíyẹn wá sọ wípé nítorí pé òun ti náwó, òun ti kàwé, kí ìdílé kó má jẹ́ ìdílé ẹ̀ ló fẹ́ jọba, kó wá jáde wípé òun gbọ́dọ̀ du ọba. Àwọn orú èèyàn bẹ́ẹ̀ yóò tiẹ̀ ní ṣe, torí wọn tiẹ̀ ká kún, wọn ká kún nǹkan tí àwọn tiẹ̀ fẹ́ involve ara wọn. Wọ́n máa ń force wọn jẹ́ ni, bí ìbọn ṣe force tí kúrò Adétọ̀nà gbà tí wọ́n dá fákàn ṣe kínní. Kò ń ṣe pé bàbá kan sọ pé èmi ni mo gbọ́dọ̀ jẹ. So ẹ jẹ́ ká máa then ìwà tún matter. Mo tún padà, gbogbo àwọn tó sọ̀rọ̀ pé antecedent ó matter gan o. Ẹ ó fẹ́ lọ ní ẹ ò lè fọmọ́ ń bẹ̀yàn, Ọlọ́run ò ní jẹ́, kò ń ṣojú ayé mi ló ṣe máa lọ fẹ́ wọn nídìí ẹ.
Ká máa ṣe dáadáa.
Ọlọ́run ò ní jẹ́, kò possible.
Ká máa ṣe dáadáa.
Antecedent family yẹn ló ń jẹ́ bẹ́ẹ̀. Ìyẹn ló important. So ẹ sọ fún daddy yín atọ́kùn wípé kán jọ, kán dúró de turn wọn. Èyí tán jẹ yẹn, wọ́n ti jẹ́, wọ́n ti wọ̀ pèbí, wọ́n ti ṣe gbogbo ọgbọ́n. Àwọn náà ti láwọn ti wọ̀ pèbí, wọ́n ti ṣe. Kán wá máa gbàdúrà káwọn ṣì wà láyé nígbà tó bá máa kan ojúṣàgbọ́lá. Tó bá wá kan ojúṣàgbọ́lá, táwọn ojúṣàgbọ́lá family wá wá ní dandan àwọn làwọn máa mú sílẹ̀. Then nítorí nǹkan tó ń fà yìí, ó máa di nǹkan tó máa dógun lẹ̀. Ìjẹ̀bú Òde ò dẹ̀ rí bẹ́ẹ̀ yẹn. Níjọ́ tán ti ń jọba ń Jẹ̀bú Òde, kò rí bẹ́ẹ̀ yẹn. Àwọn kókò ń sìn Ẹ bá pè wọ́n, á ní ìdílé àwọn ìjọba Balógun làwọn ń jẹ, pẹ̀lú bọ́n ṣe náwọn tán kàwé, tán kàwé, tán kàwé bẹ́ẹ̀. Ẹ ní rí wọn Kọ́ síta, kọ́ dúró de turn wọn.
Kọ́ lọ́jà.
Lágbára Ọlọ́run, wọn ní kú sìn.
Àmín.
Wọ́n yà kán pé 100 years, tó bá ti kan ojúṣàgbọ́lá, kán bọ́ síta, kán wá jẹ.
Ẹ ṣé, àti àṣà.
Gbọ́dọ̀ yẹn.
Ẹ ṣé gan.
Ọlọ́run fún wọn ṣe.
Ẹ ṣé, àwọn náà gbọ́. K1 The Ultimate, irú àǹtí Àṣàbí tó sọ̀rọ̀ sí ṣe pé wọ́n sọ constructively, and like everybody that has been speaking sincerely, that they feel that ẹ̀yin náà mọ̀ pé kò tí ì tó àsìkò tìyín, but Aláàjì ti jẹ́ kó yà wá ní alẹ́ yìí pé àwọn tó mọ́ ìkejì, ẹnì kejì yẹn gangan yẹn, the fẹsẹ̀gbọ̀n wà yẹn, pé àwọn tó bá àwọn yẹn náà tán yẹn làwa mú wá lálẹ́ yìí. So not only this one, wọ́n làwọn tó tán mọ́ the other one yẹn náà. So anyway, ẹ ṣé gan ni, àǹtí Àṣàbí. Ẹ kà sáré gbọ́ for Mr. Adiwa Drawa tàbí Mr. Direct tó dà pé mi mo lọ mute yín lẹ́ẹ̀kan, yẹ kí n hàn mute yín o. Ṣé mi ò Mr. Direct àbí Direct àbí Direct? Ó yẹ sọ̀rọ̀ o. Ṣé mi ì tí unmute wọn ni? Ẹ unmute, Mr. Direct.
Ẹ kálẹ́ mọ̀.
Ẹ kálẹ́ sà o. Ṣe wà ok? Ah, ṣé mo tún mute wọn ni?
Ẹ kálẹ́.
Ẹ kálẹ́, yes sir.
Yeah, no, that is lovely. Mi ò mo dúpẹ́ pé turn jẹ́ tètè kan mi. I thought I was just the last person. Ṣé rí nǹkan tí mo kàn fẹ́ sọ, mo like àwọn mummy wa tí wọ́n ẹ̀sẹ̀ sọ̀rọ̀ tán sí, kí wọ́n ọlọ́mọ jẹ́ kí wọ́n sọ̀rọ̀ tán. Ah, ọgbọ́n wọn kò ní jọba. Ah, ọ̀rọ̀ ọba nílẹ̀ Yorùbá pẹ̀lú àwọn ìlú ńláńlá tí wọ́n kà yẹn, ìlú tó ní ìtàn ni, tí kò sí pé ìlú tí wọ́n ń fi fíìmù jọba. Ẹni tó bá dẹ̀ fẹ́ jọba nírú àwọn ìlú wọ̀nyí, tó fẹ́ kí ìlú yẹn wà bí ìlú yẹn sì wà, kò ní work way ara ẹ̀ into the lineage. Bá a tẹ̀ sọ pé Kò wà define gẹ́gẹ́ bí tìbàdàn.
Abímbọ́lá. Abímbọ́lá, you are not requesting ma request. Ẹ má bínú sá, ẹ má sọ̀rọ̀ lọ.
Now, ṣe àpé contemporary leadership òun ni wọ́n fi establish Ìbàdàn. Historical leadership ló establish Ìjẹ̀bú Òde, Ọ̀yọ́, Ifẹ̀, Ẹ̀gbá. Ìjẹ̀bú land là ń sọ yìí. Wọn kàn àdédé kólu yẹn jọ kankan sọ pé alágbára kankan bẹ̀rẹ̀ náà, wọ́n tó láti lè ní. Ló fi jẹ́ pé at this generation, ó wà a little bit complex láti trace deep down. So tó bá sọ pé ó wà complex, kò sí pé kò ní ìtumọ̀, kò sí pé kò sí tú, kò sí pé kò ní line. So ẹni tí wọ́n bá dẹ̀ ti ń bọ̀ láti ilẹ̀ tó hàn kó ń lẹ́tọ̀ọ́ sí nǹkan, ó ní wọ́n sì máa ń tọ́jú àwọn orí adé. Ẹ̀rí àwọn orí adé gangan, àwọn gan ò tiẹ̀ ní pariwo. Ayé ìgbà tí wọ́n ń jagun gba ìlú, tí wọ́n ń jagun gba ìlú adé, tí wọ́n ayé yẹn ti kọjá. Ayé DNA, ayé DNA ní tradition wà ń sìn. Mo lè rò pé pàtàkì tí Ìjẹ̀bú jẹ́ nílẹ̀ Yorùbá, anyhow person ò lè jọba o. Anybody lọ kọ́lẹ̀, èyí ò bá mọ African president, kò mọ Trump. Tó bá tó ọba yẹn jẹ, tó bá yẹ kó jẹ ló máa jẹ.
Ẹ jọ, Mrs. Abímbọ́lá, ẹ bá wa mute kan fi sọ̀rọ̀ tó. Ẹ jọ, ẹ mute o.
Tí ọba tí ọba yẹn bá tọ́ sí láti jẹ ló máa rí jẹ.
Ok, ẹ yẹ sọ̀rọ̀.
Àfi tó wáyé pé ní ìtẹ̀rù kó tẹ̀lé wọ́ọ̀kù níjẹ̀bú káwọn afọbajẹ́ gbàbọ̀dì, kò possible gan.
Àwọn kan láwọn ò believe pàlájì sọ wípé kí n play ibi tó ti sọ fáwọn. Ah, ah. Wọ́n sọ ó yẹ ẹ má sọ̀rọ̀ lọ. Ṣẹ́yìn náà tí ìgbọ́ tó ti sọ?
Ṣé pé public figure ní Alhaji?
Wọ́n ti sọ, wọ́n ti dá.
So mo rò pé tó má tẹ̀ fẹ́ trend, kò ń ṣe irú nǹkan báyìí náà wọ́n fẹ́ fi trend, wọ́n ti trend already.
For him láti lè sọ alẹ́ yìí, wọ́n ti dá wa lóhùn pé ọmọ Ìjẹ̀bú, ọmọ ìdílé yẹn làwọn, so.
So bẹ́ẹ̀ tó bá jẹ́ pé lóòótọ́ ẹ pé nǹkan náà kọ́ la lè mọ̀ in the surface like this, tí wọ́n bá ní links to the two sides, tó pé it's very close to contest for it, you can give his own, there could be a reason sometimes. Ẹ pé ẹ a tún máa kọ́lẹ̀, a lè máa kọ́lẹ̀ tọ́lọ́run ọba, torí gbà míì náà Ọlọ́run bá máa ń prepare àwọn èèyàn fún àyè kan, àwọn èèyàn kan ní mọ̀túnmọ̀ onítọ̀hún ọ̀tí tó bá máa dé àyè yẹn, Ọlọ́run á kàn gbé, á dẹ̀ la ọ̀nà yẹn fún un. He will not be the same person táwa ń sọ̀rọ̀ sí tó bá di time yẹn. Ká tó fi yẹn lẹ̀ síbẹ̀ yẹn, tó bá yẹ pé lóòótọ́ ni wọ́n bá mọ̀ pé Nígun nígun bí ìyá wa ṣe sọ ń sìn, tó yẹ pé igun tá a mọ̀ tí wọ́n mọ̀ wọ́n sí yẹn ni o, kò tí ì kan tọ̀ ní igun yẹn. Ẹjọ́ bàtẹ́ wàá yí kan tọ̀ nìyẹn náà, gbogbo ayé náà máa wò báyìí náà. Ìyẹn ni òfin lè possible. Pẹ̀tọ́ pé tí igun kan táwọn èèyàn mọ̀ popularly yẹn, tó yẹ pé kò bá wọ̀, tó yẹ pé igun mi máa tún wà, bóyá yẹn gan ni àwọn náà rí láàyè lórí pé tí mi lè jẹ́ kí my chance, I mean, this is my life, I have only one life. The chance never come to me, why don't I take the advantage? Kí ló kù tí mo tún fẹ́ ní life? You might be rely on that and it is fine, but mi rò pé nǹkan tó lè tẹ́ pé by fame or by any other background other than the traditional background náà lè fi jẹ ọba Ìjẹ̀bú land. Ẹ ṣeun.
Ẹ ṣé gan sir, God bless you. Ẹ ṣé. Àfọ́gàràǹtọ̀ ó dàpọ̀ àwọn ní next.
Èmi ni mo máa sọ̀rọ̀, kí ló dé?
Oh, ẹ má bínú, ẹ má bínú, mi mọ̀ pé ẹ mọ̀ pé yàrá ilé lẹ́yìn ni ẹ ti bínú ni.
Ẹ̀rí, èmi kọ́kọ́ máa kọrin kan ní pé ilé ayé yìí fúngbà díẹ̀ ni, ọmọ aráyé ẹ ṣeun o, ẹ ṣe rere.
Ẹ ṣe Rere.
Ilé ayé yìí fúngbà díẹ̀ ni, ọmọ aráyé ẹ ṣe rere o. Kí là ń wá, kí eré, kí là ń sá? Bàbá ọ̀rẹ́ mi, mi ní sọ̀rọ̀ púpọ̀ jù fún bàbá ọ̀rẹ́ mi, ṣùgbọ́n kí bàbá ọ̀rẹ́ mi tẹ̀ jẹ́jẹ́, kí bàbá ọ̀rẹ́ mi tẹ̀ jẹ́jẹ́, gbogbo kìràkìtà ilé ayé a máa dálẹ̀ lọ́jọ́ kan ni. Because he's a Muslim, she should know better pé à ń sáré, à ń sáré kìtàkìtà, mo fẹ́ dogun, mo fẹ́ dọ̀gbọ̀n, tó bá di ọjọ́ ọjọ́ kan, a máa da gbogbo ẹ̀ nù. Ẹ̀yin kan náà lẹ́ ń rule APC, ẹ̀yin kan náà ní ẹ di plane mú, ẹ̀yin kan náà lẹ jẹ́ lórí ọmọọba, ẹ̀yin kan náà lẹ sọ pé you don't know who I am, ọmọ asáàkì ẹni. Kí ló dé ẹtú wa náà fẹ́ jọba náà ń sì? Torí mi gbọ́rọ̀ ṣé tó bá jọba, ṣọ́ọ̀ṣì máa máa kọrin? Because kò yé mi, because ọba òun ṣe téèyàn fi, because tá a bá yọ Benin, a máa mú Ifẹ̀, a máa mú Ọ̀yọ́, a máa mú Àwùjẹ, àwọn first class ọba nìyẹn o. Ṣé lórí ẹ̀ náà lọ́ ti máa máa ṣe oríṣiríṣi, àwọn máa pààrọ̀ ìyàwó bí ẹni pààrọ̀ aṣọ ní ọdọọdún? Kọ́kọ́kọ́ put gbogbo yẹn in places, because ìwọlé fọlé wà sílẹ̀. Tá a bá ní ká ka ìyàwó oró àǹtí Àjọkẹ́ǹsì, ọmọ tó bí síta tó ti ṣe DNA test lára àwọn ọmọ wọn kan nìyẹn tí
Àwọn ọmọ pọ̀ jaburata.
Ìkan ló dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bọ̀ wálé, ìkan ṣẹ̀ṣẹ̀ wálé ni. So
Níjẹta bíbá ó dẹ̀ ṣe lísà bíi mẹ́jọ.
Ah, so because Èmi ò, because lẹ́yìn ìgbà táwa kéré, Ifá lọ́mọ náà ń dá tó fi mú ọba bọ́ nísì tó dẹ̀ tí wá di ayé political kìínísì, tó bá ti lówó, ó máa jẹ ọba ni.
ní US àti UK o.
That was the reason why òun ni wọ́n ṣe ní respect fáwọn ọba lọ́fíìsì, kọ́ dìde kọ́ jókòó, kọ́ dìde kọ́ jókòó, because gbogbo ẹ̀ kò dàbí ti tẹ́lẹ̀ mọ́. Ibẹ̀ kan làwọn kan sọ pé wọ́n ní pé òòṣà ti sùn lọ. Lára àwọn blogger kan náà máa sọ pé òòṣà ti sùn, kò sí nǹkan tó ń ṣàlẹ̀ ṣe, oníkálukú kan ń wọ ọba tó ṣe wù ọmọ àwọn wọn játijàti, kò sí respect for anybody. Tẹ́kúntẹ́lẹ̀ tẹ́lẹ̀, ta ló gbójú wo ju ọba? Nǹkan tó bá ti gbẹ́sẹ̀ ló gbẹ́sẹ̀ lé ní ibẹ̀ láti máa gbọ́ pọ́n ní wọ́n ń ṣe gbá fún ìyàwó ọba, wọ́n ń ṣe tàkùrọ̀ fún ìyàwó ọba. Ah, daddy ọ̀rẹ́ mi, mi ò bá ní kẹ́ sí mi ẹ̀dọ̀ kẹ́tẹ̀ jẹ́jẹ́ o. Ẹsẹ̀ mẹ́fà ní orí ayé yìí, mẹ́lọ́mẹ́lọ́ ní mẹsẹ̀mẹsẹ̀, torí pé àlàáfíà tó òun ló yẹ kẹ́ máa sáré kìtàkìtà. Ọlọ́run ti kẹ́yìn, ẹ ti lówó, ẹ ti lọ́lá, ẹ ti lọ́rọ̀, kí ló tún wá kù tẹ̀ tún wá ń wá? Because torí èmi believe pé ọba tẹ́fẹ́ lọ jẹ, ẹ tún wà another power. You already have that power. You have tá bá sọ pé ká wo àwọn tó ń control, you are part of them. At least ojú wa náà láti pọ́n tẹ́tí sọ fún Tinubu ní pé ẹ ṣe mọ̀ pé màmá ẹ̀ ti kúkú tó ẹ ti ń là lórúkọ táwọn èèyàn drag India pass my neighbor ní pé àzín pé ẹ̀ ń wá disrespectful náà. Tẹ bá tún wá jọba ń kọ́ ṣẹ́ẹ̀lì tẹ́ everybody bàṣubàṣu. Èmi ò bá ní kẹ́ ẹ tẹ jẹ́jẹ́. Ọlọ́run ti kẹ́yìn, orí tẹ̀ ń kọ yẹn, ẹ mọ́ ọkọ́ nìṣó wà ń gbádùn yín. Bó ṣe pé ẹ̀ ń gba 10 million orí 3 hours yẹn, at least 3 hours yẹn náà à ń enjoy yẹn pẹ̀lú 10 million tẹ́ ń gbà, 15 million tẹ́ ń gbà, ó depend tí party bá ṣe heavy sí ni. So bàbá mi, bàbá mi, bàbá Àjọkẹ́, ọ̀rẹ́ mi àtàtà Àjọkẹ́ Àdé, ọmọ 30 ní ẹjọ́, torí Ọlọ́run, mo mọ̀ pé ọmọ tátọ́ sọnù ní.
K1. Dry smoked. Wọ́n yìí máa ṣe DNA, lẹ́yìn máa ṣe DNA test fún mi, ẹ máa ṣe.
Kò sẹ́ni tí ó mọ̀ pé ọmọ yìí ní Naija style, kò sẹ́ni tí ó mọ̀ pé ọmọ 30. In fact, ọ̀rẹ́ mi máa ń gbèjà yín gidi, no be small thing.
Nípa ẹ má sọ̀rọ̀ sí táàtì, gbogbo ìyàwó yín náà lọ́dẹ̀ máa ṣe kí náà máa bá yín gbé gẹ̀ǹgẹ̀ǹgẹ̀ǹgẹ̀. Ẹ tún wá ní ẹ fẹ́ jọba. Ẹ rántí pé ẹ̀ ní olórí o, ẹ̀ ní olórí.
Ó dàbọ̀, máa já yín bọ̀ nǹkan ẹ ti bá ẹ ti kọjá yìí, owó ní ìlú yìí.
Báwo ni ti sọ̀rọ̀ látara?
Ẹ ti ń sọ̀rọ̀ gidi.
Na true I dey talk, your daddy no get olórí for house. How we go come do am? Because kò yé mi. Kọ́ jókòó, at least any result ẹ kú 25 million ní lọ́dún. Daddy ọ̀rẹ́ mi, kí lè tí wọ́n ń wá kiri, kí lè ń wá débi ọba? Ah, ẹ jọ̀ọ́, ẹ ṣe jẹ́jẹ́ o, because ilẹ̀ ń yọ, Ọlọ́run kò fẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run kò fàṣejù o. Lóòótọ́ lóòótọ́, ẹ tó ń gbàdúrà tó dẹ̀ ń gbàwẹ̀ níbọ̀, Ọlọ́run ò fàṣejù. Ọlọ́run tó bá ṣọ́ akáà náà ṣọ́ra wa. Èmi ò bá ní kẹ́ lọ jókòó jẹ́, ẹ ti jẹ́ lórí ọmọ ọba. Àti bẹ́ẹ̀ náà làwọn èèyàn ti ń drag ní pé ẹ ṣe bí ọba. Àṣé nǹkan tẹ máa ṣe ó wà nù yín. Bọ̀dádì ọ̀rẹ́ mi, ẹ tẹ̀ jẹ́jẹ́. Ọlọ́run á ràn yín lọ́wọ́, Ọlọ́run á máa ṣàgbára, Ọlọ́run á dẹ̀ fún yín ní ìfọkànbalẹ̀ tẹ máa fi lólé ayé.
Àmín Jésù.
Ọkàn yín máa bẹ̀rẹ̀ pẹ̀lú wọn bá tọrọ kọ́pọ̀tọ̀ Ọlọ́run fún yín, ẹ fi ìfọkànbalẹ̀ ẹ fi lò. Èmi ò bá ní kẹ́ gbájúmọ́ gbogbo àwọn ọmọ yín èyí tó wà nílé àti tó wà níta. Orí ọ̀rẹ́ mi ó ń dùn mí tẹ́ ẹ ṣe accept ọ̀rẹ́ mi. Ó ń dùn mí gidi torí ìsìn orúgbà tí bàbá mi kú ní last week, ṣe bẹ́ẹ̀ ni ẹ̀kẹ́ wá kọrin fún ọ̀rẹ́ ọmọ yín.
Ó dàbọ̀.
Kò dá rárá.
Ẹ bọ́lẹ̀. Ìgò pọ̀ nílẹ̀.
Ẹ tẹ̀ jẹ́jẹ́.
Ẹ ṣé gan ni, thank you very much, thank you. Ẹ ṣé gan ni, ẹ ṣé. Next person, ṣé àfọ́ ti sọ̀rọ̀ náà? Ó dàpọ̀ àfọ́ ti lọ. Ta ni next one? Faithful, Faithful, ẹ sọ̀rọ̀.
Èmi ni máa sọ̀rọ̀.
Ta ni? Oh, àti Bísí, ok, ẹ yẹ sọ̀rọ̀.
First of all, First of all, daddy yín ọ̀n jàporó ni because I was privileged to hear an history.
Ìjọ̀gbọ̀n. Ṣebí wedding, ok, ẹ̀yin ṣe ẹ̀dín ni, ok.
My great uncle, that is in Egbaland o, I don't even know of now. Hardly will you see a first class Oba in Ogun State that is not have the minimum of BSc. Go and check. And I'm talking from personal experience. My great grand uncle, that was in the early 20s, like 1920.
Okay, when you're talking about education now, please, can I just interject you? What about the Oluwo? Is he? I don't know about it.
I'm talking, I said Ogun State. I'm not
Oh, sorry. I thought you said Western. Okay, remember. Oh, yeah.
I said Ogun State.
Okay.
Because I'm talking from my great uncle or my great grand uncle. The son was the former Asiwaju of Egbaland.
Okay.
Chief Omisojo Soyinka. Bàbá wọn, baálẹ̀ ni bàbá wọn jẹ́. And that was in the 30s. Is it in the 30s or 20s? My mom was not even born then. I could, my grandma ló sọ history yẹn. Baálẹ̀ lásán ló jẹ́. Orí baálẹ̀ tó dẹ̀ jẹ́ yẹn, ìlú ní clash pẹ̀lú another ìlú kejì. Torí iṣẹ́ grade 2 àbí grade 3 tí bàbá kà, torí ìwé tí bàbá kà lásán ló ṣe lè win case yẹn. For that level go, àtìgbà náà ti pinnu ní abúlé yẹn pé tí ò bá kàwé kò lè jẹ baálẹ̀ dépò ọba. Lábúlé ni o, lórí ìlú ni o. Ṣé ọkàn tí mo kí you can be practicing that in the 30s in Egbaland. That's why go and check the history. Even before you become a first class chief in Egbaland, kó tó lè jẹ ọ̀tún òsì aṣíwájú, you have to be we, because àwọn ọba ẹ̀gbọ́n ní Egbaland is not ìdílé, is orílù. Akéré ń jẹ akọgun, Ìgbórè ń jẹ oní ìlú tó lè jọ máa ta pátá dìde ní Ìgbórè. But tí oyè tó kọ Ìgbórè yẹn bá tó, tí gbogbo àwọn ará Ìgbórè bá wò pé, "Ah, ọmọ àtàtà, ọmọ dáadáa, ọmọ tí ìlú tó ṣe fún ìlú," tí gbogbo Ìgbórè sọfọ pé these are prominent illustrious son tó dé kàwé wàá jẹ́. That is like àwọn gbogbo is like because of your contribution to your community ló lè fi jẹ́ àwọn oyè Ẹlẹ́gbàland, and you have to be educated.
Thank you.
So, and I've noticed that in all the, I'm not talking of àwọn ọba this way to tó máa ń fi gi cassava àti cardboard àti ìdú kọ pé this way to ìtò, tó bá sọ this way to kìnìkan village, mi ò sọ àwọn ọba this way to.
Àwọn ọba this way to.
I'm talking about of the first class. Go and check every first class ọba in Ogun State. Kò sí òní rárá wà ní first degree. So kí là ń bá ká? The one that left was a medical doctor. They went to bring him all the way from England. So àwa mú ẹ̀yin tẹ́ ẹ̀ ní G2, àwa fi ń jẹ́ kí là ń bá ká. So ìyẹn gan lásán. And this is tí Ifá Àbújá kò ní dá sí eléyìí torí òun kò ní tẹ́rí sí, because this is a land that they have who is who ní ọkùnrin àti ní obìnrin. So ìwà máa ní pé abeg, kò sọ̀rọ̀ nbẹ̀. I think he's just looking for when someone is a narcissist, you can't just know what they're up to. Maybe he's joking because that ìdílé gan tó ti sọ ọmọ kò who do you want there that you will not see? Is it a medical doctor you want to get in that family and you don't get? Is it a professor? So àwọn èèyàn wá káwọ́ gbónú bí àtọ̀lé wọ́n yẹ kí ọmọ tí ó àwọn, please, it's left to I know it's working. If I Abuja go ní dá sí because you know, let me tell you, those people, they know everybody, and that man that people, sometimes they must tell sometimes they use his name. Àwọn kan tó fọ ọ̀rọ̀ tó ń forúkọ ẹ̀dá ló lọ lójú títì yìí. Ó lè má mọ̀ nǹkan tí daddy ń darí sí gbọ̀ngàn, lè má mọ̀ because daddy go sí ní good book lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Nǹkan tó dẹ̀ ń bá Ifá Àbújá fà sí ojú gbogbo rádaràda chieftaincy lọ. Nǹkan tó dojúkọ wọ́n, Trump dojúkọ wọ́n, bó ṣe ká àwọn lọ́tún ló ká àwọn lọ́sì tá a máa lọ dá sọ̀rọ̀ òkú ká. He doesn't have time for that. I don't think he has bigger things to fry, and he knows that tó ti gbọba lé lórí that he doesn't, kò ní decorum. He doesn't have decorum. If you're calling the president of Federal Republic of Nigeria, if you're on first name time with each other, do you have to do you have, you are supposed to talk to him in privacy? Do you have to put him online? That is ó break that ethics like Ó protocol yẹn at all.
Protocol yẹn.
That kò ní decorum at all. Ẹ bá tiẹ̀ fọwọ́ gbára yín ló tẹ̀ ń dira yín gbà tí you don't do that aside for the whole over 200 million people to know that you are disgracing their 001. So like àwọn ẹ̀gbọ́n wọn máa fi sí position máa pé ẹgbẹ́ àti ìfi síbi kọ̀ọ̀kan tó ti fojú wọn tàn lójú tó bá jọba kọ kò tí ìjọba gan ṣọdá pàdé wọn báyìí, ó ga láti bíbá tẹ London Tower ni. So kí wàá ní? So I know he's joking. So I think it's just being narcissistic and who he is, as in, with his main character syndrome kind of a thing that he has, because Ogun State tèmi mọ̀ o, if governor go ní tẹ́lifísì tó wà lẹ́yìn èmi bá gbé ní yóò ṣe tẹ́ aláàlì tó ń fà lọ, tẹ máa announce èèyàn lẹ́yìn, tẹ máa gbé lómi sí lọ́la tó jọ́ tó la ilẹ̀ máa rí tẹ máa jáwé àkókò lé lórí. Don't do that bullshit in Ogun State. Can do it any other state o. I don't think I try that in Ogun State and go scot free. Ẹ bá fẹ́ wàhálà.
Ẹ ṣe, Sister Bisi, ẹ ṣe. Àwọn náà ń gbọ́ yín, wọ́n ti gbọ́ yín, ṣe gbọ́. Ẹ ṣe gan ni. Bóyá next person, àfọ́gàrà àtọ̀ṣẹ́ ti sọ̀rọ̀, bóyá kí n gbẹ́ lómi.
Oh no, mo fẹ́ sọ̀rọ̀ sí
All right, sir. Ẹ go on, sir, Afọ.
Can you hear me? Yeah.
Yeah, we can hear you, sir.
Ah, okay, good. Nǹkan tí my own take on this issue ni pé, number one, I'm a bona fide of Ijebu, Ijebu-Ode, right? I'm from an Ogun State indigene. You understand? But we Yorubas, we have a myopic ways of thinking. We Yorubas, you understand? And let's not forget, the Sultan of Sokoto is a military man, right? He's an ex-military man, so to say. The Alake of Egbaland is an ex-police officer.
Even my own kábíyèsí, ẹ má bínú jàre, Ọba Rilwan Akiolu, ex-police, yes.
Very good.
Mo rántí ìlú mi ni, mo rántí ìlú mi ni, mo rántí ìlú mi ni. Ẹ jẹ́ pàtẹ́wọ́ fọ́ba mi.
Good. You understand? So nǹkan tí a lot of people understand ni pé position máa ń change èèyàn. Position ó máa ń change èèyàn. All this is antecedent. Ṣe mọ̀ pé we Yorubas, we like to criticize things and being because of his past that we are judging him or whatever. Position máa ń change èèyàn. This man has achieved a lot, and there is one Yorùbá tó máa ń pè é, I'm not a Fuji person o, wọ́n máa ní kíní kan, wọ́n á sọ pé ògo Yorùbá. Have you hear people táwọn èèyàn máa ń pè wá sí ibẹ̀?
Ògo Yorùbá ni, bẹ́ẹ̀ ni, of course.
Yes, good. So in this situation, I know definitely that our other competitors, they are afraid of him. One, because of popularity. Two, he's financially stable.
100.
And good. This man is financially stable and is well connected as well.
100%.
Good. And is well connected. So now, ẹ̀yin ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní airport or whatever táwọn èèyàn rí fásitì. If it's another person, it could have been a different ball game. Ló ṣe nǹkan tí Wàsíù ṣe yẹn ní airport yẹn. You understand? So the connection is there. So, and a lot of people, we Yorubas, we have forgotten that it is only the governor that give a credence to Ọba láti approve pé ẹni báyìí ló máa jọba. And you remember, Ládọjà was the former governor.
Yes, you understand? Ladoja was a former governor. So I know Ọ̀yọ́ State wọn ever sọ pé because of ó ti jẹ governor ìwà tó ti ṣe máa jọba. We need to move away from all that. We cannot pé ó di pé téèyàn bá fẹ́ ṣe.
Pé torí pé ó jẹ́ olórin, torí pé ó ti jẹ́ olórin ní àbó ti wọ àwọn ìwà kan sẹ́yìn, kò lè change.
Ó ti wọ àwọn ìwà kan. You understand? And you remember, I can remember vividly, you understand, the day this man was on the coronation day, the first thing they asked for from Tinubu is he want Ibadan State. Yes or no? If you remember.
100%.
That shows is one of his qualities. You understand? That shows is one of his qualities. So let's not forget that people are maybe because ó jẹ́ olórin, ó jẹ́ pé ó gbẹ́ni kan lójú. Position man change èèyàn. This man could be one of the best of Bata Manitoba if he ascend the throne. Nobody knows. You understand? But we Yorubas, we like to divide ourselves when it comes to all this kind of a thing. We used to criticize and we label ourselves as Satan or whatever. We need to walk away from all that. I'm not a fan of Wasiu Ayinde. I don't listen to Fuji music, so to say. You understand? But nevertheless, because the competitors, they are afraid because he came out and make his intention known to people. You understand what I'm saying? So regardless of the woman that just left, tó ṣe sọ̀rọ̀ tó ń sìn pé àwọn kan ẹnì kan ṣáwọn professor àwọn lajú wọn lẹ̀. Professor, you got nothing to do with professorship or whether you have masters, you have a master's or that degree. It doesn't matter. Because what matters is credibility. Will you be fit and proper person if you ascend the throne? That's the most important thing. You understand? So it is not like bóyá Wàsíù ìjọba lẹ́ni because of oníyàwó 2 billion ó gbẹ́
What we're saying, that's not what we're saying. It's not kò kàn ibi tó ń lọ kò kàn. So if they give it to them, they are going to use
No, you can't. You see, the issue now, you cannot prove it. It's still this thing, this is his intention. See, has to be scrutinized. So we can't scrutinize
Ẹ ní sùúrù, ẹ jẹ́ yóò máa tún wà rowdy sí i. Listen, please, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó wà rowdy, please. Nobody should talk. Let him Afọ́gàrántọ̀ alone, please. Ẹ jọ̀ọ́, ó yá, Afọ́gàrántọ̀.
Ṣé mo understand nǹkan tẹ́yìn sọ? Ṣé mo pé nǹkan táwọn sọ àwọn èèyàn believe pé because bóyá Tinubu is there, he will use his influence, but the sole person that has power on this throne is the governor of the state. Because he's the only person that give the credence to appropriate person tó máa say throne here is the governor. Yes. And now ọba jíjẹ sì ti yàtọ̀ sí bó ṣe wà tẹ́lẹ̀. Àwọn governor ti àwọn politics ti wọnú ọba ń sìn yìí. It is not, they don't pick credible people láti jọba mọ́. In Nigeria, in Yoruba culture, it has long gone gone ago. You can see Kábíyèsí tó wà Johnson, he has been there for 60 years. Things were not like that before. But táwọn ti wà ní oyè ọba, everything has changed. You understand what I'm saying? Everything has changed. So we cannot label this man because of his past, because he makes his intention no. Now it will be screened. Despite that we make his intention, if he's not qualified, then fine, they will give him. It's as simple as.
No, they've asked him to give them seven generation of like family tree. You should give them seven generations.
That is exact. That's what they do. He will all this thing. He will still be scrutinized. He will be screened. So ah, lè lajú gbogbo wa máa wo nǹkan tó ń ṣẹlẹ̀ now. You understand? So whatever bẹ́ẹ̀ wọ́n sí bàbá ẹ̀ bàbá bàbá ẹ̀ wọ́n sí Èkìtì, wọ́n sí kíní kan. All this thing will be proven. And if it is so that this man is actually from the royal family, you understand? There's nothing stop him from being the king. Why not if not? You understand? Why not if not? Yes, because at the end of the day, you understand? Kí ìlú ti dáa ní nǹkan tí everybody fẹ́. Nobody, whoever tí ó bá ìjọba kò bá jẹ́ wọ́n mẹ́ni náà wá láti Australia, it doesn't matter. You understand? But at the end of the day, we should all refrain from all this labeling somebody because of his past, because maybe gbogbo wá síta is not qualified.
It's not his past, it's his present. It's not past.
No. What I'm saying to you is, position, you believe the position might change èèyàn if I may ask.
Ta la fẹ́ change iṣẹ́ tó ti wọ 70?
No, no, ẹ bá ẹ Olúbàdàn, kí ni age
Ìfowópamọ́ sílẹ̀ là ń sọ yìí, èéfín ni wà.
Kí ni age Ládọjà? Kí ni age Ládọjà? Ládọjà.
Ní ọmọ Ìbàdàn ní Ládọjà.
Ẹ máa gbọ́ age ní iṣẹ́ rí ṣe máa gbọ́, that's the mistake time.
Ládọjà kàwé, ó dẹ̀ jà fún
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Ire wo ni Wàsíù ṣe fún Ìjẹ̀bú Òde?
Kí ni qualification Elegushi? Saheed Elegushi, kí ni qualification ẹ? Tell me.
He's a graduate. Saheed Elegushi is a graduate. Please, ta ló béèrè question yẹn?
Says who? That's the last line.
Excuse me, ẹ jọ̀ọ́, ní sùúrù, ó ti ń wà rowdy. I will drop anybody tó bá jẹ́ kó wà rowdy mọ̀ pé mi ò lẹ́mìí wàhálà. Ẹ jọ̀ọ́. Ẹ ní sùúrù, you asked a question, I forgot answer.
Yes.
Did you ask about Saheed Elegushi?
Yes.
He's a graduate from Lagos State University. Yeah.
Ta ló sọ pé ṣé Saheed ṣe graduate ní Saheed o?
Ẹ ní sùúrù, àǹtí Bísí, ẹ jọ̀ọ́, ẹ má yẹ kó wà rowdy. Yeah. Ó yá.
Àǹtí Bísí, ẹ ní sùúrù. Àǹtí Bísí, ẹ ní sùúrù. Ẹ ti understand? Right. Èmi náà mi ò gbé Naija, Naija kọ́ ni mo gbé, Naija kọ́ mo ti pè.
Ẹ máa sọ̀rọ̀ lọ.
What I'm saying to good. What I'm saying in a nutshell ni pé let this man be screened.
Good.
You understand? By the appropriate kini can screen everybody. If this man is qualified, let's rally round whoever qualified.
God bless you. Nǹkan tí mo fẹ́ kí gbogbo wa ká dúró lé lórí nìyẹn. Please, anybody tó bá fẹ́ sọ̀rọ̀, ẹ ní sùúrù, ẹ yẹ kó sọ tí wọ́n tó. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni.
Ẹ ti understand what mo sọ sí yìí? And believe you me, ẹ téèyàn Wàsíù tí gbogbo àwọn èèyàn sọ yìí, ẹ ti understand, because position máa ń change èèyàn. All these things, kò lè lóun fẹ́ jọba ń ṣe yẹn kẹ́ máa kẹ́ expect pé ó máa gbá délẹ̀, ó ló máa kọrin. He knows all these things.
God bless you.
He knows what comes with it. He knows the position. Yes. And he has looked at himself that, look, what have I not achieved in life? What not, there's nothing left. Do you understand what I was saying?
Ó yé mi.
So let's just refrain from all this thing. Let's wait and see when he's screened, they will be able to know whether he's qualified or he's not qualified. But believe you me, there's nothing Tinubu can do. It is only the governor, you understand, now have the credence to give to any king in any state. That's the only thing I can say.
Thank you, thank you so much, sir. So, according to Mr. Ẹni sùúrù, anybody tó sọ̀rọ̀ sí wọn, ẹni sùúrù, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, jẹ́ kí n kàn sọ̀rọ̀. He has made his own points. Like I said, this man came out this evening, ó kọrin, wọ́n sọ ìdílé méjèèjì táwọn ti wá, wọ́n láwọn tán mọ́ ìdílé tẹni àwọn ò time wọn kọ́ lélẹ̀. Wọ́n dẹ̀ tún sọ ìdílé tó tẹ ní time wọn rèé kọ́mọ ọmọ òye wá, wọ́n láwọn tán mọ́. So one has no right to say pé kakọ̀ máa condemn wọn, wípé ẹ jẹ́ ká fi wọ́n sílẹ̀. And he said something like ipò máa ń change ẹ̀dá. You might think about it pé ah, jàgídíjàgan ni, kinní kan ni, kó dẹ̀ débẹ̀ kó change. Ó ti yé yín. So thank you so much, Mr. Afo. Next person, ẹ fẹ́ sọ nǹkan kan? Mr. Ṣé Biso something came online? Always. Yes sir, ẹ kálẹ́ sir.
Thanks for the opportunity. Ṣẹ́rí, n tẹ́mi rí sí ni pé kò sí anybody tí ò lè dé ipò ọba tọ́lọ́run bá ti sọ pé kádàrá ti wà ńbẹ̀. But for Ìjẹ̀bú stuff, Àyìndé ṣe gbọ́ story pé wọn family mọ́ àwọn people yẹn ni, because ó ti late already.
Kò ì late o, because wọ́n fún wọn ní ẹni ó late. Mo kàn fẹ́ sáré ṣàlàyé fún yín ni.
I'm from Ìjẹ̀bú Òde.
Okay sir, okay sir, okay sir.
Kò yẹ yín. Tí mo sọ pé ó late, máa ṣàlàyé fún yín.
Okay sir.
Wọ́n fún wọn ní 14 days. 14, nínú 14 days yẹn, wọ́n ti lò 3 days ń bẹ̀. Ẹ get? Àyìndé dẹ̀ send letter ní on the third. Wọn ẹni tó bá fẹ́ bá wọn participate, wọ́n máa ti give, wọ́n á ti máa ṣe screen láti bí 3 months ago tó ti bá wọn bẹ̀rẹ̀. Bọ̀bọ̀ ò bá wọn bẹ̀rẹ̀. Ìgbà tó ṣẹ̀ sọ sórí fún bọ̀bọ̀ ni bọ̀bọ̀ ṣẹ̀ wò pé òun sì lè lọ bí a kàn lọ influencer politics something. Ẹgẹ́ ìgbọ́n tí mo sọ.
Ó yé mi sir.
Ẹ lọ kọ́ sílẹ̀, ẹni tó máa jọba ti wà lẹ́ already. A máa tún padà á sọ bíbá ẹni tó máa jọba ti wà lẹ́ already. Tó dẹ̀ ti náwó, ọmọ kékeré ni, just 47 years of age. Kò sí bọ̀bọ̀ gan ò ní nǹkan tí bọ̀bọ̀ yẹn ní.
Ẹ ti mọ bá yín, ẹ jẹ́ kí ọba yín lọ fún screening, àbí?
Kì í ṣàwọn tó lówó fẹ́lẹ́rẹ́, kì í ṣàwọn tó bá máa tí news bá máa jáde, ó máa shock everybody. But wọ́n máa ṣe screen fún Alhaji fúnra rẹ̀, but because gbogbo àwọn tó wà ní family mi fẹ́ máa dárúkọ wọn, ọmọ obìnrin ní gbogbo wọn. Bọ̀bọ̀ tó múlẹ̀ yìí, òun lọ́mọ ọkùnrin. Lẹ́yìn yẹn ni Alhaji ṣẹ̀ wá jáde pé àwọn fẹ́ àwọn náà pẹ̀lú family yẹn. Tó bá yẹ pé Alhaji ti gbọ́ story tẹ́tẹ́lẹ̀ pé àwọn pẹ̀lú family yẹn ni, wọ́n máa ti jáde tipẹ́ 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 tí ì ṣe ọ̀rọ̀ a week ago. Ṣé àwọn pé kì í ṣe gbogbo èèyàn ló máa ń mọ story ara ẹ̀ gbà mí?
Bẹ́ẹ̀ni.
Ẹ lè rí yàn sọ fún yín pé, ah, Ìwọ Bàbá báyìí báyìí ṣẹlẹ̀, bàbá báyìí ṣẹlẹ̀, bàbá báyìí ṣẹlẹ̀, ẹni aṣẹ́wó gòkè òun lè ní confidence.
Ìwọ náà bá tán.
Ìdí tí mo ṣe sọ pé Alhaji lè jẹ́ ni pé tó bá fi politics sí, ẹ gbàgbé, kò sẹ́gbọ̀nì tó lè sọ. Tí àṣẹ bá látọ̀dọ̀ gómìnà pé èèyàn báyìí ló bá fi jẹ́ Alhaji ló fẹ́ fi jẹ́, a kò máa pariwo.
Ẹ wo tí yẹn á da ẹ ní sọmọ nù. Ah, ah, ah. Ah, God bless you. N kò fẹ́ ká mú yẹn dání ni.
Ọba Ifẹ̀ kì í ṣòro ẹ ló kó yẹ kó wà lórí oyè. Ọ̀rọ̀ sì wà ní court for the past 10 years ago.
Ó dẹ̀ ti ṣe 10 years coronation lẹ́nu.
Wọ́n ṣàyíjọba lọ.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi mute tẹ bá dé tẹ̀ ń tọ́mọ lọ́wọ́, ẹ fọ́mọ lọ́yàn. Mr. Adigun.
Ọ̀rọ̀ tó wà lẹ́yìn tó bá fi politics, because ọmọ bọ̀bọ̀ tí mò ń sọ yìí, ó súnmọ́ Sanwó-Olú lẹ́kọ̀ọ́. Ìfẹ́ máa dárúkọ ẹ̀ lórí afẹ́fẹ́. Àwọn tó bá mọ, tó bá ń gbọ́ mi, wọ́n máa mọ ẹni tí mò ń sọ dáadáa. Kì í ṣe ohun tó wà lẹ́ẹ̀gan, Àyìndé gan kò tí ì ní 10%. Ó dẹ̀ ti ṣe dáadáa Jẹ̀bú-Òde, seriously, ó ti ṣe dáadáa gan. Wọ́n ti wò pé kò sí nǹkan tó máa ṣẹlẹ̀, òun náà máa gbé fún. But ẹ jẹ́ ká máa wò ó, kò síbi tí ò lè já sí. Nǹkan tó nǹkan fẹ́ sọ nìyẹn.
Ẹ ṣé gan ni, God bless you. Ẹ ṣé, ẹ ṣé gan ni. Next person. Abímbọ́, ẹ káalẹ́, ẹ káalẹ́ sà, ẹ sọ̀rọ̀ sà.
Ṣé mo lè sọ̀rọ̀?
Ẹ sọ̀rọ̀ sà.
Ọ̀rọ̀ Ìjẹ̀bú Òde yìí, a kò fẹ́ test water on the ground again ni. Wọ́n ti test ẹ̀lẹ́gbàá, ó fail. Bushis bàbá fẹ́ yan Alákẹ́ Abẹ́òkúta. Àwọn bàbá méjì bá ń kọ́lé ká give credit sí wọn, Olúwo kóró gbogbo Ẹ̀gbá nìyẹn. Ọmọ Ìjẹ̀bú lèmi ò, ṣùgbọ́n pẹ̀lú èmi máa ń ṣe research gidi gan. Nígbà táwọn gómìnà náà ti ní èèyàn tí wọn tí Ṣàràfọ̀ Látúnjí tó jẹ́ secretary nílé gọ́ọ̀mẹ̀ntì tó kọ lẹ́tà sọ fún àwọn èèyàn táwọn fẹ́ lò from the governor. Ẹ má bínú, ariwo tẹ́ bá ń gbọ́ yìí, mo kàn fẹ́ mú enlightenment wá ni o. Chief Olúwo Kóró, Chief kíní kan bá ń kọ́lé, Àlàní ọmọ bá ń kọ́lé náà sọ fún wọn pé kò sí àyè níbí, kò sí àyè ẹ̀ níbí yẹn, ẹ̀ lè ṣe, kò possible. Ọba àwọn lọ́ba wọn jẹ́ ibùgbà wọn náà lọ sí ìsòkú ọba ní ọgbọ́n lọ́wọ́ olórí tó gbé lọ sínú Redeem, àwọn náà lọ sí sẹ́nu fíríjì tó gbé ọba sí. Wọ́n ní láyé tí ọlọ́ba ti sick báyìí sí yìí o, àwọn máa dúró tirẹ̀ tó máa fi jáde láyé ni, tó máa fi gbé kúrò lọ́wọ́ pé ẹnìbọ̀dọ̀ ní tọ́sí pẹ̀lú kọ́ṣọ́ làwọn wọn. Gbogbo wọn lè tọ́sí pẹ̀lú kọ́ṣọ́ gbogbo èkó bẹ́ẹ̀ kọ́ṣọ́ Ìjẹ̀bú ìtọ́ bá lọ tọ́sí pẹ̀lú ẹ̀wọ̀n alànà fẹ́ dálẹ̀ lójú títí. Alhaji Wasiu Ayinde mi ò lẹ́tọ̀ọ́ sí ẹ̀tọ́ sí ọmọ Ìjẹ̀bú nínú o, bẹ́ẹ̀ fìdípọ̀tẹ̀ mọ́lẹ̀ aníkíláyà lẹ́fi kíra yín láti ọjọ́ yìí o. Ẹ̀ kíra yín gbé fún Ṣẹ̀gbọ́yè níyìn o, ẹ̀ kíra yín gbé gbélé búwà níyìn o. Èmi náà ọmọ òkú gbàgbẹ́dàmú gbẹdàmú látòmù Ìjẹ̀bú níyìn o. Mo tọ́ mọ́bẹ̀ náà, ṣùgbọ́n ọ̀nà jìn, láìlèjì yẹn jì gidi gan. Afẹ́wọ́ agbára táwọn ìjọba fẹ́ lò lórí ọ̀rọ̀ tó wà lẹ́mí lọ́la jẹ́ ìlú òtọ̀ sí o, ṣùgbọ́n àwọn tó bá tẹ́ báyẹn ká bá ọba ẹjẹ́ bá ṣe bá ti tẹ̀ kó jẹ́ jẹ́ everywhere.
Ẹ ní sùúrù, wọ́n ṣe bá ti mo jẹ́.
Lagos Island jẹ́ ẹ̀rí báwọn ọba lẹ̀ ẹni sùúrù, ẹjẹ́ ká sọ
Ẹ má pa mí o.
ní ìparí, ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Ẹ̀jẹ̀ jẹ́ kí wọ́n sọ̀rọ̀ bàbá tí Àjọkẹ́ bẹ̀ yẹn.
N fẹ́ ní heart attack.
Ṣé kí n bá sọ ni?
Ẹ ní láti sọ yẹn, ọ̀dọ̀ ìlú yín ló ń sọ, ìlú yín ni òtò, ìlú tí yín ni òtò.
Àfẹ́ kọ́ bàlúwa jẹ́.
Ẹ̀hẹ́, nǹkan tẹ́ máa sọ yẹn, ìlú yín ni òtò, ìlú tèmi tò.
Ìlú wa tó sẹ́ ẹ̀ ní sùúrù, ẹ̀kẹ́ ìgbọ́n ìlú wa tó.
Okay.
Ẹni nìbàdàn sí kéèyàn fẹ́ jọba ń sìn wá tí wọ́n láti mọ́ gàjì ni kó dẹ̀ tó lè jọba kẹ̀lé èjì ẹ̀kẹ́lẹ́ àwọ̀ 70, ó kéré jù ní àríwó ẹ̀mí wà ló tó ní. Mi ò lára kí wọ́n sáyẹn tó tọ̀ sí o, ṣùgbọ́n ẹ̀ bí ẹni tó ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ṣáwọn náà lè gbà kẹ́nìkan wá láti family míì kó wá jọ lórí ẹbí wọn tọ́nà ọmọ Ìjẹ̀bú làwọn. Ìjẹ̀bú làwọn, Ìjẹ̀bú ò kì í jẹ pákó tó kó tuntun èèyàn máa tó tọ́ síta báyìí ni. Ìjẹ̀bú òde kì í fọwọ́ sí júwe lé.
Rónkẹ́ Akínṣemọ́yìn o.
Bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni o, yẹ wà bẹ́ẹ̀ ni ẹ̀wẹ̀ sọ.
Bíjẹ̀bú ṣe bíjẹ̀bú ẹ̀wẹ̀ sọ yẹn ni bíjẹ̀bú ṣe máa ṣe ń ṣe nìyẹn o. Òmù tẹ́mi ti wá ń sìn, ilé méjì ló ń jọba, Rámùjà àti kí lórúkọ tiwa náà àtàwọn àtúbìdò Degorísẹ̀ ló ń jọba. Rámùjà ló lọ́ ń sìn, tó bá padà wá ń sọ́pọ̀ ní Degorísẹ̀ nílé títí wa nìyẹn. Mi ò ọmọ ọba lèmi náà, mi ò bá wọn contest ọba bẹ. Ẹ yẹ ká ṣe nǹkan bó ṣe tọ́. I'm not even interested in tradition. I'm a pure Muslim right now, ṣùgbọ́n gbogbo à ń gorí èèyàn, à ń fi ọmọ Tí Tinubu bá dá sí ọ̀rọ̀ tó wà lẹ́yìn gan, wàhálà máa ṣẹlẹ̀ ní.
Naija Styles and Beauty Tips.
Want to cause chaos. Wàhálà máa fẹ́ dálẹ̀.
Ṣẹlẹ̀ ń Jẹ̀bú.
Àbẹ̀lẹ̀ kí ló ṣẹlẹ̀ ń Jẹ̀bú tó ló máa di ogun gidi gan. Ọba Àwùjalẹ̀ tó jẹ gbẹ̀yìn sí. Ṣé mo kọ́ tó fi pẹ́ bẹ́ẹ̀?
Ìyá ni wúrà.
Opposition to every party. Even go is opposition to APC party fúnra wọn gan. Is opposition to Baba Awólọ́wọ̀ ọ̀tọ̀ àwọn Ṣíwájú Adé Ògúntọ́lá tó fi síbẹ̀ gan. Torí bàbá ẹ̀ gbọ́ngàn ló yẹ kó joyè.
Jẹ́
Bàbá ẹ̀ ti dàgbà, yóò kàwé náà fi lọ pè wọ́n láti London. Opposition party ló padà jẹ́ sí wọn sáà Awólọ́wọ̀ dọjọ́ kú. Ẹni is not aligned with every government. Èmi kò máa advice Alhaji Wasiu Ayinde kó Máa ti ṣẹlẹ̀ ní òní sí regard mọ́. Ẹ gbogbo àwọn ọba tó kù tó ṣe ń jẹ tí mi bá débẹ̀ ìsá lòun lórí alẹ́ lẹ́yìn oṣù lórí wọn gbà tí ó sí regard mọ́. Ó sí regard
Tó bá lọ di ọbẹ̀ Èkó tó jẹ́ pé wọ́n ọ̀pá.
Ẹ wọ́n ní ká má sọ, wọ́n ní ká má sọ.
Máa já wọn bọ́lẹ̀ sí wọn lẹ̀, wọ́n máa tẹ ó kú 1 minute, wọ́n máa tó tẹ. Máa já yín bọ́lẹ̀ o, sister mi. Èwo ni gbogbo yẹn?
Ẹ má sọ, ẹ má sọ, ẹ má sọ, ẹ má sọ pé
Ẹ má bínú tí mo bẹ́ẹ̀ ló lọ nítorí òde.
Tí
Ọmọ bá gbọ́gbọ́n náà, princess ni wọ́n. Princess Àjọkẹ́.
Wọn kò yé wọn ni.
Princess náà wọ́n máa jẹ́ lẹ́sọ̀ ọba.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Ẹ máa sọ̀rọ̀ lọ jàre, ẹ máa sọ̀rọ̀ lọ.
Bí ọ̀rọ̀ náà sọ̀rọ̀, àmì fẹ́ kíjọba.
Ẹ jọ̀ọ́, mummy wa wà ikó, ẹ jọ̀ọ́, bá mi mute torí ariwo wà.
Àmì fẹ́ Àbálẹ̀ mi mú àbúrò ọdọ́ gbà wọlé o.
Ó ti ń dariwo, ẹ jọ̀ọ́.
Èmi ò fẹ́ kíjọba dá wàhálà lẹ́ni jẹ́ ìgboro o. Ẹ̀wẹ̀ tó tọ́ Ifá ló mọ́ bàtẹ́ ìtìlẹ̀gbẹ̀ tí ń sìn inú secretariat, inú governor house rẹ̀ tí mọ́ bá ń sìn, which is wrong.
Ok sir.
Tó yẹ kó máa rí bẹ́ẹ̀.
Owó ló ṣe ọmọ bá sìn.
Aṣíwájú, ẹ ṣe sà.
Ọba tó dẹ̀ àjọ àjọkẹ́, ẹ jẹ́ a máa sọ̀rọ̀ later, ẹ má yẹ kí.
No, ẹ má sọ̀rọ̀ lọ, ẹ má sọ̀rọ̀ lọ. No, ẹ má, ẹ kàn má ṣe rí nǹkan tí mo kàn fẹ́. Honestly, I'm not even joking. I'm not capping. Don't talk about Lagos. Talk about ìlú yín.
No. I saw what is really going on around Lagos and all other environs. Ni pé gọ́ọ̀mẹ̀ntì fún ọ láì láti ṣe ẹni rìn tó fẹ́ ṣe ń bẹ̀ yẹn, which is good. Wọ́n fi wọ́n lè bẹ̀ ti Ìjẹ̀bú yìí. Ee ee, ẹ má dá wa lálẹ́ o. Ẹ má dá wa lálẹ́ o. Èmi kọ́ advice Tinubu ni o, àwọn gómìnà wa ni o, kàn ṣe sùúrù o. Ẹ má dá wa lálẹ́ torí wàhálà yẹn kò ní wàhálà tó bá ṣẹlẹ̀ ní Ìjẹ̀bú, Ìjẹ̀bú wà bí sùn o.
Ajibola, ẹ request now. Request before I can bring you up if you request.
Èmi ò fẹ́ kí kọ́ má dá wàhálà lẹ́ni Ìjẹ̀bú lèmi sọ. Ìjẹ̀bú wà bí sùn àgbọ̀ wàhálà bẹ́ẹ̀ o. Ètò bá bẹ̀rẹ̀ tán, apá ò ní ká o, apá ò ní ká o. Kọ́ ara ṣe bó ṣe máa ń ṣe àwọn ilé ìfùsẹ̀gbò ètò náà ná ọmọ bá kọjá kọmọ ẹ tó bá tọ́ mọ́ kó ṣe kó má dà pé irú ètí alájọ àṣọ ìrẹ̀lẹ̀ ṣe é ṣe mí fẹ́ bí wọ́n ṣe kébi tolúwa ló nílẹ̀. Olúwa ló nílẹ̀ kan sì.
Ẹ jọ̀ọ́, ẹ yẹ kí sáré play. Àwọn èèyàn béèrè lọ́wọ́ mi, wọ́n nígbà wo ni Alhaji declare. Ẹ jọ̀ọ́ sà, ẹ kọ́ ẹ bá mi mute, everybody bá mi mute, ẹ jọ̀ọ́, fáwọn tó ń béèrè wò. Sorry o.
Ṣé wọ́n ti pẹ́ kábíyèsí báyìí àbí báwo ni?
Nítorí tó jẹ́ lọ fi bàbá dá wa lóhùn tó bá jọba.
Wọ́n fẹ́ fọwọ́ bò tán.
Olórí ọba tó ṣe
Ẹ ní sùúrù náà. Ah. Ah, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù. Ẹ̀yin lẹ béèrè, ẹ béèrè. Somebody asked me. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí sáré ṣàlàyé. Wọ́n béèrè, wọ́n níbo ló ti declare, ló ti sọ lálẹ́ yìí. Á dẹ̀ gbé fún wọn. Ó kọ́ lórin ìdílé méjèèjì táwọn ti tán, ìdílé Fìdípọ̀tẹ̀mọ́lẹ̀ tẹ́ni kò tí ì tọ́ sí wọn.
Àti fún wọ́sẹ̀ gbé wá yìí, wọ́n láwọn tún gbá wọn tán bẹ̀ méjèèjì. If and he is saying it pé tẹ bá believe pé òun ò ní ẹ̀tọ́ sí lẹ ṣe ń pariwo, ẹ jẹ́ káwọn kọ́kọ́ lọ sí, káwọn lọ ṣe é náà, ṣebí àwọn máa lọ sójúde, àwọn á dẹ̀ ṣe. And he said ọba tó wàjà wípé was his the man himself knew everything before he even gave him that position of olórí ọmọọba. Wọ́n dẹ̀ tún béèrè pé báwo làwọn ò ṣe ní tọmọba. Ẹ ní sùúrù náà, Mrs. Àtúbáyé kò bá wọlé ẹjọ́ máa ń yìn láìkẹ́, ó máa ń jẹ́ kó wà láòdì tá a bá fúnra wa lọ́rọ̀ sọ. Mo mọ̀ ọmọ Ìjẹ̀bú nìyẹn, ní sùúrù. Ṣó ti yé yín? Wọ́n ní tí wáyé pé kò tí òun bá jẹ́ ọmọ ìdílé ọba, báwo ló ṣe fẹ́ fún àwọn ní position yẹn? And he made us to understand, you understand, wípé bàbá yẹn, gbogbo wa mọ̀ pé wọ́n kì í ṣe oníjẹkújẹ, àwọn òde lówó táwọn fẹ́ fún wọn. So anybody tó bá sọ pé òun ò tọ́ sí oyè yẹn, let us wait káwọn lọ sí ẹ ṣá. You can't deny him his rights, do you understand? Just like every other person, bó ṣe bí báwọn other people náà ṣe ní right láti gbé ìdìbò, làwọn náà ní right láti sọ pé, "Yes, I belong to this family and I want to contest." So you can now go on. Ẹ tó bá fẹ́ sọ̀rọ̀.
Madam, ẹ sáré fún mi seconds kí tó máa lọ.
Ẹ jẹ́ conclude ọ̀rọ̀ tí wọ́n sọ sà.
Ó yẹ conclude.
Ẹ jẹ́ conclude, ẹ jọ̀ọ́, ẹ má bínú. And number two, nígbà tó fi wọ́n jẹ́ olórí ọmọ wa, ṣé mọ̀ pé aláàjì tó ẹni tó wà lórí ọmọ wa ṣì wà láyé ṣá?
Ẹ́.
Which I think is a gross misconduct.
Olórí ọmọ ọba kí ni bàbá tó máa kú ilé olórí ọmọ ọba tẹ́lẹ̀?
Nígbà tó fi wọ́n jẹ́ o, wàá bọ̀ sínú sí.
Ẹ ní sùúrù, Mr. Abímbọ́lá, Mr.
Ọ̀ṣìnúsì ló yẹ kó jẹ́ lẹ́yìn
Nígbà tó fi wọ́n jẹ́, wàá bọ̀ sínú sí ni wọ́n fi olórí ọmọ ọba.
Ló jẹ́ kó jẹ́, wọn ò fi jẹ́ o, èyí tó kú ló jẹ́.
Tó jẹ́ wọn fi jẹ́ wọ́n fi kú. So there is a gross misconduct, there is a foul play. Alhaji Wasiu Ayinde should just tread carefully. Mi ò sọ pé kó má lọ jọba o, bẹ̀ kán ṣe kán wo nǹkan tí history máa kọ́ pa wọn.
Okay, sir.
Kán wo nǹkan tí history máa kọ́ pa wọn. Wípé wọ́n ń pààrọ̀ ìyàwó, wọ́n ń bí wọn yẹn, ọkùnrin nìyẹn, lifestyle wọn tó túùsì nìyẹn.
Ẹ á da fún yín jàre, ẹ ṣe, ẹ sọ yẹn dáadáa.
Àwọn míì wọ́ọ̀sì jù yẹn lọ tó yẹ pé
Ẹ máa sọ̀rọ̀ next, àǹtí Rákò.
Àlìká tó wọ́n kàn fi kan bójú ni àwọn tó ní wọ́n máa wọn wife làwọn ní gan, àìmọye ọmọ ló wà ń ta fún wọn tó bá kó tó la tó ní títí kan pásítọ̀, títí kan àwọn ìmáà.
100%.
Èyí tá a kàn sọ ni pé kọ́ má jẹ́ kí wàhálà ṣẹlẹ̀ ń Jẹ̀bú, nǹkan tẹ́mi kàn fẹ́ sọ nìyẹn o.
Ẹ ṣe gan.
Látọ̀dẹ̀ sọ̀rọ̀ ẹgbẹ́ wọn bá àjọ ọmọ bẹ̀ wọ́n lè jẹ́ yẹn, ẹ lè gbà kẹ́nìkan wọn láti ilé ìdílé mi kó wá jọ lórí ilé yín o. Tẹ bá jẹ́ pé ọmọ Ìjẹ̀bú yín tòótọ́ ni, tẹ́ ẹ̀ ń fi tẹ́ ẹ̀ jẹ pákó, tẹ́ ẹ̀ tutù ẹ̀ síta, tẹ́ ẹ̀ dẹ̀ kí fọwọ́ sí ju ilé bàbá yín pé ọmọ bí ọmọ ilé bá yín rè ìyẹn ò wọ́ọ̀tù, ìyẹn ò hold water o. Ẹ ṣe mà.
Wọ́n ní tẹ́ ẹ̀ bá kí ń fi pa ẹ̀ tẹ́ ẹ̀ bá kí ń fi pòmù gàrí wípé
Sir, brother, sir, mi máa sọ bẹ́ẹ̀ lẹ́kan àbẹ́mi náà rí fast, mi máa sọ bẹ́ẹ̀ pé aláàjì ò kì í ṣe àmì pé èèyàn kan lè wà láti ta. Nǹkan ṣẹ́ rí.
Wọ́n ní sáwọn làwọn lè ń sọ, mi ò bẹ́yìn ni.
Ẹ jọ̀ọ́, ṣẹ́ rí aláàjì mọ̀ pé àwọn ò lè kì í ṣe pé mo fi ń pẹ̀ gan, kò sẹ́pẹ̀ tí ò ní tiẹ̀ lára. Gbogbo ọmọkùnrin ló jọmọ nílé ẹlòmíì, torí pé àti ìlówó lọ́wọ́ lẹ̀ tẹ́ ti ṣe mọ̀ wá ẹlòmíì. Gbogbo ọmọkùnrin ló jọmọ nílé, so ẹ jẹ́ ká gbàgbé epo side yẹn. Bọ́n nǹkan tí mo fẹ́ sọ ni pé ṣe rí ìdílé táwọn claim yẹn sì, ọmọ oyè ti jáde ń bẹ̀, ibi tí wàhálà máa ti wà nìyẹn, because ọmọ oyè tó jáde ń bẹ̀, wọn ò lè fẹ́ step down fàlàjì. Ọmọ oyè tó lè jáde ń bẹ̀, olówó jàlájì lọ. Kò sí wọn ò lè fẹ́ gbà ìjọba ọlọ́mọ ẹ̀kan dá wàhálà lẹ́ Ìjẹ̀bú. The best thing tó lè ṣe ní pé wọ́n má tiẹ̀ sọ ń pa ẹ̀ rárá pé kí, because it's too late. Kò bẹ́ẹ̀ déjẹ̀bú òde lọ́la bẹ́ẹ̀ lọ ṣe investigation pé wọ́n máa sọ fún yín pé aláàjì wọ́n pẹ́ wọlé, because ẹ̀ tá à ń sọ yìí, ó ti a lot of things ti lọ lóríṣiríṣi tó jẹ́ pé ètùtù ti lọ lóríṣiríṣi tó jẹ́ pé wọ́n ti mọ̀ pé ẹni ó ṣe á.
Ẹ sà. Hello.
Ọgbọ́n sà.
Hello sir. Ṣé wọ́n ti declare ẹni tó mú yẹn ni? Wọ́n ṣá ti declare ẹni tó mú.
Ẹ fún
Mi ò sọ pé Aláàjì jẹ ọba yẹn o. Wọ́n ti declare ẹni báyìí lọ́wọ́. So wọ́n ṣe contest now.
Ìdílé yẹn
Contestants máa yìí.
Ẹni sùúrù.
Wọ́n ìta ìgbà drag ẹni yìí.
Ẹ̀gbọ́n mi, èèyàn méjì ò lè jáde nídìílé kan. Èèyàn méjì ò lè jáde nídìílé kan. Wọ́n ti mú ọmọ oyè lẹ̀ nídìílé kan.
Ìdílé ló kọ̀ọ̀kan decide lórí ẹni tó fẹ́ mú náà méjèèjì. Àbí kí lẹ́ni mo sọ?
100%.
Ìdílé ló wà kọ́ decide tó fẹ́ mú nínú àwọn méjèèjì.
Ìdílé kan kò fẹ́ gbà láti mú aláàjì jáde.
Ẹ̀yin ò definitely àwọn náà máa decide pé ní báyìí làwọn máa wọ̀ málájì.
Ṣẹ́rí result la máa dúró, because.
14
Aláàjì kan àtàṣe ẹ̀mọ́ ìdílé ni.
Out of 14 days, 3 days ti lọ already.
Exactly.
Ẹ gbọ́n, 3 days ti lọ already. So táàlájì bá sọ pé òun fẹ́ ṣe any runs kan sí from now till that 11 days sí, e just wasting of time. E just pé bí a pé à mo ní ìfẹ́ pé
Wọ́n máa di program.
Kò bá ẹ báyìí ká kò bá rárá. Tá a bá dẹ̀ gbọ́ pé Aláàjì di ọba, ó wá látòkè ni, kò bá tó wà lẹ́yìn, kò bá rárá. Tá a bá gbọ́ pé Aláàjì di ọba.
Godson Ola 100% is going to be the king. Whether you like it or not, I'm sorry. Okay.
Ọlọ́run jẹ́.
Ṣé ẹ fẹ́ ká bẹ́ẹ̀ tẹ̀ lórí bíi? Okay.
Madam, madam, madam.
Ẹ má bínú o, ẹ ní sùúrù, one by one o, ẹ má ti gẹ̀ ni o.
Ìjẹ̀bú lèmi. Èmi á sọ
Àṣà ọba wọn ta lórí TikTok àtòrí Temu.
Èmi sọ fún yín category lẹ́nìí sí pé mi ì ro bàbá pín o, n tó wà nílẹ̀ lọ́wọ́ bọ̀bọ̀ ó tó pín, but Aláàjì ò lè débẹ̀.
Okay.
Ó dàrọ̀ mọ́.
Ẹ ṣé gan ni, ó dàárọ̀. Oya, next person.
Kò ní decorum.
Ẹ ní sùúrù, next person. Ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́, one by one, one by one. Oya.
Ṣé tó bá ti jọba sí ṣóṣì máa máa kọrin?
Kò kọrin mọ́. Mo ń dá yín lóhùn, you ask a question, kò kọrin mọ́.
Ó sọ fún yín.
Kò ní kọrin mọ́. Báwo lè máa kọrin now? It's just common sense now. Ṣé ìgbà tí ọba wa, ẹni sùúrù, gbà tọ́ba mi ní ìsàlẹ̀ Èkó tó di ọba, ṣé wọ́n yìí ṣe police? Wọ́n ṣe mọ́, kò sẹ́ni tó máa ń ṣiṣẹ́ kan.
He was a retired
It doesn't matter. It's just common sense. How do you expect him to be singing?
Àwọn náà máa retire as a singer.
Officially.
Ìgbà tó di Máyégún, ó sì ń kọrin. Ìgbà tó di olórí ọba, ó sì ń kọrin.
Ṣọ́ba nìyẹn ni.
Olórí ọmọ ọba ló fún
Ẹni sùúrù, òkè, ẹ jẹ́ ká ṣe lẹ́yọ kọ̀ọ̀kan. Ó tún ti ń wà rowdy. Ẹni sùúrù.
Ó kàn máa dóyin free ní ẹ̀lẹ́jọ́ lórí.
Ta ló ń sọ̀rọ̀? Ẹni sùúrù, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, please. Excuse me, please. Who said that?
Ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni ọ̀nà.
Who said that? Please, I want to know who said that. Who said that?
Ẹ jọ.
Ẹni sùúrù, ẹ jọ̀ọ́.
Officially báwo kọrin?
Ẹni sùúrù, ẹ jọ̀ọ́. Ta ló sọ pé wọ́n máa dó wọn? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kò fẹ́ mọ̀ ni. Ṣé àǹtí Wáíkò ni? Àǹtí Wáíkò, ṣé ilẹ̀ sọ bẹ́ẹ̀? Ẹ jọ̀ọ́, mo kò fẹ́ mọ̀, ta ló sọ? Ẹ jọ̀ọ́, ṣáwọn ni?
Ẹ dá wa lóhùn, anybody lọ lè dùn, ẹ dá wa lóhùn.
Èmi ò kì í ṣe irú èèyàn bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, mainstay. That is disrespectful and I don't take that shit here. Okay? Whoever said that, orí ẹni náà pé I am sorry. I'm not for that shit here.
You don't need to be sorry. No, that's quite disrespectful. You don't talk to people like
Who is that?
Yes, now.
Joke apart.
Second, they say.
Ok, ẹ dá ẹ jẹ́ ká wàá mọ̀.
Ha? Oh man, now on committee. Don't joke. Don't, please don't ever joke with me. Don't ever joke with me with that bullshit. I don't take that. Please. Ó máa ń ní nǹkan tó yẹ kí ẹ máa ṣe. Common sense ni àgbàlagbà gbogbo wa ń bí. Ó yẹ sọ̀rọ̀.
Ìbílẹ̀ ti sọ nígbà kan kọrin pé àwọn làwọn máa jọba. Ṣọ́ ti wá sọ officially náà, ṣe ní evidence kan sọ officially pàwọn kọrin mọ́?
No, wọ́n ní mo kàn ń sọ ni, mo ní wọn ò lè kọrin mọ́ naturally.
Daddy àti Àjọkẹ́ ni wọ́n ti jọ ṣe meeting, daddy wọ́n ti sọ fún wọn.
Wọn ò lè. All right, Shanti, that's fine.
Ẹ sọ fún daddy yín.
Ẹ jọ, wọn ò lè ever, wọn ò lè kọrin mọ́. It's just common. Ẹ jẹ́ ká kọ́kọ́ wò Mr. Mainstream àbí mo ní mo orúkọ yín. Èèyàn ń kọrin, ó lè retire now.
Bàtí Àjọkẹ́ 500,000 ló sọ lóṣù.
Mo ní ṣọ́ ti sọ officially.
Wọn ní láti sọ now.
Daddy ló máa ń yàtọ̀. Daddy lè jọba with company kú lọ́ba.
Ẹni sùúrù, ẹni sùúrù, Mr. Mason. Ṣé the only thing tẹ́yìn fẹ́ béèrè nìyẹn pé ṣé wọn ò ní jọ pé wọn ò ní kọrin mọ́?
Ìkan ìgbà ẹ̀kọ́ tẹ́mi wá béèrè nìyẹn, ẹ jọ, ṣé evidence wà kó ti sọ bì kan, wọ́n ti sọ pé ẹ̀yin náà lẹ play ẹ̀ sí pé wọ́n ní pé àwọn ọwọ́ ìta ti èmi ẹ ti play àti gbọ́.
Èmi kàn believe pé common sense ni wọn ò lè kọrin mọ́, wọn ò lè kọrin mọ́.
Àti Àjọkẹ́.
Ṣọ́ ti sọ púpọ̀ wò ẹ̀hẹ́.
Ọ̀nà báyìí náà jọ opposite direction lọ́wọ́ daddy àti common sense.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹ jọ̀ọ́, wọn ò ní kọrin mọ́. Èmi ń sọ fún yín sí pé wọn ò kọrin mọ́. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Ok.
Wọ́n lè gbà kẹ́ńbó lọ́wọ́ imú ni.
Ṣé ti sọ̀rọ̀ tán, uncle? Kẹlòmí lè sọ.
Yeah, ó ti wà okay.
So èyí wà okay, tó o bá ti kọrin mọ́, you are fine with him to become the king, àbí?
Irọ́, irọ́, mi ò wà fine pé wà sáyẹn.
Wọ́n máa kọrin láàfin.
Ó sì máa wà fáìn pẹ̀lú ṣọba ṣé wàá fi alẹ́ rubbish gbogbo Yorùbá bẹ́ẹ̀ yẹn ni lọ́wọ́ lọ́ ṣe máa jọba.
Ok, kí ni nǹkan tó ń bí ẹ̀yin nínú pé tẹ́ ẹ ní sùúrù sà? Kí ni reason yín tẹ́ fi pé wọn ò ní right láti jọba yẹn? Ẹ jọ, àti Táíwò, ẹ jẹ́ kí sáré gbọ́ from him.
Ẹ ṣé o, ẹ kalẹ́.
Ẹ ní sùúrù mà, Mrs Táíwò, ẹ ní sùúrù, mo fẹ́ káwọn sọ̀rọ̀ tán. Kí lẹ wí sà?
Èmi ò wà mí ìfaramọ́ nǹkan tí mo kàn fẹ́ sọ. Ìdílé tó yẹ kó jọba, wọn ti lọ́ mọ oyè. Àkọ́dé tó kọ́ tẹ̀mí ń béèrè, evidence là ń gbọ́. Èèyàn kan ti sọ pé wọ́n ti mọ́ mọ oyè wá. Wọ́n lọ ti ṣe kiri for the past 3 months. O kàn délé déjọ Friday ló mú lẹ́tà lọ. Pé ìwọ náà ṣe fẹ́ contest. Why?
All right.
Sọ pé bàbá kan wà ń bẹ̀, ó mọ ìdí ọ̀rọ̀ Àwùjalẹ̀ yẹn ti kú. Evidence dà? Ṣe tó ní evidence lọ́wọ́ ti kú.
Á dà fún yín. Oníbà ẹkùn, oníbà ẹkùn, ṣèbí ẹni kíní ló ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọn ṣáà ṣe é mọ́.
Ẹ má máa sọ pé wọ́n tẹ̀sẹ̀ pé èèyàn kan jọlọ́pàá. Ẹni tó jọba Èkó tó jọlọ́pàá, ó ti retire, ó ti retire kó tó jọba.
Ọba oníbà, ọba oníbà ńkọ́? Ọba oníbà ńkọ́? Ọba oníbà ńkọ́? Ọba oníbà ńkọ́?
Tó yẹn lè fo onílẹ̀ kó wá jagunjalẹ̀.
Ọba oníbà ńkọ́? Uncle, ẹni sùúrù, ọba oníbà ńkọ́? Oníbà ṣe bẹ́ẹ̀ NY NRWT ni wọ́n.
National. Ẹ̀hẹ́.
Ṣé kò wá sí?
It's not first class ọba, it's not even second class ọba.
Ó ń sin màálù àtẹ̀rẹ̀.
Ilé sọ náà.
Jesus Christ.
Ẹ sọ bá jẹ̀bú, ẹ sọ bá jẹ̀bú wípé ẹ sọ bá
Ó ìjára sọ̀rọ̀.
Pẹ̀lú kìíní.
Amadá pè ní dúró ní Ìjẹ̀bú Òde.
Ọba Ìjẹ̀bú Òde.
Ẹ mú kàn ń ṣàlàyé ni, ẹni sùúrù, wọ́n béèrè pé ṣé wọ́n pé màmá ṣiṣẹ́ yẹn lọ, mo kàn dá wọn lóhùn ni.
Oníbà ó lè fi wé ọba Èkó bọ̀ kó.
Èwo náà fi ń wọ ọbẹ̀ èpo ti gbọ́, ó yẹ má sọ̀rọ̀ mọ́, ó ti tọ́ àti àṣàbí, ẹni sùúrù. Ó yá, mẹ́sẹ̀m ṣẹ́ ti sọ̀rọ̀ tán.
Àwọn ọba Èkó tó lọ sí club.
Hello.
Àwọn ọba Èkó tó
Ẹ kalẹ́ o.
lọ fọwọ́ pa wọ́n lórí.
Mo ti dá yín bọ̀, ó yẹ máa sọ̀rọ̀ lọ sí Ẹ kálẹ́ sá, ẹ Mr.
Ẹ kalẹ́ o.
Taiwo, ẹ kálẹ́.
Ẹ ṣé o.
Máa sá lọ sí ẹ kálẹ́ mà.
God bless you. Mo appreciate ẹ àsìkò tẹ fún mi. Anyway, I'm from Abẹ́òkúta, Ogun State ni mí.
Yes, sir.
Ṣẹ́rí, tá bá ń sọ̀rọ̀ pé wọ́n máa jọba, wọ́n máa jọba, because inú tí ń run mí, tá bá gbogbo àwọn comment mi láti àtẹ̀tẹ̀ nǹkan, even gan àtìgbà tí Mr. Afo Garanto ti ń sọ̀rọ̀, it's not that pé bí àtẹ̀yàn bá wà ní position ló máa change yàn. Position tí Alhaji Wasiu Ayinde ti wà, oye tó bá máa change, wọ́n á ti change. Yeah? Ìgbà tó tún jẹ́ olórí ọgbọ́n bá yẹn gangan gan ló tún wá ń wọ̀ sí i. Wọ́n tún wá ń wọ̀ sí i. Wọ́n lọ sí pèbí àti bíi pé ìgbà tó ń ṣe gbogbo process yẹn, wọ́n lọ sí pèbí bíi pé ọmọ tó fẹ́ jọba, wọ́n ṣe gbogbo ẹ̀. He's a king. Yeah, ọgbà iná tún wá ń wọ̀ tẹ́ after àtọ́jọ́ olórí ọba náà ló ń jí plane mọ́. After ìtọ́jú olórí ọmọọba ni wọ́n rántí ni wọ́n gbé ọmọ wọ́n gbé ìyàwó láti Abẹ́òkúta, Emmanuela, pretty queen. Mi ìròpọ̀ pé wọ́n yẹ.
Wọ́n ju one year lọ, mo kàn fẹ́ ṣàlàyé fún yín ni, wọ́n ju one year lọ.
Fucking imagine. Sorry, sorry to swear. Yeah? Wọn ò lè change. Ẹ lè gbé kó sí. Wọn ò lè gbá kẹ́ńbó lọ́wọ́ imú. Wọn ò lè change.
Tí Àjọkẹ́ nìyẹn tó fẹ́ gbọ́ sí wa lẹ́nu.
Wọn ò lè change. Gbá tó bá mi, mo wá imagine pé kọ́tẹ̀ wá débẹ̀. All the dignitaries from Ìjẹ̀bú land wọ́n máa prostrate fún, oh my goodness. Ah, mo Imagine ni o.
I can't imagine.
Mo imagine ni pé kò lè possible. Kò lè possible.
Àwọn diaspora máa rí.
Also wà disgusting. Ó lọ́ra fọwọ́ mú orin wọn kó máa kọ́.
Bẹ́ẹ̀ ni o, kọ́ dẹ̀ rárá
Kọ́ fọwọ́ mú orin wọn kó máa kọ́, kó máa fọwọ́ mú hòtẹ́ẹ̀lì wọn kó máa kọ́, kó máa pààrà ìyàwó. Ọmọ tó bá fẹ́ bọ̀ wálé kó tún lọ kó owó wálé sí i. Yeah, but pé kó wá máa ní wọn kọ́ fẹ́ tún lọ ganu sí
Àwùjalẹ̀ of Ìjẹ̀bú land.
Àwùjalẹ̀. Ah, ẹ jọ. In fact, tí Tinubu kan bá dá sí i, in fact, gbogbo Ìjẹ̀bú lè kọ́ lọ kígbe kọ́ wá lọ bá Trump this time around pé no, ẹ jọ̀ọ́, ẹ gbà wá lọ́wọ́ bàbá yìí.
Bẹ́ẹ̀ ni o, àǹtí Àjọkẹ́, tẹ bá ṣe family meeting yẹn, bá wọn sọ̀rọ̀ ni.
Ṣe tẹ bá ti ẹ jẹ́ kó sọ̀rọ̀ tán one by one, tó bá sọ̀rọ̀ tán yìí náà ẹ dànù tí ì sí.
Kọ́ má ganu sí ti Ìjẹ̀bú land. Ìjẹ̀bú jẹ́ ìlú kan tó jẹ́ pé everybody love, tó dẹ̀ pé wọ́n ní tradition.
Àti Àjọkẹ́, pẹ̀lẹ́.
Wọ́n ní traditions. Kọ́ máa kọ́ jẹ́ kí Wàsíù Àyìndé wà ní títí ẹ̀.
Kán ara fi wọ́n sílẹ̀. Gbogbo nǹkan náà fẹ́ máa ń ganu sí ganu sí. Àwọn náà kọrin ilé, gbogbo nǹkan náà fẹ́ máa ganu sí. Power ti pọ̀ jù. Kí ló dé? Ṣọ́fẹ́ dọ́là
Àwọn náà lọ bú àwọn àáfà nígbà tí màmá wọn.
Àǹtí Wáìkò, ẹni sùkú tó bá sọ̀rọ̀ tó kẹ́yìn náà sọ ti yín. Ah, èwo làjá sí?
Létí because gbogbo nǹkan tó ń ṣe pápátá yìí, mọ̀ pé ọmọ kan sọ pé èyí Mr. Abibu character tó sọ pé wọ́n ń drag wọn, wọ́n ń drag wọn, kò sí ọ̀kan tó ń drag pé ìgbìnà àṣẹlẹ̀ làbọ̀ àbá nǹkan tí wọ́n ṣe ni everybody rí ni àwọn tó wá bá ń ṣòkú màmá yìí tí wọ́n pọ́n yín lé, ẹtí mú wọn, ẹtí sọ̀rọ̀ sí wọn ìgbẹ́ tó wọ́n á jọba. Ẹ lè imagine nǹkan tí bàbá ìmàmá wa ṣe fún gbogbo àwọn èèyàn máa ń.
Wọ́n máa sọ kò bá wọn ni. Ẹ̀ṣẹ̀ náà
Kò sọ̀rọ̀ tí ò lè jáde lẹ́nu Wàsíù Àyìndé.
Tó bá ti ní argument náà, máa yọ ẹ̀ṣẹ̀ táwọn olórí.
Tó bá wá jọba, tó bá jọba, wọ́n máa drag bàbá Tinubu yẹn bí nǹkan míì.
Ṣẹ́rí ẹjẹ́ màmá ẹjẹ́ ẹjẹ́ àánú Tinubu gbèlè pé bàbá ìkan àmọ́ ẹ̀kọ́ mi ọ̀rọ̀ táwọn èèyàn ń dáta tó ń dárúkọ tí ò mọ̀ ń pa ẹ̀ o.
Tí wọ́n mọ̀ ń pa ẹ̀ kò make sense. Kọ́ lọ jókòó pẹ̀lú lórí ọmọọba wọn, kọ́ jókòó, kọ́ máa jẹ́. Tó bá ti fẹ́ gbé mi wọlé, kọ́ tún gbé ìyàwó mi wọlé, bóyá Bísọ́lá Bello àbẹ́wò ni tí Ọmọbọ̀wálé ló fẹ́ wọlé sí, kọ́ lọ gbé yẹn náà wọlé. Tó bá ti di next year, kọ́ tún pààrọ̀ wọn.
Ẹ ṣe ṣe ń sọ̀rọ̀ tán, ẹ ṣe mà.
Àwọn náà ní headache wọn, ìyá bọ́lá ń ṣe dá wọn nìyẹn. Kọ́ má gbé yẹn wá sí royalty.
Mo kàn fẹ́ kẹ́ mọ̀ ní pé ṣe mọ̀ pé gbà mí gbogbo wa, we are all talking.
Àwọn Ìjẹ̀bú lọ́lá, àwọn èèyàn gidi nìjẹ̀bú.
Mọ́mí Taiwo, thank you so much. Mo kàn fẹ́ ká gbogbo wa tá à ń sọ̀rọ̀ yìí on a very serious note. It's not because pé ọ̀rọ̀ Àyìndé, honestly, let's forget about it. But ṣé nǹkan tí destiny, nǹkan tó rí bá máa jẹ́, ó máa jẹ́. That's what I want you all to know. So go on, Aunty Taiwo.
Ẹ ṣé o.
Ẹ ṣé gan ni.
Ẹ ṣé gan, thanks for the Opportunity to speak on your life.
All right, thank you. Thank you so much ma.
Ẹ sáré shipping
Ó yá, ẹ sáré sọ̀rọ̀, ẹ̀yin sọ̀rọ̀.
Ah, definitely, orí tó bá máa jọba, kò sí bọ́n ṣe lè ṣe. Òun ló dífá tán fi lọ mú Adétọ̀nà wá láti ìlú òyìnbó. Òun ló dífá tán fi mú Òyefùsì tó kú ní Kòròdú wá láti ìlú òyìnbó kó tó wá jọba. Ìyẹn kọ́ là ń sọ. À ń sọ wípé daddy yín ò ní jọba, wọ́n máa jọba, but kán fira wọn sí position wípé tó bá jẹ́ èèyàn kan ló ń ṣe báwọn ṣe ń ṣe yìí, ojúṣàgbọ́lá 40 àbí kí náà máa ń pè, kán jẹ́ kó tó time ìdílé yẹn kán wá láwọn. Tó bá jẹ́ ojúṣàgbọ́lá 40 ló kàn láti fẹ́ ìjọba ń sìn, káwọn fìdípọ̀tẹ̀ àbí fẹnu gún wà àbí whatever, káwọn wá jáde ń sìn wípé àwọn bá wọn kán bẹ̀, báwo làwọn ṣe máa fi, báwo náà ṣe máa fi nígbà tó ọmọkùnrin wà?
No, Àǹtí Bísí, mo kàn fẹ́ káwọn èèyàn tó àwọn èèyàn pọ̀ ní kọ́ sọ̀rọ̀ tán ni. I will bring you back up. Ẹ jọ̀ọ́.
Bóyá àwọn, bóyá ìyá bàbá wọn tàbí ìyá ìyá bàbá bàbá wọn ló wá láti ìdílé tó fẹ́ jọba yìí.
All right.
Àwọn jẹ́ ọmọkùnrin ní ìdílé Ojúṣàgbọ́lá gangan, ọmọkùnrin ní nílé ìjòjì wọn. Kọ́ wá jẹ́ ọmọbìnrin ní ìdílé tó fẹ́ jọba yìí. Àwọn ọmọkùnrin dẹ̀ kún ìdílé tó fẹ́ jọba yìí. Ṣé kọ́ wá fi àwọn ọmọkùnrin sílẹ̀, kọ́ wá náà fẹ́ mú àwọn ìdílé tẹ̀ ń claim lọ́sàn-án ọgbọ̀n yìí? Ẹ̀ kì wọ́n rí, ẹ̀ kíra yín kì wọ́n rí. Ojúṣàgbọ́lá lẹ́ everybody mọ̀ yín mọ́ lẹ́ńkì. Ó ṣe wá jẹ́ sí yín lẹ wá fẹ́ dàrú fún wọn? Ṣé tó bá jẹ́ Ojúṣàgbọ́lá ni ìdílé ọba kan, ṣé àwọn lè gbà? Ṣé daddy yín lè gbà kọ́ dà káwọn kan wá láti ibì kan, kan wá sọ pé àwọn kan mọ́ wọn bẹ̀, kọ́ wá dàrú fún wọn lọ́sàn-án gan? Ó ṣe lọ́sàn-án gan ilẹ̀ wá sọ pé ẹ̀kan mọ́ wọn bẹ̀. Kí ló dé tẹ̀ tí máa kíra yín mọ́ wọn láti ilẹ̀? Ẹ jẹ́ ká ṣe rí ilé ayé yìí, ilé ayé mo sì máa ń sọ, ká rántí àtúbọ̀tán. Kí làtúbọ̀tán wa? Àwọn ọmọ wa làtúbọ̀tán wa o. Ẹlòmíà sọ pé òun ti jayé tòun, òun tó bá dẹ̀ wọ́n ọmọ kó jayé tiẹ̀, kò ń rí bẹ́ẹ̀. Tó bá di ọ̀la, kán rántí, kán jókòó, kán rorí, kán jọ nítorí Ọlọ́run, kán má gbé ogun wá sí Ìjẹ̀bú. Tí anybody bá wá from òkè, tó bá sọ wípé dandan kan fi daddy ìjọba níjẹ̀bú yẹn, tó bá command governor Ogun State pé òun gbọ̀ngàn ni kán fi jọba, èérí bí ogun ṣe máa bẹ́ sílẹ̀. Àbí ìgbà tó bá ti kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. It's okay. Ìjẹ̀bú lélẹ́yìí o, kò ń ṣe ibà o.
Ẹ̀yin tó kú, ẹ ní sùúrù náà, ẹ jẹ́ ká ṣe lẹ́yọ kọ̀ọ̀kan. Àǹtí Wáìkò ló máa sọ̀rọ̀. Ẹ ní sùúrù, Godfather, ẹ tẹ̀ dé ni.
Ẹ jẹ́ káwa ní pẹ̀sẹ̀ sọ̀rọ̀.
Àwọn ò tí ì sọ̀rọ̀ one by one sẹ̀. Ó yá, àǹtí Àṣàbí, ẹ ṣe sọ̀rọ̀. Ok, ẹ yẹ àǹtí Wáìkò ní next. Ẹ jọ, Ọba lẹ́kọ̀ọ́, ẹ jẹ́ kí Àǹtí Waiko sọ̀rọ̀, torí tó bá ti drop, wá ti sọ̀rọ̀ tó máa drop o. Àǹtí Waiko, ó yá.
Màá ẹ kalẹ́.
Ẹ káalẹ́ mà, ẹ káàbọ̀ mà, ó yá.
Number one, Alhaji Wasiu kò lè jọba. Ní side tèmi o, ọmọ get inside ni mí o, ọ̀tọ̀ ọmọ Ìjẹ̀bú Òde ni mí.
Ẹ kàn máa sọ reason tẹ bá ti sọ̀rọ̀, ẹ kàn fún wa reason so that I dẹ̀ lè máa.
Olórí ọmọ ọba tó jẹ, àwọn kan ló yẹ kó jẹ. Oṣọkùnrin yẹn ló yẹ kó jẹ, ẹlòmíì ló yẹ kó jẹ, but because of favouritism àti ọwọ́ insider lọkùnrin yẹn fi jẹ ní Wàsíù fi jẹ olórí ọmọọba. Olórí ọmọọba kẹdẹrẹ oyè ní olórí ọmọọba òun jọba.
Ọba alábòsí
Àwọn náà fi ọba jọba. Ẹ lọ find it out. Àwùjalẹ̀ tó jẹ ọba tó kú yìí, may God rest his soul, bàbá wọn ló yẹ kó jọba. Méjì ni bàbá wọn bí, òun àti bọ̀dá Ṣùpọ̀. Wọ́n máa ń wá sílé wa nígbà iléyá níjẹ̀bú. Brother ẹ̀ kú, òun ló wá fi jọba. Bàbá ẹ̀ ní òun ò ṣe fá, òun ò ṣe yéparípa, Muslim ni Aláàjì ní bàbá ẹ̀, pé kàn fi ọmọ òun jọba. Bí ọmọ ẹ̀ ṣe fi jọba, bọ́ọ̀mù ẹ̀ ṣe jọba nìyẹn. And God preserve his soul, he reigned for 63 years kan tó kú. Now, láti bàbá yẹn kú, àwọn family house wọ́n ti make wishes wọn known pé àwọn máa jọba. Àwọn tó fẹ́ jọba, gbogbo wọn ti wá. Àwọn míì wọ́n ní wọ́n ṣàárẹ̀ wọn bọ́, wọ́n rẹ̀ wọn bọ́. All of a sudden, this man now came. Kí ló tún wá? Wọn náà ló control plane Nàìjíríà, ló ti lè control plane o control, o lè lọ control ẹ̀ ní Los Angeles or JFK, o lè control ẹ̀ ní Heathrow. Òmù yẹn lọ, ó tún yá, ó sì màmẹ́ ẹ̀, ó tún bọ́ àwọn àáfà tó bá jọba ńkọ́, ó máa láàkì gbogbo àwọn ọmọbìnrin nìyẹn. Ẹ́ kò lè jọba, jókòó sáyé ẹ̀. Wọn náà ló jẹ Máyégún of Ìbàdàn, kò tọ́ sí ẹ, ẹlòmíì ló yẹ kó.
Ìbàdàn kọ́, gbogbo Yorùbá land. Ẹ máa sọ̀rọ̀ lọ.
Òun kọ́ ló yẹ kó jẹ́, ẹlòmíì ló yẹ kó jẹ́. Tẹ bá lọ ka history yẹn náà, àwọn tó ti ṣe, tó ti àwọn ògbóǹtagìrì ọkùnrin ló ń jẹ́. What is his role? Ó kàn ń kọrin ni. Ṣé wọn nìkan ni Olórí fújì ni?
Ọba.
Àwọn fújì up and coming fújì musician wà, ó jẹ́ kán gbérí, ìwọ nìkan ṣáá ni. Ṣé òun nìkan ló ń kọrin? Òbésèré ṣáà kọrin.
Òun ni òjò gbérí, òun ni òtún jẹ́ gbérí. Ẹ Jésù.
Can you imagine?
Ẹni sùn, ẹ bá ẹ fi wọ́n lẹ̀, ẹni sùn kọ́ sọ tí wọ́n jọ, èyí náà sọ tí yín padà, Godfather.
Let up and coming artists, let them tún káwọn náà gbérí. Ìwọ ṣáá ló ń ṣe gbogbo party. Ṣebí Sunny Adé náà, Sunny Adé was the rave of the moment before. Sunny Adé o, Ebenezer Obey, Barrister, Kollington, but Sunny Adé reign, òun náà máa ń ṣe, but bàbá ìṣáá ni òun ló fẹ́ wà, ìwọ ló fẹ́ wà lójú ọpọ́n.
Òkè, òun ló ní kó máa pè òun, òun ló ní káwọn èèyàn máa pè òun, kó máa pè àwọn yòókù.
Sọ yẹn, mi ò sọ yẹn.
Madam, ẹ jẹ́ kí wọ́n sọ̀rọ̀ ẹ̀.
Ok, ọ̀yà, ẹ máa sọ̀rọ̀ lọ.
Wọ́n bá máa ṣe.
Ẹni sùúrù, ẹ jẹ́ kó sọ̀rọ̀ tán.
Family tán láwọn ti wá, àwọn family yẹn láwọn ò mọ̀ wọn, kọ́ lọ trace back generation wọn, kọ́ lọ trace back genealogy wọn. Wọ́n ti fún wọn ní all time, wọ́n ti fún wọn time within 7 days tó ti make intention ẹ̀ náà lọ trace. Kọ́kọ́ ní Fìdípọ̀tẹ̀ ló wá, ó tún wá ní Fágúnwà ló ti tún wá. Ó yá, lọ trace ẹ̀ back wá fún wa, ká dé ká mọ genealogy ẹ̀. Bí òjò bẹ́ẹ̀, wọ́n máa jábọ́ ni.
Thank you very much, ẹ ṣé gan ni.
And the throne of Awùjalẹ̀ is not for sale.
Ok ma, àti gbọ́ yín, ẹ ṣé gan ma.
Sáà lè sọ̀rọ̀ sí.
Ẹ̀yà, next person, ẹ jọ̀ọ́.
Yeah, ẹ kálẹ́ gbogbo lé.
Ẹ kálẹ́ o, ẹ kálẹ́.
Yeah. Ṣe rí àwa Yorùbá, mi understand that a máa fi hatred sọ̀rọ̀. Kò sí kankan tí ò lè ṣẹlẹ̀. Pé Wàsíù ó fẹ́yàwó kan, àwọn kan bímọ fún, ó ní kinní kan ṣe kinní kan. Kò sí kankan tí anybody máa ṣe tọ́lọ́run ló máa débẹ̀ bí gẹ́gẹ́ bí yóò ti ṣe sọ. Á jẹ́ tí ò sí kankan tí anybody máa ṣe, everybody á tún máa ló máa dọ̀bálẹ̀ fún. Á tún máa dọ̀bálẹ̀ fún. So ẹ jẹ́ ká máa gbàgbé pé ká má máa fi Wàsíù mi mọ́ rí o, mo ò ó ti yé yín. But ẹ mọ̀, oníkálukú ló ní tiẹ̀ lára.
Àǹtí Bísí.
Kò sí anybody tó máa sọ pé òun 100% clean. Kò yé yín, ìwà ẹ̀ ló ń wù. Kò yé yín, Òwúwa oníwà gbogbo eléyìí tá à ń sọ yóò lè padà dọba yẹn tán, kó jẹ́ pé kí gbogbo wa lanu pé, ah, ṣé òun náà rè? Wọ́n sọ̀rọ̀ sí wọn lọ́ba oníbà union ni or something like that. Kò yẹ kò ṣe máa fọ́gò mọ́ àwọn ìyálòde lórí, àwọn àṣìgbà gbogbo wọn lórí. Olóhùn ti yé yín, ó lè dé bẹ́ẹ̀ tán sí kó jẹ́ pé gbogbo nǹkan tá à ń sọ yìí sìn, nǹkan tá à lérò gan, Ọlọ́run àti wá ṣe ju bó ṣe yẹ lọ. Mi ò mọ àṣírí fún kankan, but èmi kàn ń tọ́ láti sọ ni pé kéèyàn kí wọ́n máa sọ pé èèyàn kan ibi tẹ́ ẹ̀dá bá máa dé, ẹ̀dá máa dé bẹ́ẹ̀.
100%.
Ẹ̀dá máa dé bẹ́ẹ̀.
100%.
Ẹ wo, ọ̀rẹ́ tèmi ló yẹ kó jẹ onírù. Ó ti ṣe gbá, ó ti ṣe gbogbo ẹ̀, ó ti ṣe gbá ṣàwọ̀ something, ó ti
Ẹ ta ló ń sọ̀rọ̀ lọ́wọ́? Any other person kó bá mi mute. Ẹni tó ń sọ̀rọ̀ lọ́wọ́ kó nìkan ní ká filẹ̀. Ó yá, ẹni tó ń sọ̀rọ̀ lọ́wọ́ kó máa sọ̀rọ̀ lọ. Ó yá.
Yeah. So ọ̀rẹ́ tèmi ló yẹ kó jọba onírù. Ó ti yẹn ìgbà tí ọba onírù àná tó wàjà or something like that, pẹ̀lú bá a ti ṣe gbá, tá a ṣe gbogbo ẹ̀ nísàlẹ̀ Èkó, tá a pè é pé ẹ̀yà àwọn ọmọ ìrù máa yìn ìgbà kan gbà tẹ́ni ẹni tí ò tiẹ̀ lérò ńgbà tó máa débẹ̀, ṣé kò débẹ̀ ni? So ká mọ̀ máa wá kọ́ lọ lọ́hùn, kéèyàn kan mọ̀ máa sọ pé èèyàn kan ò lè débì kan. Ó ti yé àwọn nǹkan yẹn lèmi ò tiẹ̀ kí n fẹ́ gbọ́ pé èèyàn kan ò lè ṣe kí wọn kò gbà á. Tọ́lọ́run bá tó bá lọ bá síwájú, aṣíwájú bá ní òkè wọ́n ló kò kí lẹ́nìbọ̀dì fẹ́ ṣe sí.
Àgbò tí ní á da.
Ẹ kàn máa bínú àyà kan máa ṣe gbogbo ẹ̀ náà ni, kò sí kankan tẹ́nibọ̀dì máa ṣe.
Ọmọ yẹmẹ.
Ó ti yé yín, madam.
Ẹ ṣe gan.
Kí fẹ́ lómi láyé kò sọ̀rọ̀ jà.
No, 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 ẹ ṣe sà.
Èmi ń bọ̀ báyìí o.
Ta ni next? Ta ló kàn?
Wọ́n ti sọ̀rọ̀ lábẹ́ kan o.
Ta ló kàn? Ok, Mr. Adeniyi ló dà kó kù next, àbí ta ló sọ̀rọ̀ tán?
Ẹ jẹ́ mi bọ́ madam kẹgbẹ́ lómi wọlé. Ẹ jẹ́ mi sọ̀rọ̀ kí ìbàdí kò lè.
Ẹ̀ka lẹ́.
Ta ló fẹ́ sọ̀rọ̀ sí? Ṣé Mr. Adeniyi ni?
Fẹ́ sọ̀rọ̀.
Okay, go ahead. Go ahead.
Ok, ẹ̀ka lẹ́.
Ẹ káalẹ́ sà.
Ẹ̀rí host.
Yes sir.
Mo ti wà ní live yìí for close to an hour. And one thing I have noticed is that people don't just hate K1. Their hatred is born out of serial envy. Bí Ọlọ́run ṣe bless K1 tó, làwọn èèyàn ti máa, the envy is too much.
Thank you, Ultima.
Ibi nínú live yìí mo ti gbọ́ táwọn èèyàn kan sọ pé K1 ò ṣe kinní kan, kò lè jọba, kò lè ṣe kinní kan. How can you say somebody that rose to become the olórí ọmọọba of Ijebuland cannot be ọba? Àwọn ò mọ̀ me, I be proper Ìjẹ̀bú Òde boy. Ṣé o ti yé yín? Àní hierarchy Ìjẹ̀bú Òde, tí Àwùjalẹ̀ bá wà indisposed, ṣe pé ọba òkú o, táwùjalẹ̀ bá wà indisposed, ẹni tó máa take next is Ọ̀gbẹ́ni Ọjà. After Ọ̀gbẹ́ni Ọjà, it is olórí ọmọọba. So if Wasiu Ayinde said ní bàbá ìyá àwọn àbí kinní kan tán mọ́ wọn ní Fùsẹ̀ǹgbùwà, and they have given him 7 days kinní kan to actually prove
Let him prove it.
Ẹ jẹ́ kí 7 days pé now. You see, èmi mi ò kí mi like máa join live anyhow, because once I see that people are not talking
Tó bá tó bí ilẹ̀ tó sọ̀rọ̀ ìmáa fẹ́.
One day, see, once you are not talking fact based and you are talking envy based, mo kàn máa exit in tèmi ni. Because why on earth will anybody say that ṣóun nìkan ni kò jẹ́ kí kinní kan gbérí? Ṣé mo máa rí ẹni tó mọ̀ kàn ṣe lẹ̀ máa lọ máa pẹ́ tí ò mọ̀ ṣe ni? Is it K1's fault that he's so good? Àwọn èèyàn kan wà ibi tó like K1 dé, kì í ṣe pé wọ́n fẹ́ kó jọba. Then they wọ́n try láti imagine pé báwo làwọn ṣe fẹ́ live táyìndé ò bá gbọ́.
Ó ti yá èmi náà ti sọ pé daddy mi, ta ló máa kọrin fún wa?
You understand? Èmi, I'm a big fan of K1. But màá tún lọ́sàn-án yìí, mo tún wò pé because mo wo àwọn party mẹ́ta kan táyìndé tún sáré hold, mo wò pé ta ló fẹ́ hold party táláyé bá jọba. Àsìbí pé kí n lè pé Aláàjì ẹ̀rẹ̀ jọ ẹ fọba yìí lẹ̀.
Wọ́n á ṣe ìyàwó fọ́mọ nínú palace by force.
Ẹ understand? Aláàjì máa kọrin coded nínú ààfin yẹn. Because people are insatiable when it comes to K1.
Honestly.
So nǹkan méjì ló máa ń ṣẹlẹ̀ pẹ̀lú K1 is either you see people that love K1 dearly or you see people that hate him dearly.
Honestly, 100%.
Ṣé ó ti yé yín? Ṣé àwọn tó love K1, they love him for the music and the thing is, you see all these people that talk about K1, they don't know him one on one. They don't know him because K1 is a typical Ijebu man, and a typical Ijebu man is always disciplined. Ṣẹ́rí, there's so many people tó yẹ pé ìwà wọn ó worse ju ti K1 lọ, but wọ́n ṣe celebrity náà, kò sẹ́ni tó mọ̀ wọ́n. Ẹlòmíì ń ẹ ó fẹ́ yàwó, ó ṣe kinní kan, ó ṣe kinní kan. Ẹlòmíì ń fẹ́ ju ti K1 lọ tó tún nà wọ́n. But ìgbà tí ó ṣe celebrity, ta ló mọ̀?
Ta ló mọ̀?
I understand. So àwọn ò ní mọ back story nǹkan tó ń mú yàwó míì tó ń kúrò. Nǹkan ò ní mọ back story nǹkan tó fà á tí so many things ń ṣẹlẹ̀, but you are just hating on the man because God has blessed him so much. Wọlé ó ṣiṣẹ́. I saw one day Tálájì ń kọrin ní New York tí ó wá ń kọrin, he was saying that Ọlọ́run ló gbógun fọlẹ̀. Àwọn crowd yẹn sọ fún pé Aláàjì, ọ̀lẹ kọ́ ni yín. Ó ní nǹkan tóun sọ fún yín kọ́ nìyẹn pé ibi tọ́lọ́run bless òun dé, kì í ṣe iṣẹ́ pé kì í ṣiṣẹ́ tóun ṣe lọ́lọ́run fi bless òun tó yẹ, and we know it.
Bàbá, ẹ má bínú, Houston lọ́dọ̀ wa ń bí ni Aláàjì ní helicopter ló kú tó ń fẹ́ máa gbé kiri.
Bàbá, ọ̀rọ̀ tí mo sọ yẹn, ṣé mo parọ́?
Kò sí wọn bẹ́ẹ̀, Aláàjì ní ká má náwó mọ́.
Yes, ṣe ráwọn people yìí, They will just talk about K1, they don't know him.
Kẹ́hìn dúró tà ná lọ.
Àwa ti wà lọ́dọ̀ ẹ̀gbọ́n tá à ń jẹun lọ́dọ̀ ìyá Súlẹ̀rì tálájì dé tó dẹ̀ wọlé tó kó 200K lẹ́gbẹ̀ẹ́ ká fi sanwó oúnjẹ. Ó wò wá náà lórí ìjókòó, mọ̀ pé àsọmọ̀rí làwa náà, àìkíní kò sí nǹkan tá a fẹ́ rà tá a lè rà ní àsúlẹ̀ jẹ́ kó fi sanwó 200K. So why are you hating on him? Ṣé ẹjọ́ ẹ̀ ni pé when it comes to your turn, tó bá ní chance àtijọba, tó mọ president, tó mọ governor, má jẹ́ náà. Alhaji will be 60. Yes, he's going to be 68. Alhaji máa pé 68 ní March.
Ẹ jẹ́ máa sọ̀rọ̀ lọ, mo fẹ́ sáré ṣe tíì ni òun ń gbádùn yín, ẹ máa sọ̀rọ̀ lọ.
Ẹ má, ẹ jọ yẹ kèmí máa lọ. Ẹ náà, ẹ máa sọ̀rọ̀ yín. Mo kọ ẹ brother yẹn já mi ìṣẹ́jú kan nínú ọ̀rọ̀ tẹ̀sán bẹ́ẹ̀ back.
All right, baba.
Ibi tọ́rọ̀ wá gbọ́ sí, I work with the government. Àwọn èèyàn kì í mọ̀ ẹ́ pé ọ̀tọ̀ lẹ́jọ́ tá a rò yìí, ọ̀tọ̀ ní court. Tó lórí ẹbí yín tí ò rí 1 billion rí tó bá gbé fún un, á sọ pé màmá aláàjì ọmọ inú ilé yìí ní kóòtù wájú adájọ́. Adájọ́ adé Torí
Confirm, of course.
Bàbá, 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 ṣe rí bí tẹ sọ̀rọ̀ dé yẹn, ẹ jẹ́ kí n tún mú point kan jáde fún yín.
adájọ́ adájọ́ èèyàn tó Okay, bro.
Ṣe rí people, they talk out of their sentiment and they talk out of pure hatred because àwọn tí ò ṣèjẹ̀bù. I have seen two write-up from two olórí ẹbí láti Fùsẹ̀ngbuwà today and yesterday, and the way they were writing, they were writing to just tell K1 that alaye ṣáà proof ọmọ bíi ni ẹ. They are not talking like ẹ àbí wèrè ni ìyá ìmọ̀ orúkọ ẹ mọ̀ pé pẹ̀lẹ́ lákọ̀ lábò.
Brother mi, ó yé mi, ọmọ tá ní sẹ́wọ̀n àwọn
I understand. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ lákọ̀ lábò náà. Ṣé K1 náà wá gọ̀ tó yẹn débi pé kò tí nímọ̀ kóun máa get answer kó tó máa ṣe nǹkan tó ń ṣe ni?
Ó ti di ọba.
Godfather, Godfather, ẹ lọ wo record wa.
Godfather, ẹ kalẹ̀, gbogbo ọlé, ẹ kalẹ̀. Mo kàn fẹ́ sọ̀rọ̀ kan ní àárín ìṣẹ́jú kan, màá dẹ̀ kúrò lórí platform yìí. Èmi ò ń ṣe fan K1 àtọ̀. Ọmọ Ìbàdàn ni mí. Tó bá ní kí n chúùsì láàrin K1 àti Alhaji Barrister tó kú, Barrister Mahmood Ọlá. Ṣùgbọ́n kíní kan mo fẹ́ sọ fún yín, K1 ló máa jẹun jalè, kò sí nǹkan tẹ́ lè ṣe sí, ó dàrọ̀.
Ṣeré ìtẹ́ bá nílà ká ìtẹ́ bá sọ̀rọ̀ ìkíní.
No, ṣe rí kinní yẹn, ẹ̀gbọ́n.
Ṣé wọ́n ti sọ̀rọ̀ tán ni?
This thing is, àwọn èèyàn understand, àwọn èèyàn understand. You can, Èkó ni mo wà time tó lákínolú ò ní jẹ́, wọ́n máa gbé bọ̀, wọ́n máa ṣe kinní kan, wọ́n máa ṣe kinní kan. Akínolú ti lò 13 years, kò sẹ́ni tó kú. Ìlú ìlàwà tó ní Tinubu ò ní certificate now.
Bàbá Aláàfin Ọ̀yọ́ tèmi kọ́, wọ́n ní kò ní jẹ́, ṣé Mákindé ò
Yes. So ṣe rí, ọ̀tọ̀ láriwo ọjà, ọ̀tọ̀ láriwo ọjà. Ẹni téèyàn bá ń nájà lèèyàn máa kọjú mọ́. Ìwọ, what this talk of ẹ ó ní gbogbo Manuela kìnìún kan tábàárẹ̀ ní Táyìndé ń fẹ́ kó kọ lẹ́tà sáyìndé.
Kò ní ìdí láti àìdé ò tó anybody kan jáde, ẹ̀yin náà fẹ́ lórí ẹgbẹ́ fáyìndé.
Yes, but ẹ ṣáà make sure pé níṣẹ́ lọ́wọ́, ẹ̀dẹ̀ níṣẹ́ lọ́wọ́, ẹ̀dẹ̀ lówó. Àyìndé òfólòṣì.
Ó tó wà bíbá ẹ̀ jọ, ó sì bẹ́ẹ̀ ṣe wà ń bì. If I decide to send 1 million to you, Pé mi nìkan ni mo fẹ́ máa sọ̀rọ̀ for the next one hour. Won't you do it?
Màá gbà yín láyé owó mo like.
So ẹ jẹ́ kí n jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀.
Thank you so much. Ẹ ṣé, Godfather. Ẹ ṣé gan ni. Next person. Sani next person. Ẹ kalẹ́ o, ẹ kalẹ́ mà. Mummy Gemini.
Quick one.
Yes, sir.
Nǹkan tẹ̀mí tí ẹ fẹ́ sọ, wọ́n ti sọ tán already. Nǹkan kan tẹ̀mí mọ̀ tí Àyìndé sọ, ó dẹ̀ máa fi ń kọrin all the time. Ó ní ohun gbogbo lọ́wọ́ orí, nobody can never, kò sẹ́ni tó lè change destiny. What will be, it will definitely be. Ẹ gbàgbé pé bóyá Àyìndé fẹ́yàn kan o, àbó fẹ́yàn kan, ìlara lèmi kà kún. Yeah, ìlara ni. Because tó lọ́ọ́ bá ní Àyìndé máa débẹ̀, nobody tó lè ever mú Àyìndé dúró pé kó má débẹ̀. But the only thing tó kàn concern àwọn àtàjẹ́ fan Àyìndé ni pé bàbá jẹ ọba tán, ta ló fẹ́ kọrin?
Ta ló máa kọrin fún wa? Ẹ ṣé.
Wàhálà ìwà ṣe party fún mi ní palace. Wọ́n bí wọ́n rí. Wọ́n bí aláàjì rẹ̀ á ṣe party fún mi ní palace.
Ta ló máa kọrin fún wa?
Wàsíù ọmọ Arúnà kọrin bí wa rẹ̀.
Aláyọ̀ fìyẹn lẹ̀ òkè wọn ló máa ṣe party fún mi ní palace lọ́wọ́ yẹn. Ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ ilé mọ̀.
But I wish him best of luck.
Hello.
Ó yá, yẹ ká sọ̀rọ̀ tán one by one. Ó yá, Mr. Gemini sọ̀rọ̀ lọ́wọ́, tó bá sọ̀rọ̀ tán, ẹ jọ̀ọ́. Ó yá.
Me. No, èmi ti fàdúrà sí i.
Okay.
Ọlọ́run bá ní àwọn náà ló máa jẹ. Kò sí nǹkan anybody lè change.
All right. Ẹ ṣé.
Destiny can never be changed.
Okay. Thank you.
Àwọn tọ́ra wa ni. Ká sọ̀rọ̀ láti rí báyìí ní àti ọdún yìí di another 20 years. Kọ́nà bá náà máa débẹ̀ in the next few months. Wọ́n máa débẹ̀. There is nothing anybody can do about it. Ẹ ṣé, ó dàrú.
Thank you very much. Ẹ ṣé. Bọ́lá àǹtí Bísí wà o, àǹtí Bísí ti sá lọ ni.
Ó ṣe kúṣẹ́ o.
Ẹ káalẹ́ sà o, ta ló ń sọ̀rọ̀ lọ́wọ́ ká mọ̀ ẹni náà?
Ẹ kúṣẹ́ o.
Ṣé Asíndé ló ń sọ̀rọ̀?
Ẹ̀lẹ́ mà. Bẹ́ẹ̀ni.
Ok, ó yá, ẹ káalẹ́ sà. Yes, sir.
Gbogbo wa, ó dàbí pé nílùú tá a wà yìí, kò sí nǹkan tá a mọ̀ tá à ń pè ní process. Process wà. Ẹ fi Wàsíù lẹ̀, gbogbo wa láti mọ̀ wípé ẹni tó bá máa jọba, tọ́lọ́run bá máa gbé síbẹ̀, ó máa jẹ́. So it is a process. Let's keep quiet. 7 days ti pé tán. A máa tó ní 7 days sí i. Wọ́n ti ní kí Wàsíù prove. But question mi rèé fún gbogbo wa. I'm not fans of anybody. I'm not the fans of. Mo ń gbọ́rin Wàsíù dáadáa, mo ń gbọ́rin Barrister. Tájú Wàsíù bá dàgbà lénìí, tó bá dàgbà dàgbà, tó ń wá wọ over 100, ṣé lómi ò ní kọrin Nàìjíríà ni? A máa jó sí anybody. A máa máa jó lọ, orí máa máa lọ. Ǹgbà tí bàbá Barrister wálé wà láyé, adé tí Barrister bá kú, kò sórí mọ́, orí continue. But question mi lélẹ́yìí tí mo fẹ́ béèrè: why ti go ẹbí tí bàbá ti wá tí wọ́n ń sọ pé bàbá ẹ lọ mú proof wá? Ẹ jọ mà, host, ṣé ẹ mọ ẹbí yín?
Mo mọ ẹbí mi nísàlẹ̀ Èkó.
Ṣé ẹ máa béèrè nǹkan nínú ẹbí yín bí kò lọ mú proof ẹbí ẹ wá? Ṣé èèyàn ní sọ̀tọ̀ fún ẹbí ẹ fún? Ẹ dáhùn ni.
Mo ń dá yín lóhùn sá ara.
Ẹ ló ni mo fẹ́ kó dáhùn, ẹ̀yin náà máa dáhùn, ẹ dúró, ó ṣe dáhùn.
Sá.
Ṣé o gbẹbí yín lẹ mọ̀?
No, gbogbo ẹbí mi kọ́ gbogbo. In fact, ìgbà tí mo fẹ́ jọ ní ẹgbẹ́ kan tá a máa ń ṣe nísàlẹ̀ Èkó, nǹkan tó béèrè lọ́wọ́ Wàsíù Àyìndé náà béèrè lọ́wọ́ mi wípé nínú fọ́ọ̀mù yẹn, olórí ẹbí wa, wọ́n fẹ́ mọ orúkọ ẹ̀ kíní kan tó ó normal sà kọ́ béèrè àwọn nǹkan yẹn.
Ok, nígbà tẹ provide ẹbí yín, tẹ lọ through process form yín, ṣé wọ́n satisfy yín àbí?
100%, 100%, sir.
Ṣé ẹ bọ́ sórí public space báyìí sẹ́ ń lọ́gùn pé ta olórí ẹbí mi rèé o?
Láíláí.
Process lẹ follow.
Bẹ́ẹ̀ni, sir.
So why can't we leave Wasiu and let him follow the process?
Okay, sir.
So tèmi nìyẹn, the process is on. People have given 7 days.
Instead of condemning him that kò lè jẹ́.
Ẹ tó bá condemn, kó condemn dọ́là, wàhálà tí anybody nìyẹn. Ilé ayé láti bọ́ condemn, kàn condemn.
Àwọn tó bá support kan support. It's democratic. So ẹ jẹ́ ká fi process lọ́rùn lẹ, má jẹ́ ká máa waste the energy wa lórí. There are vital, vital things. Ìjẹ̀bú Òde is as poor as everywhere in Nigeria. Ṣé Ìjẹ̀bú Òde níná ni?
God bless God bless you.
Ìjẹ̀bú Òde lómi ni? Lọ́nà wà Ìjẹ̀bú Òde ni? Ṣé health Ìjẹ̀bú Òde, ṣé medical wọn ṣiṣẹ́ Ìjẹ̀bú Òde ni? What rubbish are we talking? Gbogbo yẹn ò, gbogbo ta ló jọba ọkọ̀ wa, ṣọba ló ń rule Nàìjíríà ni? Ipò ní gbogbo yẹn. Àdètí rí pé àwọn ipò ọba wa gan jọ̀ọ́rẹ́ ni, kò sí nǹkan kan bẹ̀. Gọ́ọ̀mẹ̀ntì wa kan ṣe nǹkan tó da sílùú. Nobody cares about ọba. Ní England, king ń lọ tiẹ̀.
Sadiq. Thank you.
Ọmọ ìlú ń lọ, oníkálukú ń ṣiṣẹ́, ó ń gbowó ẹ̀ sápò. Hospital ń lọ déédéé, omi ń lọ déédéé, gbogbo nǹkan yọ déédéé. Ṣé tí wàá sí ìbájọba lọ́la, iná máa tàn níjẹ̀bú Òde ni? Ẹ ṣé o, ó dàárọ̀.
Ẹ ṣé sà o, ó dàárọ̀ o. Next person. Ẹ ṣé. Ẹ káalẹ́ sà, ẹ ṣé gan ni sà, ṣé ti lọ?
Ẹ jẹ́ sí.
Àwọn ti lọ.
Ok.
Yeah.
Ṣé Mr. Sinde ló sọ̀rọ̀ tán?
Asinde Adéọlá ló sọ̀rọ̀ tán.
Sá?
Asinde ló sọ̀rọ̀ tán.
Ok, mo lè top àwọn. Ọ̀yà, go on. Ẹ̀yin tó kù.
Yeah. Èmi ló kàn yín.
Ẹ̀yin ló kàn.
So I want to be factual láláì ní máa gbé tara dìbò, máa kàn drop 2 cents tèmi náà gẹ́ra.
Bọ́lá ti tó. Ẹ kàlẹ́. Yes sir.
Ibi tí nǹkan tó ń fẹ́ ṣe pin lélẹ̀ ṣẹ́rí láti Anigiláyà, Wàsíù Àyìndé òkè ṣọmọ Anigiláyà kì í ṣe orí fún ojúṣe agbọ́lá.
Ẹ jọ̀ọ́, ẹni tí ò bá ń sọ̀rọ̀ kó bá mi mute ká lè gbọ́ wọn dáadáa, ẹ jọ̀ọ́.
Ojúṣe agbọ́lá ọ̀gọ́jì yẹn gan kò clear. Fìdípọ̀tẹ̀ kò fi bẹ́ẹ̀ clear. Olórí ọmọọba tí wọ́n jẹ yẹn, èmi tí Wàsíù bá ń fẹsẹ̀ rìn báyìí, tó bá ṣàtìnà kámẹ́rà sí máa wò. Ìbá lo 30 minutes kó jẹ́ kó kàn rìn lọ lásán níbi tí èmi láìkẹ̀dẹ̀ fan ẹ̀ ní mí tí mo láìkẹ̀dẹ̀ máa máa wò. Ìgbà tí Tinubu wá síjẹ̀bú Òde lọ sọ sí bàbá létí, wọ́n dẹ̀ announce ẹ̀, ó work ni. So wọ́n ṣe announce ẹ̀, ojúde ọba tó máa ń ṣe níjẹ̀bú Òde, Wàsíù Àyìndé ò attend ẹ̀rí ẹ̀pẹ́ náà ti máa ń kọrin lẹ́frí ojúde ọba. Ojúde ọba ọjọ́ tó máa fi wọ́n jẹ olórí ọmọ ọba, tó máa announce wọn àti olórí ọmọ ọba lásán nìkan náà attend àti fi last year yìí. Either you take it or leave it. Chance pé Wàsíù Àyìndé máa di Àwùjalẹ̀, 80-20 ni o.
Ok, pé wọ́n máa jẹ́ àbí?
Wọ́n máa jẹ́ 80 ni. Wọ́n máa jẹ́ 80, 20 ni wọ́n ní jẹ́. Ẹ lọ wò dáadáa, kò sí gbogbo ọba tó wà ní South West nísìnyìí, political appointment ni.
Yóò dáa fún ọ tí ó pọ̀.
Ẹ ti get ọmọ Onírìṣà, wọ́n appoint ẹ̀ ni. Olúwo, wọ́n appoint ẹ̀ ni.
100.
Ọba Saheed Adémọ́lá Elégùṣì, appointment.
Reality.
Onírù of Onírù land, appointment ni. Gbogbo kò dẹ̀ sí gbogbo anybody tó.
Yóò kì í ṣe appointment o, oyè kọ́lé wọn ni o.
Oyè kọ́lé wọn, but àwọn ẹni tó kù ní ọlọ́pàá.
Wípé nǹkan tó ń tà láti sọ ni pé there is political backing when you're coming to become a king. Yeah.
Ọlọ́pàá Tinubu lónírù.
100%.
The so called oní kí ló ń porúkọ ẹ̀ wà Tinubu gangan sọ fúnra ẹ̀, olórin Tinubu ló kàn yìí níjẹ̀bú, olórin APC lélẹ́yìí tó dẹ̀ ti ṣiṣẹ́ fẹ́gbẹ́, tó dẹ̀ ní nǹkan tó máa ṣe ibi tẹ́ máa ti mọ̀ pé wàá
Ṣé mọ̀ pé, ẹ má bínú, ẹ má bínú, ṣé mọ̀ pé bọ̀bọ̀ sójà tó ń dúró sẹ́yìn Tinubu yẹn, àwọn kò níjọba?
Ibi tó ti lè, ibi tí chance pé Alhaji ò ní di Àwùjalẹ̀, chance yẹn slim o.
Ẹ jẹ́ bá mi ṣàlàyé fún wọn. Wọn kò yé wọn, kò tí ì yé wọn.
Chance yẹn Àwọn Saheed Adé, Saheed Elegushi àti Akínsíkù, wọ́n ti ń congratulate wọn before now.
Ẹ jẹ́ fún wọn tí ó pọ̀.
Mo sọ fún pé tí Wasiu Ayinde bá fẹsẹ̀ rìn lọ, tó bá ti na kámẹ́rà sí mi, ìfẹ́ mọ iye data tó máa jẹ máa wò tán. Èmi wo fídíò bí Takíṣíkù ti sọ pé ẹ owó gan ló lò fún wọn, a máa tẹ̀lé ẹ dé Jẹ̀bú, ìwọ náà ti ṣe fáwọn èèyàn.
Ló bá tán.
Wọ́n ti sọ́ọ̀sì fi ṣe 2 months. Àwọn
Uncle, ṣé nǹkan tí mo ẹ mọ nǹkan tí mo fi sọ lálẹ́ yìí tí mo ní just face reality, you understand? Ẹ lè mú ìwà Àyìndé kẹ ní ìwẹ̀ ò dáa, anybody ló lè sọ nǹkan oríṣiríṣi.
Tó dáa, Wasiu Ayinde ò ní wà tó dáa.
Ẹ̀hẹ́n, I understand, but the reality is, does he have what it takes? If he says he belongs to the ruling party, I mean the kingship kìíní tó yẹ kó àwọn ló jẹ́ kó mú ọba sílẹ̀, ṣó belong síbẹ̀? Tẹ bá fún wa ní yes, ó belong síbẹ̀, okay. Ṣé àwọn ìdílé yẹn wọ́n mú jáde? Tó bá ní yes, who are you to say pé kìíní? So my dear, ẹ jọ̀ọ́, ẹ bá mi mú kan. Tẹ bá lọ wo gbogbo eré tí Àyìndé ṣe ní alẹ́ yìí, kábíyèsí ló ń kí wọ́n. Tẹ́ ẹ bá mọ̀, ẹ̀yin tèmi, mò ń tẹ́ yín sí i.
Kábíyèsí yẹn ti wà tipẹ́, àwọn èèyàn ń béèrè pé ṣé wọ́n ti sọ ẹni tí wọ́n máa.
Àlálẹ́ yìí gangan, wọn ò tiẹ̀ wá pè wọ́n ní anything o. Kábíyèsí ọba Àwùjalẹ̀ ló ń kí wọ́n. Tẹ́ bá fẹ́ gbọ́, Ìṣọ̀lá Àdè.
Wọ́n ti sọ ní bóyá bíi 2 months àbí 3 months, ibi tó ti ń sọ pé fújì àwọn, fújì àwọn, wọ́n ń sọ pé ẹni tó bá wọ̀n àwọn làwọn náà máa padà gbé fún. Ẹni tó bá fẹ́ kú ló máa ń sọ pé òun máa gbé kinní lẹ̀ bọ̀, tó mọ̀ pé kì í ṣe pé torí pé wọ́n fẹ́ kú, wọ́n fẹ́ lọ jọba ni.
Ṣé Faithful wà ń bẹ̀yẹn torí àwọn èèyàn fẹ́ gùnkè?
Wọ́n ti ready láti gbé sílẹ̀. Then tẹ́ bá lọ.
Ìṣọ̀lá Àdè, I will bring you up now. Dàpọ̀ Faithful síbẹ̀.
Ìdílé tó fẹ́ fi yàn jọba, ìdílé tó fẹ́ fi wọ́n jọba, game ni wípé kọ́ wá proof ara wọn.
Àwọn náà mọ̀.
Game ni wọ́n mọ̀ pé àwọn náà mọ̀. Game ní ẹ̀ẹ́dẹ̀ lè rí ìdílé yẹn kọ́kọ́ sọ pé a ti gbà wá sáìdé, nǹkan tó sọ yẹn òótọ́ ni, wọn ò ní gbà. In the process, àwọn kan láti ní sùúrù. Tó o bá ní sùúrù, àwọn kan máa ti lọ. Wàsíù Àyìndé dẹ̀ máa jọba yẹn. Àwọn kan máa lọ níbi tó bá ti ń gbé placard káàkiri, tó ti ṣe kinní kan kinní kan kinní kan, wọ́n á padà settle ẹ̀ ní ẹni tó máa sọ àwọn ibi ibẹ̀ ẹni káwọn kan lọ wà careful nípa ẹ̀. Ẹni tó máa jọba, chance lẹ́ẹ̀kan sí 80-20 ní Alhaji Wasiu Ayinde oníjọba ẹ̀, kábíyèsí Ọba Wàsíù Àyìndé Ọmọgbọ́láhàn Adégoróyè Àwùjalẹ̀ ló máa dé láàárọ̀ la.
Ìṣọ̀lá Àdè.
Ọlọ́run á jẹ́.
Ẹ ṣe sà. Ẹ jọ̀ọ́, tí bá ti fẹ́ mú aṣọ oyè, màá kọ̀ yín ṣẹ gbọ́. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé owó aṣọ oyè tèmi wọ́n o.
Ẹ jẹ́ kó ní fìlà, ẹ jẹ́ kó ní fìlà.
All right, ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni. Oh, compassionate care, ẹ ṣé, ẹ kú ayọ̀ mi, ẹ ṣé compassionate, ẹ ṣé.
Palace ti wà nílẹ̀. Àwọn àga ọba ti wà nílẹ̀.
Ẹ ṣé, ẹ ṣé.
Tí àwọn máa káwọn èèyàn sí, gbogbo nǹkan ti dúró dáadáa.
Ẹ ṣé Shanti, ẹ ṣé, ẹ ṣé.
Princess ọmọọba.
Yes sir.
Ẹ máa jáyé yín lọ.
Yes sir, ẹ ṣé jàre, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ẹgbẹ́ ògbó yìí sí àwọn ọ̀tá ti lọ. Àwọn ọ̀tá tí bí àti bí sí yẹn ti lọ, ọ̀tá ni wọ́n. Ó yá, ẹ káalẹ́ o.
Àti Àjọkẹ́, ẹ káalẹ́.
Ìyá Ìjẹ̀bú, ṣẹwà òkè mà, ẹ káalẹ́.
I'm okay, ẹ káalẹ́.
Yes ma.
Ẹ kú ètò dédé wọn, ẹ má bínú, Ìjẹ̀bú ni màá sọ lálẹ́.
Ah, ẹ jọ̀ọ́, ẹ kàn máa bà gbogbo ẹ̀ jẹ́ ni, I don't understand anything.
No, màá máa sọ, I'll be mixing it.
Kò ń jẹ́ bẹ́ẹ̀ sí sọ Chinese nìjẹ̀bú máa ń jọ létí mi. Ó yá.
Carry on, carry on, gbé sókè.
Ṣé ẹ mọ̀ wípé kì í ṣe àwọn Yorùbá nìkan ló ń wo ètò yín, àǹtí Àṣàbí, àwọn Ìjẹ̀bú náà ń wò ó. Ẹ jẹ́ ká máa mix ẹ̀ fún wọn.
Ok, ẹ sọ, ẹ ṣèdè yín, àwọn tí ará ìlú yín á máa gbọ́ yín. Ẹ máa sọ lọ, àwọn ará ìlú yín á gbọ́.
Ẹ kálẹ̀ dédé ilé, ẹ kú ètò, ẹ kú àtótónú.
Yes ma.
Àti ẹ ti ń sọ látàárọ̀, wọn a máa júṣe irun ẹ. Wàsíù rè máa jọba.
Àṣẹ ìyá mi.
Òun kọ́ rè máa jọba, ẹ̀hún rè máa jọba, dédé yẹn àtótónú ni látàárọ̀. Àdúrà mi rì fọ ọ̀rọ̀ mi pọ̀ o.
Mi ò ní sọ̀rọ̀ púpọ̀. Tó bá jẹ́ wípé K1 The Ultimate bá ẹni kábíyèsí o, ọba lọ́la, Àwùjalẹ̀ ẹni kó bá ṣì fohùn rẹ̀ máa jọba lọ́la, àsìkò rẹ̀, ìgbà rẹ̀, kó túlẹ̀ Ìjẹ̀bú náírà ká mọ̀ sí rere. Bí bá ẹni Adétọ̀nà bọ́n ṣe lò ó pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́, orin kí bá ẹni lò ó pẹ́ o. Nǹkan rí mo kàn máa bẹ̀ wọ́n ìfọ̀kàn bá ti dé bẹ́ẹ̀ dédé orin bá tọ́ rí Akínlẹ̀ Ìjẹ̀bú pátá, orin kan mú ṣe. Àkọ́kọ́, Ìjẹ̀bú Òde rè jẹ́ capital olórí dédé Akílẹ̀ Ìjẹ̀bú, wọ́n gbọ́dọ̀ ṣe àtúnṣe níbẹ̀. Ilé ìwòsàn wọn, wọ́n gbọ́dọ̀ tún ṣe, ìyẹn general hospital wọn, dédé àwọn health center wọn, àwọn water works, gbogbo òpópónà rè wọ́jẹ̀bú Òde, Lagos Garage, Bọ́nàjọ, Adéọlá Òdùtọ́lá Grammar School, Ọbalẹ́ndé, Ìbàdàn Garage, dédé rẹ̀ má lọ rí pólípà má lọ wá yẹn kó tún dédé náà ṣe.
Gómìnà ló máa ṣe yẹn.
Èyí ṣì gọ́bí nìkan.
No, wọ́n máa lo nǹkan táwọn tí wọ́n sọ, he will use his own influence as a politician.
Wọ́n tí wọ́n máa èyí ṣì ṣẹ́rí, ó lè jẹ́ iṣẹ́ gómìnà, ṣùgbọ́n ibi kan ló máa ti ṣe àsìkò rí mo jọ.
Ta ló ń pariwo?
Mo fẹ́ kí dédé àwọn ọmọ ilẹ̀ Ìjẹ̀bú kan mọ̀ sí dé dáadáa. Àsìkò rí mo dé bẹ̀rẹ̀, mo fẹ́ kó tún dédé kílé kókó, mo fẹ́ kó tù wọ́n lára. Tó bá ti ṣe bá ẹni Wàsíù Àyìndé Ọmọgbọ́láwọ̀n ẹ Olúwayé káfàtà, bó bá ti ṣe ohun rẹ̀, ò máa ja Àwùjalẹ̀ Akínlẹ̀ Ìjẹ̀bú, kí ìgbà rẹ̀, kí àsìkò rẹ̀ kó sàn ni ká mọ̀ sí dáadáa. Ìgbà ilé ẹni lákìlẹ̀ Ìjẹ̀bú kó má lé sí ni o. Àwo ilé ẹni lákìlẹ̀ Ìjẹ̀bú kó má lé sí ni o. Dédé àwọn ọmọ Akílẹ̀ Ìjẹ̀bú rà wá wà nídàálẹ̀, á máa ta jògbérájò, òun á máa jẹ òun ra wá wá, á máa pàdé rẹ̀ máa jẹ ni o. Òkè òun ra gbà wá, á máa gbalẹ̀ lọ. Bá a bá ṣe nílùú wa yìí wèé dédé ẹni pátápátá ṣó máa máa dún náṣẹ Èdùmàrè. Òṣì Wàsíù ni dédé ní òṣèlómìíràn ni kí gbà wọn kò ṣàtìtù ẹni lára.
100.
Kásìkò wọn ká ti mọ̀ sí dáadáa. Wọ́n ṣe òdedele ẹ̀kú ètò.
Wọ́n ṣe, wọ́n ṣe, wọ́n ṣe, wọ́n ṣe big time. Wọ́n ṣe, wọ́n ṣe. Ẹ káalẹ́ sà o. Ta ló fẹ́ sọ̀rọ̀ next?
Ìṣọ̀lá Àdè.
Ok, Ìṣọ̀lá Àdè, ẹ sọ̀rọ̀.
Ọkọ náà, just I'm not sure if you are really, in fact, kálẹ̀ mi ni bàbá yín yẹ kí n dì sóhun yín lálẹ́ yìí.
Ah, pé ọmọ àlè ni mí, kí ni mo ti ṣe?
Because the way you start the program is mo sure pé tí ibi táwọn àjẹbá wà gan tó bá kí náwó wọn yẹn ká ló bá tó bá mọ dání ní ọkọ máa fi ṣán yín lórí
Ah, kí ni mo ṣe?
Right, àkọ́kọ́ náà mo fẹ́ correct nǹkan kan. I know you, I was for mo wà lucky láti wà pẹ̀lú àti Kúnlẹ̀ lájọ wà ní event tẹ̀ sọ láwọ̀kọ́ yẹn. Bàbá ló pe Kúnlé jáde torí Kúnlé wà ní event yẹn. Tí Kúnlé ò padà 100%. 100%. Aláàjì ló pè jáde, àjọ wà ní.
Ẹnìkan tẹ̀mí fi like ẹ̀ ni pé at least wọ́n bára wọn ṣe padà, ẹ ti understand.
Ṣe rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, Kúnlé àgùntàn, ṣe rí nǹkan kan wà tẹ́ pé Àyìndé ti ń ṣe àtúnṣe.
God bless you.
Ó mọ gbogbo nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ń sọ̀rọ̀ yìí, it might even be on your program. Ó máa mọ nǹkan tó ń lọ, ó wà lórí social media 100%. But the only thing tó fi lè correct impression yàn ni pé àwọn tẹ́lẹ̀ bí màá tí wọ́n ń jà yẹn, ó pé wọ́n pe Kúnlé jáde ni, ẹ ká fi bẹ̀yẹn lẹ̀ kó 100%. Kúnlé, nǹkan tí Kúnlé jẹ lọ́wọ́ báyìí, ó ti kọjá kó wà lẹ́yìn Àyìndé lọ. Wọ́n máa ń sọ wípé ta ni asiniwáyé, wọ́n máa kàn pé ta ni asiniwáyé, àwọn tó ń gbá àwọn olórin lùlù gbègbè ìlú ẹ kó máa dáhùn. Wọ́n máa ń ní asiniwáyé o, asiniwáyé o. Gbogbo àwọn kò ń ṣe ìfún gan, àwọn tó wà lẹ́yìn Wàsíù Àyìndé nìkan, gbogbo àwọn tó máa ń bá wọn gbègbè yẹn ni wọ́n ń jẹ́ asiniwáyé. Tẹ́bá dẹ̀ bí mi, ọ̀rọ̀ ọjọ́ mi ni, torí pé kí ni ẹ lọ wo gbogbo àwọn tó ti bá àwọn Haruna Ìṣọ̀lá, Àyìnlá Ọmọwúrà, ẹja ẹ ìfún gan, Barrister kan ti lọ, Ẹ lọ wo where are they today? So tomorrow they will know. Àfìyí tọ́nà bá ní kó já kò lẹ́yìn wọn tó dúró sí diaspora. Ṣẹlọ́gbà yòókù asiniwáyé tó máa ní asiniwáyé o, àwọn olórí tó máa ń bá wọn lùlù, anything tó máa ń ṣe lẹ́yìn wọn, àwọn ni ìyẹn bẹ́ẹ̀. Náà lórí ọ̀rọ̀ daddy yín, ẹ̀yin ọmọ òye ọkàn àdùn pé ẹ̀ ló lẹ̀kẹ̀ lálẹ́.
Mo gbàgbé ni, uncle. Mo gbọ́, mi ò tí ì order, mi ò tí ì order. Bẹ́ẹ̀ ni sà.
Ìbẹ́ ló wà lókè ní ẹ̀ka lọ́mọ.
Ẹ ọ̀tọ̀ ni àwọn yẹn ṣe mọ, àwọn fake nìyẹn. Mo fẹ́ order àwọn original.
Bó ṣe jẹ́ pé daddy yín is always on controversial issue. Wọ́n béèrè simple question pé ta ló bá tán. Your daddy have not come out and said this is. Wọ́n béèrè ṣe mọ̀ kẹ́rí àwọn Ìjẹ̀bú, ìfún kò sí Ìjẹ̀bú nìkan, gbogbo ibi tí oyè.
But Mr. Ìṣọ̀lá, ṣe ẹ̀ gbọ́gbà tí mo play ẹ̀ ni?
Pé daddy yín ti mú yàn wá pé.
No, wọ́n ti sọ, ó sọ bí ìdílé méjèèjì tóun ti tán.
Àní wọ́n ní ṣé ní fàpẹẹrẹ, mi fẹ́ sọ ọ̀rọ̀ tí Balógun sọ, but the question táwọn afọbajẹ tó ń discuss níbo mi ni pé kẹtó lè jẹ ẹni tí ẹni Jẹ̀bú, oyè Ìjẹ̀bú ò dàbí oyè any person.
Ṣé Jẹ̀bú lẹ́yìn? Ṣé Jẹ̀bú ni yín?
Ṣé mo ní láti jẹ́ Jẹ̀bú kí tó mọ̀?
Ṣé Jẹ̀bú ni yín? Àwa Ìjẹ̀bú wà bí, so ṣé Jẹ̀bú ni yín? Báwo ló yẹ Jẹ̀bú ṣe dàbí oyè bòmí? Ṣé ọba méjì Ìjẹ̀bú máa ń mú pọ̀ ni?
Ẹ ní sùúrù.
Godfather, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó sọ tiwọn. Ṣe mọ̀ pé ẹ̀yin ti sọ̀rọ̀, ẹ ti give opinion.
Ìjẹ̀bú lèmi náà o.
Ẹ ní sùúrù. Nǹkan tí mò ń sọ níbẹ̀ ni pé wọ́n ní ètò. Nǹkan tí mo ibi tí mò ń lọ nìyẹn. Àwọn ọba afọbajẹ ibẹ̀, wọ́n ní ètò, wọ́n dẹ̀ ní lánàá, you understand? But tẹ́nìkan bá dé tó bá fẹ́ lo opportunity yìí pé òun belong to pray, ẹ ní sùúrù, ẹ kí n come ṣe rí coming to this.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó sọ̀rọ̀ mi. I don't want anybody to make it louder, please.
Ìlú gángan ni.
Bẹ́ẹ̀ni.
And we don't even need to come here and come argue. Ó lè jẹ́ pé yẹn jù mí lọ, you need to enlighten me. But in any nonsense, there's always sense. The word nonsense, ẹ bá ti yọ náà kò rẹ̀ sense in there. That's what they call program. I'm not here to defend was
Please help us to power tap, please, everyone, please.
But nǹkan tí mo ń sọ ní pé
Make it active.
Ṣe rí tó bá ti fi yàn jẹ oyè ìmọ̀ọ́mù, kò yẹ kó máa dún sẹ́ríkì. Ibi tí mò ń lọ nìyẹn.
Aunty Jumi.
Pé before now, your daddy have already come out, he want to become senator somewhere. And later, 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 tẹ́ bá rántí controversial yẹn. Now, gẹ́gẹ́ bí nǹkan tí bàbá ti jẹ láàfin, olórí ọmọọba Ìjẹ̀bú, you understand? Àwọn oyè kan wà tẹ́ pé wọ́n máa ń jẹ́ bí honorary, bí ìtàn yẹn tí daddy yẹn jẹ lọ́yọ̀ọ́. Ẹ̀ nígbà tí ọmọ Ọ̀yọ́ ká tó ju èyí yẹn, you understand? Right. Nǹkan tí mi mọ̀ dájú ni pé he always like to be on controversial issue. Níbo ni wọ́n fẹ́ gbé adé orí fújì sí? Ṣẹ́yìn náà máa gbé fún tẹ́wọ́n máa lọ kọ́ Nigerian nasty ọ̀rẹ́ máa ní láti discuss yẹn.
Àwọn máa gbé.
Ẹni sùúrù, níbo ni wọ́n fẹ́ gbádé fújì sí? Àbí pé tó máa ti wá jẹ ọba Ìjẹ̀bú yẹn, tó máa ti ní iṣẹ́ fújì, ṣé wọ́n á gbé adélẹ̀ ni ẹ̀ wá lọ show? Because he has never retired from this music, and he said it is going to be to the end of the last, pé olórin òkè retire ọdún bàtà bá kú. Now, have you ever thinking the ballad yìí sọ pé you want to go to become a king? Ìjẹ̀bú pé Ìjẹ̀bú ìṣòye kékeré, and ṣé láwọn tó máa ń fi jẹ ẹwọ́ bá Adétọ̀nà yẹn nínú gba àwọn ọba tí kò ní ẹ̀gbin tí wọn ò ká nǹkan kan mọ́ lọ́wọ́ láyé, ọba yẹn jẹ́ kan bẹ̀. Tẹ́ bá notice of recent, kí Tinubu tó jẹ president, àbí gbàtọ́ ìṣẹ̀ débẹ̀ ni, in the what we read in the news pé ọba yẹn pé Tinubu pé àwọn fẹ́ wá rí wọn, Tinubu have to come down pé ah, irọ́ o, ní àwọn bàtẹ́ pọ̀ ní dignity pẹ̀lú nǹkan tí ó ti wá wà. And again, ipò bó ń ṣe ipò tẹ́kùn yẹn kàn lè máa, we know your daddy story. He's not a patient man. He's always is ẹ just ẹ kàn mention àwọn nǹkan tí wọ́n èèyàn kì í qualify kí ló yẹn wá lọ jọba. Ṣé bàbá òní máa larin máwọn olóyè lórí Tinubu bí wọn? So possible? So apart from if nǹkan ìgbà míì náà wọn pé wọn fi kíní ọwọ́ yẹn lẹ wo ni tí wọ́n fún dáadé yín lọ́yọ̀ yẹn, wọn kì í Tinubu bí wọn kì í fi lẹ̀ tó bá lọ làmọ́ àwọn olóyè lórí láàfin, àbí kó ní wọn lọ gbóná kọ́ lọ bọ́lẹ̀. All these kind of things is a things that he haven't got it. Tí wọ́n bá èmi ò if nǹkan bá qualify, if it happen that they qualify, wọn padà lọ mẹ́yàn wá lọ́tún lọ́sì tí wọ́n ní charisma ọba.
Tó yẹ pé wọn ò ní ba ipò yẹn jẹ́ fáwọn ará Ìjẹ̀bú, kó má di pé ọba Ìjẹ̀bú máa padà wá di ọba Kasongo wéyàwé o. You understand?
Mi ò understand.
Ẹ understand?
Yeah.
Ẹ Kasongo.
Kasongo, ẹ understand tó bá níyàn Kasongo?
Kò yé mi pé mo tẹ́ ìsọ yìí ò yé mi.
Àwọn ẹ máa ṣàlàyé fún yín. So
Ẹ jẹ́ kẹ́lómi sọ̀rọ̀ jàre.
Ẹ tó bá ti sọ̀rọ̀ tán, yẹ kó sọ̀rọ̀ tí wọ́n tán. Let him give his own submission.
Gbogbo àwọn.
Ṣé wọ́n sọ̀rọ̀ tí ò ṣe ni?
Ẹ jẹ́ kó sọ, let him give his submission. Have you finished?
If you are coming here to even think somebody is not talking sense, you have to. Nǹkan tí mo ń fàyọ ni pé.
Ẹ má sọ̀rọ̀ yín lọ sà, Mr. Ìṣọ̀lá Àdé, go on.
Àgbọ̀dọ̀ máa sọ, àgbọ̀dọ̀ sọ, àgbọ̀dọ̀ pàṣẹ wọn láìsí. Nǹkan tí mo sọ ni pé tí Àyìndé bá ní tó bá tiẹ̀ tó yẹn bá sọ sí wọn, ṣé wọ́n ní charisma àti ìwà rẹ̀lẹ̀ tí yẹn lè fi di ipò yẹn mú? Ṣe nígbà míì èèyàn máa qualify fún nǹkan, but àṣebọ ẹ̀ wọ́n máa ń wò pé no oye yín, because ipò yẹn, in my own opinion, nínú àwọn ọba tẹ́ pé ọba tí ó ní kìmí tó yẹ pé àwọn èèyàn máa fi ń tọrọ, tó lè máa fi ń gbàdúrà ní ọba Ìjẹ̀bú. I'm not from Ìjẹ̀bú, I'm from Oyo State, but ọba yẹn, going through his story tí wọ́n fi papòdà, kò ń ṣe even gan nígbà tí Nàìjíríà turn upside down, ó wà lára àwọn ọba tẹ́ pé ó dúró ti Abacha. You understand? Ọba yẹn jẹ́ kan tó dúró pé níbo àwọn ọba yòókù gbogbo alágbọ́n wọn ṣe gbàbọ̀dé. Now
Abíọ́lá, Odó Abíọ́lá.
Ada fún yín sir. Now we know Baba, I mean, Wasiu is a politician. Okay, àwọn tó bá belong to that politics, ṣé wọn ò ní da Ìjẹ̀bú rú? Because in my own opinion, pẹ̀lú àti ṣe bọ̀, if you can qualify, I think Nigeria society looking into àṣebọ̀. I'm not sure your daddy qualified for that position. And at the same time, tó bá pọ́n fẹ́ lùpọ̀ ipò àwọn aláfẹ́ aṣíwájú síbẹ̀ ni, I don't think people of Ìjẹ̀bú will allow that one to happen.
Okay.
That's my submission.
Thank you very much. So you feel he doesn't have the charisma because of ìbínú tó máa ń bí, tètè bínú, according to you, pé wọ́n máa ń tètè bínú. Ẹni sùúrù sàrẹ́ jẹ́ kí kò sọ ọ̀kọ̀tọ̀. Wọ́n ní wọ́n máa ń tètè bínú, ó ti yé yín, lẹ́yìn ṣe feel pé ṣé wọ́n lè ṣe é, ti understand. So, and I'm sure definitely Alhaji is listening to every one of you, and I've said it on this program, it is not to bring anybody down. And that's why I always love anybody that gives a constructive submission. Kò ṣe pé kẹ́kọ̀ọ́ sọ pé à ẹni torí ẹ̀ burú, ẹni torí ẹ̀ ṣe, ẹ kàn sọ reason yín. Ok, ta ló fẹ́ gbé orin fújì fún? Tó bá jẹ́ yẹn ni, kò ṣe dandan ni kó máa kọrin kú, wọ́n máa gbórin sílẹ̀, ó normal, it's just common sense. Èèyàn fẹ́ ṣe, ó fẹ́ dupò kan, á rò pé, well, mo ti dọba, mi ì lè tún máa kọrin náà, mi ì lè máa forí adé kọrin. So wípé ṣé ìwà pẹ̀lẹ́, ṣé wọ́n ni wọ́n lè má níwà ìpẹ̀lẹ́? And I've seen that a lot of people have said it that it's about his character. Do you understand? And to everyone, kò sẹ́ni tó máa ní, kò sẹ́ni tí ò ní, but ọkọ tẹ̀mí kàn sọ ni pé orí tó bá máa dádé, ó máa dá adé. So, and èmi dẹ̀ fẹ́ káwọn èèyàn mọ̀ wípé you are talking about pé kínní gbogbo àwọn ọmọ oyè tó bá mú sílẹ̀ náà, do they have the political backing to make them the king as speculated? So thank you very much. Ẹ ṣé gan. Next person.
No, ẹ jẹ́ èmi ni mo ń sọ̀rọ̀, èmi ni mo ń sọ̀rọ̀ sí ìgbà tí pẹ́.
Mr. Matthew, Mr. Ayi.
No, èmi mo ń sọ̀rọ̀, èmi.
Mr. Ayi, okay.
Àyìndé, Àyìndé ló sọ̀rọ̀.
Ayinde, okay.
Ẹ àǹtí mi, ẹ kalẹ́, ẹ kalẹ́ gbogbo lé. Ẹ jọ̀ọ́, má bínú, mo kọ́ fẹ́ béèrè kan lọ́wọ́ ẹ. Ṣọ́mọ Ìjẹ̀bú Òde gbogbo lẹ̀ yá mi?
Ọmọ ìsàlẹ̀ kò ní mí, kí ló dé tí ó pé mi ò ní right láti sọ̀rọ̀ ju yín àbí?
Irọ́, irọ́, kò nínú, irọ́, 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 kò rí bẹ́ẹ̀. Nǹkan tí mo ṣe sọ bẹ́ẹ̀ ni wípé ẹ mọ̀, ṣe rí àwọn kan wà tí mo ṣe rí
Ẹ jọ̀ọ́, ẹ bá mi mute, ẹ jọ̀ọ́, ká lè gbọ́ nǹkan tó ń sọ dáadáa, ẹ jọ̀ọ́.
Ṣe rí nǹkan tí mo ṣe ń wò pé mo ṣe béèrè ní pé ẹ mọ̀, tí èèyàn bá mọ̀ nǹkan nínú ìdílé kan, ẹ mọ̀, gbogbo wọn kàn make submission wọn ni, wọn ò mọ bí ọ̀rọ̀ bá ṣe ń lọ níjẹ̀bú Òde.
Culture.
So táwọn èèyàn bá kàn wá, ẹlòmíà kàn máa mú advice wá pé ẹ à ìtorí ìwà tó ń wù, ọba ò rí bẹ́ẹ̀. Ọba ò rí bẹ́ẹ̀. Ṣe rí ọba tó kúrò yẹn, ẹ ọmọ Ìjẹ̀bú Òde lèmi, Ajágbójú òun lẹ bí wa, àwa la ọ̀dọ̀ wa ní ọba yẹn ti kúrò. Ọba tó kú yẹn, ìdílé wa ló ti kúrò. And now I want to say something. Ṣe rí tí ọba bá dé orí ipò, ṣe rí ojú tó fi máa ń wo èèyàn tẹ́lẹ̀ kọ́ ló fi máa wo àwọn èèyàn mọ́. Tí bá wà ní ordinary bí mo ṣe wà, ó yàtọ̀ sí pé tí bá ti gorí throne yẹn.
Because ibi tó jókòó sí yẹn kò kí ń ṣe ibi, ó dàbí ipò president náà ni. So bó ṣe fẹ́ darí ìlú, bí ẹ̀gbọ́n Ṣọlá yẹn ṣe ń sọ yẹn pé ẹ nǹkan kan tó wà lọ́wọ́ ẹ̀, ó máa lámà àwọn olè lóye, kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Ṣé rí, èmi lọ́jọ́ tí kódà gan kó tó di pé ọ̀rọ̀ yìí tẹ̀ tó wá come up gan, nígbà tó bá yẹn kó mú bèèrè lọ́wọ́ daddy mi pé, ah, Àyìndé kó ẹbí àwọn Àyìndé mà ní ọba yìí ń lọ. Ọ ní ẹ mo wá béèrè lọ balẹ̀ mi pé, ah, Àyìndé ló máa fẹ́ fà lẹ̀ láàrin wọn ní ẹbí yẹn o. Wọ́n ní à kò lè jẹ, kò lè jáde, èèyàn wà bẹ́ẹ̀, má máa sọ bẹ́ẹ̀, èèyàn náà ṣì wà bẹ́ẹ̀ kankan. But you know,
Wọ́n lè fi pẹ́ bí wọn táwọn ọmọ pẹ́ bí tí wọn.
No, as in, èmi béèrè lọ́wọ́ bàbá, èmi béèrè lọ́wọ́ daddy mi pé nínú ẹbí wọn, wọ́n máa ń fàyàn lẹ̀ ni. Tí ó bá ti kun adé bẹ́ẹ̀ yẹn, bóyá ìwà yẹn, àwọn ọba tó ń jẹ, àwọn ìdílé tó ń jẹ ọba yẹn, ó tó márùn ní ibibẹ̀ yẹn ní Ìjẹ̀bú-Òde tó ń jẹ Àwùjalẹ̀ yẹn, ó máa ń shift ni. So wọ́n máa wá èèyàn kan láàrin wọn tó jẹ́ pé ó kàn pé eléyìí bó já ó jẹ́
Má bínú, ẹ má bínú, mo ní question o.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹ má bèrè, ẹ má bèrè, ẹ má bèrè, ẹni sùúrù, ẹ má jẹ́ kí n gbàgbé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ. Ó ti yé yín. Èmi béèrè lọ́wọ́ balẹ̀ ni pé ta ló máa fẹ́ falẹ̀ láàrin wọn bíbẹ̀ yẹn? Ó ní à, èmi wá ti rí pé Àyìndé wá láti, ó dàbí bí aláàdì sọ fún mi, bóyá balẹ̀ mi sọ fún pé ìdílé tó ti wá yẹn, bóyá ìdílé ìyá ẹ̀ náà ó tọmọba, ìdílé bàbá ẹ̀ náà ó tún tọmọba. Wọ́n ní ta ló fẹ́ falẹ̀? Wọ́n ní èmi wá sọ fún pé Àyìndé ló máa fẹ́ falẹ̀ ń bẹ̀ yẹn. Wọ́n ní ẹ ó lè kò lè jẹun láíláí, wípé èèyàn tó sì tún jù lọ gan ó wà nínú ẹbí yẹn gan, pé kò lè rí bẹ́ẹ̀. Ó ní òkè ká máa wà. Èmi dẹ̀ ti mọ̀ tẹ́lẹ̀ náà wípé òun náà ló fẹ́ fà sílẹ̀. So èmi ti mọ̀ ní, èmi ti mọ̀ tẹ́lẹ̀. Kò ṣe pé bóyá pé èmi sọ pé kéèyàn kan máa like tó ẹni tó bá ní bóyá bí another positive mind sí Àyìndé, that is his own thing. But èmi láti èmi like Àyìndé, mo like ẹ̀ gan, mi tẹ̀ like ẹ̀, mi tẹ̀ like. Kò kì í ṣe pé bóyá torí ohun tó ṣe, because ẹnu ó jẹ́ nǹkan tó wà bí akíkanjú èèyàn tí ẹ bá rí di ẹni tó bá rí di nínú ọ̀rọ̀ tó bá ń sọ, ẹjọ́ bá máa mute Mr. Mike, ẹjọ́ bá máa mute Mr. Mike, Mr. Mike, ẹ ṣe. So nínú ọ̀rọ̀ tí bàbá máa ń sọ, tẹ́ bá wo bàbá, kéèyàn gbàgbé pé bóyá ìtorí orin, èmi ò rí bàbá rí, ò rí Àyìndé rí o, but tí wọ́n bá ń sọ̀rọ̀ nígbà míì, he's so very educated man, ó wà wealthy, ó wà standard, ó lè fèsì èèyàn tó ti lè kọrin, tó lè fèsì many people ní ilé ayé ẹ̀. So why that position is good for him. Position tó fẹ́ gbà yẹn, ọba yẹn, ó máa ó wà, ó suit wọn, ó máa dúró lọ́rùn rẹ̀, ó máa wà capable láti ṣe. And I know even ní Ìjẹ̀bú-Òde gan, èmi believe pé tí bàbá bá tó bá jórí oyè yẹn gan, there are so many things tó máa fi sí, tó máa mú, tó máa fi sí ipò, tó máa replace àwọn nǹkan mi wà tó ti bàjẹ́ ní Ìjẹ̀bú-Òde tó yẹ pé yes, he will do it. I believe in him. I believe in him 100. Mo believe nínú bàbá, ó máa ṣe, ó máa àwọn nǹkan mi wà tó jẹ́ pé àwọn ọba yẹn, because nǹkan tí mo ṣe sọ bẹ́ẹ̀ ni pé this is my own opinion so that another people can talk. Ṣẹ́rí, number one, òun ó súnmọ́, ó súnmọ́ àwọn tó wà lókè. Inflex yẹn, ó máa tètè bring the attention wá sí Ìjẹ̀bú Òde. Nǹkan táwọn èèyàn ò dẹ̀ mọ̀ nìyẹn. Ó máa tètè bring the attention wá sí Ìjẹ̀bú Òde, and òun súnmọ́ àwọn top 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 leaders yẹn. Ẹ sọ fún mi, nínú àwọn tó fẹ́ lọ mú yẹn, nínú àwọn tó fẹ́ lọ, tó fẹ́ falẹ̀ yẹn, ẹ gbàgbé pé bí àwọn kan nu wọn náà lówó o, wọ́n mọ̀yàn, but wọn ò lè mọ̀yàn táyìndé. O ò lè mọ̀ tó, o ò lè mọ̀yàn táyìndé. Ẹni tó ti lè mọ̀, tó jẹ́ pé òun àti bàbá, ẹni tó wà lókè tó jẹ́ bá president, tó jẹ́ pé wọ́n máa ń sọ, máa ń gbé ẹnu síra wọn létí nìkan tó sọ̀rọ̀. Ìwọ wo ló wá fẹ́ gbẹnu sí president létí tó fẹ́ bá sọ̀rọ̀? Nǹkan tó bá sọ fún bàbá ni pé nǹkan báyìí lòun fẹ́, bàbá máa ṣe fún náà. Bàbá náà ti gbà ní. Ṣé a fẹ́ sọ nígbà ayé governor ni tó ti jọ ń tì bọ̀ kó tó di president? Àbá, ẹ̀yin ọmọ Ìjẹ̀bú Òde, ẹ jára yín.
Ẹ̀yin ọmọ Ìjẹ̀bú Òde, wọn ní kẹ́ jára yín. Àǹtí Bísí ti sá lọ. Ọmọ Ìjẹ̀bú Òde, ẹ jára yín àti wáìkò.
Ẹ jára yín.
Yóò dá wọn lóhùn.
Ẹ má sùn, ẹ gbé trend yẹn gbé sẹ́gbẹ̀ẹ́ kan.
Ṣá lè sọ̀rọ̀ sí ṣá.
Ẹ tó bá ti sọ̀rọ̀ tán, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ó yá, all right. Ẹ ṣé sà, ẹ ṣé.
Sister, ẹ̀ka lẹ́.
Ẹ káalẹ́, Mr. Michael Cole. Ẹ jọ̀ọ́, ẹ bá mi make this is not, it's just dull. You are not doing anything on this platform. Please, can you power tap even if you don't give gifts? Power tap, please.
Ramon, come here, come and do this.